I want to use this. Somebody said, "Is this aṣọ òkè not too much?" The makeup is not nice. Thank you. I've told you that I don't like makeup, so ẹ ṣé. Yeah. Anybody that knows me on social media, this is the way I dress on my first appearance on social media. I like looking nice. You love my face without any makeup, honestly, but it's because of the gele, so please bear with me. Even me, I don't really like the makeup, honestly. Come off did that me, I only make makeup on it more, you know. That was no, the makeup is free. Oh. I didn't pay for the makeup. I didn't pay for the makeup, so don't worry. Ẹ má worry, forget about the makeup, okay? Listen to me. I'm not here to talk about the makeup. Yeah. The one I do myself. And you know what? That is why I add my brow and my eyelashes. Makeup, I'm not a fan of makeup anymore. Tẹ́ bá mọ̀, every makeup you see on me, I èmi ni máa ń ṣe fúnra mi. Yeah. But because I want to put the gele, so that's it. And apart from that, yeah. Oh, you love the aṣọ òkè. Thank you. Let me show it to you. The top is different from, you will see the picture when I put it out. I think they call it Kente Aṣọ Òkè. I'm not sure. So this is the, I'm too slim now, bear with me. So this is the ìró, and that's the gele, and this is the top. Yeah. So don't mind this gele. Ẹ ṣáà máa wò ó tí gèlè ọdún ni. So please bear with me. I'm just here to wish every one of us a new year, happy new year. And anybody that knows me, somebody said what I'm putting on is too much for the show I've come to make. But unfortunately, anybody that tells me that what I'm putting on is too much, maybe you don't know me. If you know me very, very well, this is my way of dressing. Ó ti lọlẹ̀ lára mi ni. I like to look good because I don't go to parties anymore. For a few years now, I've not been going to parties. And so whatever I make, I wear to have a show, to have my show. So, and I've had this, you know, I've had this aṣọ òkè for since last year before I started having my Mounjaro. And I just thought, okay, why can't I put it on? Since today is my first outing. But if you ask anybody that knows me very well, they will tell you this is the way I dress. I always look my best because there's an adage that says, dress the way you want to be addressed. I don't have to go to party to look beautiful. I can look beautiful for myself. And today being my first appearance on social media, I just thought, okay, I have this aṣọ òkè at home. Let me just put it on. At least many of you will be dressing up to go to church tomorrow. You know, I'm dressing up to look good for myself and to use it to say thank you to God Almighty. So thank you very much. Some people are asking for the aṣọ òkè contact. If you want the aṣọ òkè contact, contact me. Send me an inbox and I will give you the aṣọ òkè contact. Yeah, without much ado, without wasting your time, I'm just here to appreciate you all and to wish you all a very lovely, wonderful Christmas. Just to thank God on behalf of everyone, though I've been thanking God since before the end of 2025 and from the beginning of 2026, you know, just to thank God, just to appreciate God, and just to thank every one of you, you know, for your support last year. And we continue this year. You know, I don't even know what to say. This is just an appreciative video and to pray to God to give us the best, you know. We are not going to have a better last year in the mighty name of Jesus.
This is not going to be our last on this earth. Yeah? Wàhálà tó ń lọ lọ́tún tó ń lọ lósì kò ní jẹ́ tiwa lórúkọ Jésù. Ìdùnnú àtayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí náà la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. So my coming out today is just to, you know, my coming out today is just to appreciate you all and to thank God for showing us mercy. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Thank you so much. Somebody said, "Oh my God, you look so gorgeous." Thank you so much. And just to give you a little advice, regarding, you need to wear this outfit to the palace. The one I'm gonna wear to the palace. Oh, Tida, don't worry. When I'm ready to go to the palace, you're gonna see me dressed elegantly. Yeah, is the ẹ má bínú, is the washing machine. Aṣọ ń fọ̀ lọ́wọ́ ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Let me see if I can switch it off. Yeah, mo bọ̀. Ẹ ṣáà má bínú. Yeah, mo ti pa, mo ti pa. I will start it again when I finish my chat because ó dàbí mo rí pé ariwo yẹn pọ̀. Ẹ má bínú. Ẹ má bínú. And thank you for reminding me. Yeah. So my chat today is just to appreciate God and ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Then, just to advise ourselves and to ká mọ bí 2026 ṣe máa rí, bó tẹ̀ jẹ́ pé a kì í ṣọlọ́run. But the most important thing tí mo ṣe wá láàárọ̀ yìí ni pé, ní ọ̀sán yìí ni pé, I'm not going to take much of your time, as I've said, because I have a lot to do. But having said that, without much ado, my coming out today is just to gbogbo yín kàn pè mí ní Ìyálóde of Ìkàtẹ́. Ṣé pé bí Saturday ṣe máa rí Sunday, bí Sunday ṣe máa rí Saturday láti máa mọ̀. Am I not worthy to be Ìyálóde of Ikate land? Eh? I asked my sister this afternoon, mo ní, do I use my gold, my gold jewelry with the aṣọ òkè? And she said no, that I should use my bead. This is Coral bead. This is coral beads, yeah, in another color. So if you want this as well, you can get in touch and send me a DM. Not on my TikTok, not on my Facebook, on my Instagram. Yeah. So as I was saying, I just want to say thank you to all of you for your support, for your love, for everything. The fact that I don't feed any one of you, I don't give you anything. Mo ní nǹkan kan tí mò ń fún yín, but just genuinely, you just want to support my craft, my everything about me. You just genuinely have this soft spot for me. Lágbára Ọlọ́run ò ní jọra mi lójú o. Ìdùnnú àtayọ̀ tá a dẹ̀ fi bẹ̀rẹ̀ ọdún yìí, ìdùnnú àtayọ̀ náà la máa fi parí ẹ̀ lórúkọ Jésù. Wọn ò ní fi wá ṣàwátì. I am this today is not my birthday. Happy birthday, Kay. It's not my birthday. Ṣé ẹ kàn kí n múra kẹ́ máa dúnra yín nú ni? Today is not my birthday. I'm not a January baby o. I'm June 14th. Myself and Trump, we are the same birthday mates. Yeah? So today is not my birthday. It's just to appreciate God. And as I have said, anybody that knows me on social media from 2008, since I've joined social media, you should know by now that every first, even apart from first, I dress. I like looking good because there's an adage that says dress the way you want to be addressed. So that is it. So thank you so much. God bless you. Yeah. Without much ado, as I have said, I'm just out this afternoon. I never wanted to come out, but why I had to come out this afternoon is that because number one, I want to, by next week Monday, we are going to be starting our fasting. Yeah. So I'm not going to be coming out for 3 weeks. So ní rí mi, kò ń ṣe tikú, kò ń ṣe tàrùn. After today, probably I might come out tomorrow, I'm not sure. But After this weekend, I'm not going to come out again until 3 weeks' time, until after 3 weeks. So that was why I thought, oh, let me come out today. Mi bá má jáde lénìí, ṣó ti yé yín? So that is number one. Number two, a lot of things had happened on the internet. Yeah. My number one reason for coming out again this afternoon is to talk about all what has been going on on social media. I'm not going to be talking about some of the things. Yeah, fasting. Yeah, we are going to start our fasting. Ṣé nǹkan tí mo sọ yìí, we are going to start our fasting on Monday for 3 weeks. So you won't see me for 3 weeks, but I'll be posting, I'll be doing things, anything that I think you need to know about, I'll be putting it online. Am I communicating? Yeah. As many of you can see, many things had gone, many things had happened on social media, which I am going to be talking about one or two of it this afternoon. The first one is about Harrison. Gbogbo wa la ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nípa Harrison. Ah, many of us have heard about what happened about Harrison. You see, in this 2025, I want to advise many of you that are watching me today. Yeah? Please, for God's sake, forget about the hatred you've got for that person. Forget about, I don't like seeing this lady's face or this guy's face. Follow anybody that knows good. Follow somebody that you think pé tí n bá gbọ́rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ máa ń ṣe mí láǹfààní. Tí n bá gbọ́rọ̀ ẹ̀, mo máa ń rí one or two things mú jáde nínú ọ̀rọ̀ ẹ̀. Am I communicating? I am going to be talking about Harrison this afternoon. Many people that knows Harrison, Harrison started from Facebook. It's just unfortunate that many people are just knowing Harrison Gwamnishu, Harrison the kidnapper, Harrison the bandits. Am I communicating? Go and check Harrison antecedents from Facebook. Harrison had been duping people from Facebook. Oh, sorry, 2026. I am very sorry. I am very sorry. Harrison had been duping people since on Facebook days. It's just unfortunate that you don't know Harrison. That is not the bone of contention. My coming out this afternoon is just to advise many of you, please. You don't have to love VDM. You don't have to like VDM. But as it is now, if you want a working Nigeria, please, I will implore you to support Very Dark Man. If you want a good Nigeria, if you want a beautiful Nigeria, forget that Very Dark Man is exposing your favorites. If you are saying Tinubu and his government, they are very bad, and you are supporting Harrison Gwamnishu, you need to be castrated. Abeg gbọ́ mi. Anything VDM represents on this social media, forget it. Kò sí bá ṣe lè rìn tó láyé yìí kó rí má mì. VDM has his own shortcomings. That is why we are human. Am I communicating? That is why we are human. Please, for God's sake, I will advise you this afternoon that anybody that comes on social media to tell you that àwọn ṣe charity, àwọn bá èèyàn kan gba owó, please be careful. Many of us don't have that money. But because Nigerians, we are givers, even if we don't have anything, even tá a bá ní nǹkan kan, even kébi máa pa wá, we are givers. That is why they took advantage of us during Mohbad's case. Mohbad's family knew all that happened to Mohbad. They knew all the money we are contributing. Wọ́n ti mọ nǹkan táwọn máa fi ṣe. Just because they know we Nigerians, we are givers. No matter how hungry we go, we will give.
That is why you see many of these people on Instagram now. They go on the road to set camera, trying to give people money because wọ́n mọ̀ pé Nigerians máa contribute. Am I communicating? Ìgbà tí Jẹ́nẹ́ Jápátá tó fẹ́ rip gbogbo public off, á ní kó wá dáwó níwájú pẹpẹ, á pèèyàn kan kó máa gbé owó yẹn lọ. Meanwhile, ó ń padà lọ lẹ́yìn lọ bá wọn pín owó yẹn ni. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. They are milking from our generosity. They are milking from our good heart. They are milking from our kindness. Ẹ wo lady tó ń pè ní, lady tí máa ń pè ní Abuki Ọ̀sìn, aṣẹ́wó tó re Turkey yẹn náà. Ìgbà tí Fọlá àti Lizzy tó ní misunderstanding, èṣù owó bàtà Abuki Ọ̀sìn ó sáré jáde, ó lóun ń gbèjà Fọlá, ó ní kán máa dáwó fún Fọlá. Orí social media yìí, wọ́n dá owó ilé fún Fọlá, wọ́n kọ́lé, wọ́n náà fẹ́ kọ́lé fún Fọlá. Ilé dè ní àrílé Fọlá. Aṣẹ́wó tó re Turkey of Woolish, èṣù of Woolish, kò sílé. Wọ́n odidi owó lọ́dá fún Fọlá kó fi kọ́lé fún Fọlá. Wọn ò rí owó, wọn ò kọ́lé. Ó tún yá, ó sọ pé wọ́n fẹ́ ra mọ́tò fún Fọlá. Tẹ́ ẹ̀ bá mọ Fọlá, Fọlá ni ex tí ọkọ Lizzy fẹ́, ex ọkọ Lizzy, ex Fọlá ni ọkọ Lizzy. Ṣó ti yé yín? Nǹkan kò ṣe Fọlá. Orí íńtánẹ́ẹ̀tì wọ́n wá dáwó fún Fọlá. Fọlá lápá, ó ní ọwọ́, but just because wọ́n fẹ́ fi Fọlá bá Lizzy jà, wọ́n ní kó kọ́lé fún Fọlá, wọ́n dá owó ilé fún Fọlá. Dèní yẹn bá mi pe Dorcas, ẹni kó mú ìwé ilé Fọlá síta, àárí ìwé ilé Fọlá. Ó tún yá, ó sọ pé wọ́n fẹ́ ra mọ́tò fún Fọlá. Ṣé ń gbọ́ mi? Wọ́n dá owó fún Fọlá. Ṣé ń gbọ́ mi? Wọ́n dá owó mọ́tò fún Fọlá. Dèní yìí, gbogbo owó tó yẹ kó ná fún Fọlá, àlè ẹ̀ tó ń dó ní Nàìjíríà ló ná lọ́wọ́ fún. Ṣé ń gbọ́ mi? Mo máa bẹ̀ gbogbo yín ní ọ̀sán ìtẹ́ ń wò mí. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Don't let, you know, this is 2026, if I'm not mistaken. Don't let all these people that are pretending they are doing charity for people. Abẹ́ ẹ̀ gbọ́ mi? Pretending pé àwọn ń ṣe má sọ kankan. Ẹni tó bá sọ pé òun fẹ́ ṣe charity àbó òun fẹ́ ṣe activist, ẹ jẹ́ kó kọ́kọ́ lọ owó tiẹ̀ náà. Anybody tó bá bọ́ síta tó lóun fẹ́ ṣe charity àbó òun fẹ́ ṣe activist tí ò ná owó tiẹ̀, ó fẹ́ kówó yìí jẹ ni. Kò sẹ́ni tó bẹ́ anybody tó ṣe charity, kò sẹ́ni tó bẹ́ anybody tó ná platform ẹ̀. Àbí kò yẹn? Ó wá di pé ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́rọ̀ Harrison yìí, ó ti rí wa bẹ́ẹ̀ ni, ó ti rí wa bẹ́ẹ̀ ni. Nàìjíríà máa ń ṣàánú. Èmi tẹ́ ń wò yìí, for example, máa fi rá mi máa ṣe scenario lọ́sàn-án. Èèlò gan lowó tí mò ń gbà lówó iṣẹ́? Mo ò níyàá, mo ò ní bàbá, mo ò ní ẹbí tó ń dà mí láàmú ipe fún wa lélẹ̀, fún wa lélẹ̀. Ṣùgbọ́n 80% of owó iṣẹ́ mi, ìtọrẹ àánú ló ń bá lọ. Kí má ì tí ì gbọ́ sétí ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, many of àwọn tá a dẹ̀ help yìí, let me shock you this afternoon, àwọn gan rí ṣe jù wá lọ. Abẹ́ ẹ̀gbọ́n mi. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. VDM came out. VDM ò tí ì bọ́ta. Ṣe rí Harrison, ìgbà tẹ́mi ti mọ Harrison ní orí Facebook. Please, many of you watching me this afternoon, in all what you do in your life in this 2026, I pray to you, pray for spirit of discernment. Spirit of discernment ó ṣe kókó gan. Tó bá ń wo èèyàn lórí social media àbẹ́ anywhere tó bá báyọ̀ deal, máa béèrè fún kọ́nà máa fún ẹ ní spirit of discernment. The first time I came across Harrison video on social media, níwájú Ọlọ́run àti ènìyàn, my instinct told me immediately that this guy is fake. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ má gbàgbé pé Harrison and VDM, when you are there to compare them, you are, ó dàbí kẹ́ máa compare òkú pẹ̀lú ohun. Abẹ́ ẹ̀gbọ́n mi, Harrison dẹ̀ take vulnerability àwọn èèyàn, ó fi gba owó lóríṣiríṣi.
Àṣé VDM tí ó ti ń bò tipẹ́tipẹ́, VDM ti ń bo àṣírí ẹ̀ tipẹ́tipẹ́, VDM ti ń bo àṣírí bọ̀bọ́ ẹ̀ tipẹ́tipẹ́. Tí VDM bá ti sọ̀rọ̀, wọ́n sọ pé ó ń jealous Harrison ni. What is in Harrison that VDM want to be jealous about? In all ramification, Harrison cannot stand VDM. Ẹ gbàgbé ẹ̀. Even táṣírí Harrison ò bá tú, you can never compare VDM with Harrison. It's an insult on VDM's personality. Abẹ́ ẹ̀gbọ́n mi, Harrison will come out. Ibi tó ti jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ogun. Báwo ni Harrison ṣe jẹ́ intermediary between kidnappers and the families of the kidnappers? Àwọn Naija, a máa ń jẹ́ kí emotions kó take the better part of us. When we are into emotions, we don't think deep. Harrison will organize kidnappers. Harrison ló tún máa ṣe intermediary between the kidnappers and the families. Make it make sense. Ṣẹ́rí, mo máa ń sọ kinní kan, and you all know me. I will not come online to lie to you. I will, as I'm always telling you people, nobody will tell you my stories. Nobody will tell you my past. Bí past mi ṣe rí, màá sọ fún yín. VDM had come out several times to tell us about his past. Yeah? Ó lóun òun ti ṣe oríṣiríṣi nǹkan rí. Àbí kò yé yín? Now, Harrison, just because Harrison mọ̀ pé Nigerians, immediately he comes online to fake kidnapping, to fake everything, people will fall for it and start donating. Please, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án yìí, even if you don't have what to do with your money, eh? Ẹ máa dá sínú kóló, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ challenge. Owó tẹ̀ ń dá fún wọn lójoojúmọ́ yẹn, ẹ máa fi sí kóló, kẹ́ wo nǹkan tó máa dì fún yín at the end of the year. Many people don't have this money. I can tell you authoritatively. Many people don't have this money. Abẹ́ gbọ́ mi. But just because Nigeria ní àánú, olójú àánú ni wá lágbárí. Quickly they will all come out. Lágbájá need help, ó need help. Tàmẹ̀dú need help. Ẹ wo nǹkan tí Harrison ṣe. Ó tún wá dé láti police station. Harrison refused to come and explain to the public. If not, tí pé VDM tú àṣírí bọ̀bọ̀ yìí, many people are still saying they stand with Harrison. Mo wá ń béèrè lọ́wọ́ yín ni, gbogbo ẹ̀yin tẹ́ dúró ti Harrison, ṣẹ́sẹ̀ tí ń ro yín ni? Ṣé arthritis ti mú yín lẹ́sẹ̀ ni? Ẹ máa dúró ti Harrison mọ́. Kí ló dé ta ṣe burú báyìí? Ẹ wá sọ pé ẹ fẹ́ better Nigeria. And VDM is calling this guy out. Ẹ sọ pé ó ń jealous. If not for VDM on this social media, ẹ mọ nǹkan tí gbogbo àwọn yẹ̀yẹ́ Britain yìí máa ti fojú yín rí. Àwọn influencers yín, wọ́n á gbowó, wọn ò ní báyọ̀ ṣe advert, wọ́n á lu jìbìtì fún yàn, wọ́n á ta ọjà òkùnkùn fún yín. May God bless the womb that birthed VDM. May God bless VDM wherever he is. VDM is an asset, is a good global asset that Nigeria should be praying for. If not for VDM, people like Harrison will milk, will steal, will be. Ẹ wò gbà tó ti mú Harrison. Ẹ wò gbà tó ti mú Harrison. Napping gan, ajínigbé ó dínkù. Ajínigbé dínkù nílẹ̀ East. VDM has changed a lot in Nigeria system. You will not see most of these influencers coming out to steal, to scam people online again. If not for VDM, VDM ló jẹ́ ká rí pé if anybody come online to tell you things, ask for evidence. Gone are those days when they will tell us Naira Marley ló pa Mohbad, tá à ní béèrè evidence, tá a máa sọ pé cancel Naira Marley, cancel Naira Marley.
I am begging you, even before you do that charity, ẹ wo obìnrin tó fún Harrison ní £600, sorry, ₦600,000. Ó ní wọ́n jí èèyàn gbé, wọ́n dẹ̀ fún ẹ lówó kó lọ fi gba ọmọ yẹn sílẹ̀. Ó dẹ̀ dá sí rough, ó block woman yẹn. Who does that? VDM now call this guy secretly. Ó ní go and pay that money. We don't even know that VDM has been protecting this guy so that he will not be exposed. And that is just a piece of the iceberg. Evidence choke. Tẹ́ bá rí a lot of reports tó wà lórí Harrison, ó ti ń lu jìbìtì yẹn tipẹ́ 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 tipẹ́. Òun ló máa pé olè kó wá jà, òun ló máa pé olóko kó wá mú. And just because some people just, they don't like how VDM is exposing their favorite, they just detest that guy for nothing. Let me tell you, ikú ò ní pa VDM, àrùn ò ní pa. God forbid, if anything should happen to VDM today, Nigeria, you are finished. Nigerians, you are finished. God forbid, if anything should happen to VDM, Nigerians, Nigerians, you are finished. Wọ́n á fìyà jẹ yín. Wọ́n á fìyà jẹ yín. Wọ́n á máa fìyà jẹ yín o. Because all these your celebrities you worship, you celebrate, you see as gods, and these your politicians. Listen, they don't have your love at heart. They are just doing it because they want to milk from the government. They are just doing it because they want to be popular. They are just doing it because they want to advertise themselves. They are not doing it because they have your love at heart. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ wo, ẹ wo, ẹ wo. And he's now even coming out to make a damage control. And I see people telling him to come out and apologize. Even if he apologizes, this is not the first time of Harrison. Harrison can never change. Harrison is an unrepentant napas, unrepentant ajínigbé, unrepentant scammer. Harrison can never change because I can see people telling him to come out and apologize. Even if he come out and apologize, his integrity is down the drain. Integrity ẹ ti bàjẹ́. So even if Harrison come and apologize, ẹ̀yin kọ́ yìí máa dáwó fún. Ah ah, kò possible now. Kò possible now. Nínú kòsíkòsí. I don't want to talk about people in diaspora now. Some people in Nigeria, they contribute as little as 1,000 naira. Not because they have. I'm always telling you, anybody that gives, if you see a giver, it's not because they have, oh, they are just genuinely givers. Ni. That is why you will see some rich people, they don't even give because they are not givers. Even if you see a giver, giver tí ò ní gbọ́, nínú kòsíkòsí ayọ̀ á fún yín. This Harrison, mo sọ pé mi fẹ́ ṣépè lọ́dún yìí, èpè burúkú burúkú tí n bá gbé fún Harrison. Abẹ́ ẹ̀ gbọ́ mi. If not for VDM, this Harrison, some people contribute as little as 500 naira. Harrison dẹ̀ gbé gbogbo owó yẹn, ó dẹ̀ ń ná. Ṣé ọmọ kan tí Don Jazzy fún ní 20 million kó fi lọ gbálẹ̀? Fake lọmọ yẹn náà. Fake ni. Harrison á lọ pè wọ́n wá lọ act. Honestly, if it was in a sane country, I'm telling you today, Harrison will be locked up. Harrison will be locked up because o ò lè sọ pé òun ṣe charity nílùú yìí àbí òun ṣe activist kó wá kówó àwọn èèyàn jẹ. But look at Harrison. Even when he came out, he was posting picture. And let me tell you, format ni o. Harrison ti ń ṣe kínní tipẹ́, mo sọ fún yín lórí Facebook ń gbà yẹn. Ó mọ̀ pé tẹ bá sọ̀rọ̀, tó bá yẹ ẹ máa dákẹ́, á tún wá gbé nǹkan míì síta, tẹ tún máa fi máa praise ẹ̀. That is how he operates on Facebook then. Ṣé ní gbogbo ìgbà tó ignore yẹn, tí ò bá ṣe pé VDM ti ń bọ́ta ni, he will not talk. After some time, he will now come out to start showing you people that he can be trustworthy again. Please, I'm begging you for the sake of God. This is 2026. Even if you don't have anything to do with your money, put it in kolo. Support VDM's craft. Even if you want to support, if you want to donate to anybody on social media that come out, especially lórí Instagram yẹn. Abẹ́ gbọ́ mi. Anybody you want to support, ẹ make sure pé wọ́n ti ṣẹ́gun owó. Ẹ make sure pé wọn ò fowó ṣe ìgbẹ́kẹ̀lé wọn. Àbí kò yé yín? You can still support people, but support people with integrity. Support people that have accountability. Tá bá sọ pé kárísì account ẹ̀ síta sí kò lè balance. Ẹ wá lọ wo o, mo máa ń sọ fún yín tipẹ́tipẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi. Ẹ wo Harrison. Since Harrison has been milking the public with fake ajínigbé, with scamming the public, Harrison ò bẹ́gbẹ́ dọ́gba. Harrison is still living from hand to mouth. Òun lè fi máa mọ̀ ẹ́ pé ṣe láwọn nǹkan kan wà. Oh, you cannot eat your cake and have it. Ẹ wo bá Harrison bó ṣe ti ń lu jìbìtì tó láti ọdún yìí. Abẹ́ ẹ̀gbọ́n mi, Harrison ò tẹ́gbẹ́. Ó yìí ń bẹ̀bẹ̀ jẹun ni. Ẹ wo inú ilé tó ń gbé. Kò rí àkójọ yẹn, kò lè lákòjọ because ìlágùn àwọn tí ò ní, ìlágùn àwọn tí ò ní nínú ẹkún. Ẹlòmíì kò rówó ilé san. Àwọn Nàìjíríà mò ń sọ sí yìí o. Even níbí báyìí gan, ẹlòmíì ò rówó ilé san, ẹlòmíì ò tí ì san bill ẹ̀. Á ní à ẹ jẹ́ kí n lọ dáwọ́ yìí. Harrison, ó ti jẹ ègún mọ́yán, kò ń ṣe pé Harrison ò tẹ́gbẹ́. Ẹ lọ wọlé tó ń gbé, kò lè ní. Ẹ wo VDM, within one week VDM was gifted $200,000. No be cho cho cho, no be cho cho cho. Burna Boy gave him $150,000. Integrity choke. Even if you want to donate to people, please make sure you donate to people that has integrity, people that has transparency, accountability. It has never happened in the history of Nigeria. Ipa àwọn tó ń ṣe charity, àwọn tó ń ṣe activist tẹ̀ ń dáwó fún, wọ́n fi account wọn sílẹ̀, kẹ́ máa wò ó, kẹ́ máa check ẹ̀ lójoojúmọ́. It has never happened. Owó yín ló máa fi gbalé, owó yín ló máa fi gba restaurant, owó yín ló máa fi ralẹ̀. Ah, Harrison, Harrison, you are evil. You are evil personified, Harrison. Go and pay all those you have duped. Go and pay all those you have scammed. Harrison, Harrison, or else. Look at me, read my lips. Harrison, 2026, ó máa gbóná mọ́ ẹ lára. Harrison, á gbóná mọ́ ẹ lára, kò ń ṣèpè. Harrison, how heartless can you be? People don't have anything. Nigeria, sorry, the world generally is not easy. People are managing. We are not politicians. We are working to make ends meet, and people are contributing just to support genuinely. And some wicked people are somewhere milking from the public. Olórí burúkú, àwa ṣe mú imú ẹ bí mú ẹ ṣe tẹ̀ ní bí yàyà ẹ fi òbò ó fi pamọ́ ẹ̀pọ̀ gbà tán bí ni. Very evil guy. Mi lè stand there. Ẹ rí mú ẹ ní imú ẹ bó ṣe imú ẹ ṣe rí mú ẹ méjèèjì báyìí bó ṣe lẹ̀ ní. Ẹ lọ́wọ́ mú ẹ bí mú ẹ ṣe rí ni. Àbí ẹ̀gbọ́n ni, I am doing kidnapping job. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Someone said, "BJ, your fans has reduced. What is going on?" I don't, because I don't need crowd. I need me ìfẹ́ èrò àwọn èèyàn ni mo fẹ́. Anybody that knows me will tell you I'm not about the crowd. Even if it is one person that is watching me, yeah?
So far they see something to take back home. I don't need the crowd. Èèyàn la fẹ́ ní 2026. Mi ìfẹ́ rò, mi ìfẹ́ àwọn tó wà senseless, mi ìfẹ́ àwọn tó yẹ pé they cannot think with their brain. I don't need crowd. This is 2026. I don't need crowd at all. What is your crowd giving me? I'm not paid on social media. Your crowd is not adding to my account balance. So what do I need the crowd for? I don't need the crowd. I need genuine, organic people, people that are sensible. I don't need crowd, please. I don't. Ṣé crowd ló fi ń ṣe ni? What is the kí láǹfààní pé èrò pọ̀ tó ń wò mí tí kò tó ń rí nǹkan kan mú lọlé? I am not in competition, please. You know, crowd, you don't see crowd on TikTok. Bari crowd náà. Ṣé mi jẹ́ pẹ́lá ten gift ni? Àkúrí crowd náà. Àrí nǹkan kan. So kí láǹfààní crowd yín? Ẹ jọ ẹyí wọ́n yín sẹ́gbẹ̀ẹ́. 2026 la wà. Mi ìfọ́sì ẹni bá rí mi ni mo rí. I don't need crowd. Ẹ jẹ́ a máa sọ̀rọ̀ lọ. Now, kí ni mo fẹ́ máa sọ lọ jàre? Kí là ń sọ lọ? Ah, VDM wá bọ́ta, àwọn kan wá ní, "Harrison, you need to come out and apologize." What has his apology got to do with us? This is not his first time. This is not his first time, and he will not stop. It's in his blood. It is in his blood. It is in his blood. So please, I'm out this afternoon. Support VDM's craft. Support VDM. Don't look at VDM. Look at what it is delivering. Ẹ wo nǹkan tí VDM ń deliver sí society. I don't need VDM in any way because nobody can scam me. Tí n bá need anything ní Nàìjíríà, mo mọ ibi tí ẹ máa get ẹ̀. Àbí nǹkan tí mo sọ yé yín? I live in the UK. Nobody can scam me. We have laws here. All this ariwo tá à ń pa fún àǹfààní ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà ni. Ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà yìí jù dẹ̀ ní. Ẹ̀yin lẹ́ ń gbé VDM ṣépè lójoojúmọ́. Wọ́n ti torí yín gbàwẹ̀, ẹ̀ ń jẹ ọ̀sán. Àbí nǹkan tí mo sọ yé yín? This is 2026. Èèyàn tó ń follow torí pé kò ṣàǹfààní fún ẹ, torí pé kò ṣe kò add to your value, torí pé kò add mọ́ ẹ, kàkà bẹ́ẹ̀ ó depreciate ẹni, unfollow the person. Ẹ fẹ́ mọ iye èèyàn tí mo ti block nínú ọdún yìí, èèyàn tí mo ti delete lórí WhatsApp mi. Abẹ́ ẹ̀gbọ́n ṣá, please, 2026, protect your mental health. Filter what you are going to listen to. Filter who you are going to follow. Abẹ́ ẹ̀gbọ́n mi. Abẹ́ ẹ̀gbọ́n mi. Because many of these people, they are deceivers. They will come online and deceive you, but they are doing something behind. Harrison, Harrison, ah, even if the world forgive you, let me give you an example. Harrison, even tí gbogbo ayé bá forgive Harrison, ẹ jẹ́ shock yín lọ́sàn-án yìí. Evil men do, we always go after them. Forget it. And a good example is this Pastor Prick Okafor. Pastor Prick Okafor. Look at that one too. Ẹ wo pastor yẹn náà. Ẹ wo pastor yẹn náà. When that Sandra came out to expose the pastor, ṣé ń gbọ́ mi? Many people don't want to listen to her because she's an accomplice as well. Abẹ́ gbọ́ mi? But immediately, immediately VDM stepped in. The pastor came out to apologize. The pastor released that Susan. Abi Sandra. Abẹ́ gbọ́ mi? Look at that pastor as well. He came out to apologize, that pastor. He knelt down. Doris, thank you, Doris. The pastor knelt down to apologize to the public. That is the power of VDM. Forget it. It is not about Doris. VDM has a lot. You seeing him coming to kneel down, coming to say he's stepping down, it's not because of anything, no. Did you hear what they said he did? Go and watch Auntie Aduni, Auntie Aduni's page. Auntie Aduni interviewed. Ó sọ pé ọmọ ìyá mẹ́ta ó dẹ̀ bá wọn sùn, forceful entry, àwọn mẹ́tẹ̀ẹ̀ta bímọ fún.
Èmi ti sọ́nà. Ṣe rí Pastor Prick Okafor, ó ń fi wọ́n ṣe nǹkan ni. Mo lè fàyè mi bet, kò ń ṣe lásán. Ó ń fi wọ́n ṣe nǹkan ni. Ó ń fi wọ́n ṣe nǹkan ni. Go and check Aunty Adunni's page. Yes, ọmọ ìyá mẹ́ta tún ti jáde. Wọ́n ti gbójú àwọn ọmọ ẹ̀ sílẹ̀. Wọ́n gbójú àwọn girls ẹ̀ sílẹ̀. Àwọn ọmọ ìyá mẹ́tẹ̀ẹ̀ta ló bá sùn. Ó fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta lóyún. Yes, go and check Aunty Adunni's page. Look at that. And that one will climb the altar on Sunday to preach. And the apology is not even an apology. Let me tell you why he apologized. Because he doesn't want to, I don't even know how to say it. Yes, ọmọ ìyá mẹ́ta is on Aunty Adunni's page. Àwọn yẹn ṣẹ̀ṣẹ̀ jáde ni. Àbí kan tí mo sọ yẹn is on Aunty Adunni's page. Ọmọ ìyá mẹ́ta ló bá sùn tó bímọ. Gbogbo wọn bímọ. If not for VDM, because Doris yẹn náà, antecedent tí ò dá, she's an accomplice. Wọ́n jọ ń pààyàn, wọ́n jọ ń ṣèkà ni. Ìgbà tó wá fẹ́ tó break promise ẹ̀ lòun náà bọ́ta sọ̀rọ̀. Yes, go and check Aunty Adunni's page. Ọmọ ìyá mẹ́ta ló fún lóyún, ló bímọ fún. If not for VDM, a lot had happened in that Nigeria. If not for VDM. And I'm always saying something. Ṣé rí o, Pastor Prick Okafor, ó sọ pé òun bọ́ta, òun wá bẹ̀bẹ̀. Ṣé ń gbọ́ mi? Mo sọ kíní kan fábúrò mi. Mo ní ó ṣeé ṣe kó ti change. But do you know why this is haunting him? Nǹkan tó ti ṣe ló ń haunt ẹ̀. Ó possible kó ti change lóòótọ́. Are you gonna agree with me? Are you all going to agree with me? Because he said something. Ó nígbà tóun ti ní àwọn spiritual father, ó lóun ti change. Is somebody going to agree with me? He might have changed. But let me tell you, evil men do which always live after them. That is what I'm telling you now. Even if the world forgive Harrison, all his atrocities, all his evil ways, is still gonna haunt him in future. Ẹ wo Pastor Prick Okafor sìn. Ó ṣe jẹ́ pé gbà tó fẹ́ settle down ní evil tó ti ṣe sẹ́yìn ló wá haunt ẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lénìí, ẹ jẹ́ ká ṣe rere. Ẹ jẹ́ ká ṣe rere. Ẹ rẹ́ni tó ń dùn fún sìn, ẹ máa celebrate ẹ̀. Ah, Ọlọ́run gbà fún ó ń ṣe dáadáa láyé. Tí nǹkan tó ń ṣe lẹ́yìn tó bá bẹ̀rẹ̀ sí ní haunt ẹ̀, tí nǹkan tó ń ṣe lẹ́yìn bá bẹ̀rẹ̀ sí ní haunt ẹ̀, ẹ bá káàánú. Ẹ kọ date èní sílẹ̀. Ẹ kọ date èní sílẹ̀. Somebody said it has not changed. I am not here to judge. We just have to talk about it. Yeah? I am not here to judge. Àbí kò yé yín? I am just here to tell you that he might have changed, but his past will definitely haunt him. And it is not about him alone. All of us, pata pata, our past will definitely haunt us, either we like it or not. So either Harrison comes out to apologize or he doesn't come out, his past will haunt him. Forget it. His past will haunt him. Ó máa jí ìyá Harrison gbé, ó máa jí gbogbo ẹbí ẹ̀ gbé tí ò ní rẹ́ni gbálẹ̀. Abẹ́gbọ́, àwọn bandits máa pàyà ẹ̀, wọ́n máa pa gbogbo ẹbí ẹ̀. Because I'm telling you, tó bá investigate Harrison dada, and if the police are refusing to do something about Harrison, I'm going to tell you this afternoon, the police, they are accomplice with Harrison. Harrison ní báwọn ọlọ́pàá ìlú ẹ̀yẹn wọ́n jọ ń ṣiṣẹ́ ni. They are working together. I will tell you that for free. If Harrison has been doing this for years and nobody is talking, the policemen in that state, they are an accomplice. They are working with Harrison. They are working with Harrison. And this 2026, let me just tell you now, anything you are doing secretly that you think nobody is seeing you, anything you are doing secretly, stop it this 2026. Ṣé 2026 tàwa yìí, ọdún ẹ̀san ni. Ọdún káṣírí máa tú ni. Wo ìgbà tó bá fi fúnyàn lọ́ máa fi san fún ẹ lọ́dún yìí. Kò ń ṣèpè. I am telling you for free. Anything tó ń ṣe tó fi pa ayé ń yẹ, ayé ń gbé ẹga, Ayé ń celebrate ẹ. Tó o bá dáwọ́ nínú ẹ̀kún bàjẹ́, àbẹ́ẹ̀gbọ́, ìwọ tó fi tọ́ dúdú sínú, tó tún funfun ta, tó ń jẹ́ kọ́ rí ẹ pé, ah, ẹni ló dáa jù, ẹni ló nice jù, ẹni better jù ẹni lọ. Let me tell you, Nigerians and emotion, they are like this. They are like this. You see many of them that are coming out that you are thinking they are the best. Let me talk you, they are the worst. But this 2026, write this down. Èmi ò ṣe àwọn wòlíì, àwọn bàbá jí oyin tó ń parọ́ tọ́lá wọn ń ríran òfò 2026 tí ò ní come to pass yẹn o. Bó tẹ̀ jẹ́ pé ìwé yín ti kún, ẹ lọ mú diary mi fún 2026. Write what I'm saying down now. Ẹ lọ kọ sílẹ̀. 2026, àṣírí ńlá, àṣírí oríṣiríṣi máa tú. Ẹ kọ date ní sílẹ̀. Ẹ tí ì rí nǹkan kan. Àwọn best of your best, àṣírí máa tú. Mi rẹ tó lè bò wọ́n láyè yìí. Àṣírí máa tú. Ẹ tí ì rí nǹkan kan mọ́. Àwọn tó yẹ pé ibi tẹ́ fi ojú sí gan fún wọn, ẹ rí báyẹn ní what? Ṣé rí èyí tó ń ṣẹlẹ̀ tẹ́ ẹ rí nípa Harrison yẹn? Ọlọ́run fi ń ṣí wa létí, ó fi ń ṣí wa lójú ni pé ìwà àbàjẹ́ tó ń wù, lọ dẹ́kun ẹ̀ 2026, jẹ́ kó bá 2025 lọ, because a lot of exposure is still going to happen. I can, yeah, 2026 is year of many secrets. Many secrets are going to be unfolded. I can tell you that for free. I can tell you that for free. I can tell you that for free. What else? What else do I want to talk about? Kí n tún fẹ́ sọ náà? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Anthony. May Anthony's soul rest in everlasting peace. Ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí Anthony ṣẹlẹ̀ sí Anthony, many of us were putting out updates. Yeah, many of us were putting out updates that there was no ambulance on site, there was no stretcher on site. Anthony Joshua, his friends. I put an update on my page, and some people come on my page to say that pé mo ń kà sí Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ kọ kíní yẹn sábẹ́ chat mi, ẹ ní ṣe oríire. Wọ́n máa fòkú yín ránṣẹ́ sáwọn òbí yín ni. Mo ti sọ pé no, Anthony is not dead. I'm not saying Anthony is dead. Anthony's friends, yes. Anthony is alive, yeah. Anthony's friends passed, yeah. When I put that thing on my page, yeah, money. Number one, I put an update and I stated that pé tó bá jẹ́ pé ìlú òyìnbó ni, there is possibility kí wọ́n má kú. Yeah. Now, àwọn èèyàn sọ pé number one, a rí ambulance on site. Number two, a rí stretcher. Anthony ó ní accident. Ẹ wá mú Anthony bọ́ta nínú mọ́tò. Anthony wá ń fẹsẹ̀ rìn. Ó lọ wọ inú mọ́tò míì. No, please make it make sense. Anthony shock, Anthony accident. Ẹ wá mú ó bọ́lẹ̀ nínú mọ́tò kan. Ó wá fẹsẹ̀ rìn lọ́wọ́ mọ́tò míì. Naija tó sọ pé giant of Africa. Make it make sense, please. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ ní ghastly car accident. Ṣé gbogbo yín ti gbọ́? Anthony tún àwọn ọ̀rẹ́ yẹn, nǹkan tó ṣẹlẹ̀ yẹn wá ṣẹlẹ̀. Àwọn kan ò dẹ̀ mọ nǹkan tó jẹ́ kán ṣe. Wọ́n wá mú kámẹ́rà, wọ́n wá ń ya fọ́tò òkú tó wà ńlẹ̀ẹ́lẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run, Nàìjíríà. Ṣé torí content you did not cover their dignity? Ah, Nàìjíríà, Nàìjíríà, Nàìjíríà! Ẹ wá mú wọn bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, ẹ dẹ̀ ya fọ́tò wọn bí orí yẹn ṣe kúrò lára wọn, ẹ dẹ̀ ya fọ́tò yẹn, ẹ dẹ̀ gbé sórí social media. Ìwọ tó jẹ́ bí ọmọ tó dẹ̀ já bí ọmọ tó gbé fọ́tò yẹn, Tó bá yìí máa jẹ́ abiyamọ, báwo ló ṣe máa rí tó bá jẹ́ abiyamọ tó ń ríru sí nìyẹn? If such happen in this country, à ń fojú rí òkú mi. Àti ọdún tí mo ti wà nílùú yìí, mo ò fojú rí òkú rí. Mi ò rí òkú sójú nílùú yìí rí. Mi ì rí òkú sójú. Accidents happen in everywhere. I'm not gonna go against that, but do we see the victims? No, because immediately it happens, the police will be there within a twinkle of an eye. They will barricade it. They will block the road. Am I communicating now? Accident yẹn wá ṣẹlẹ̀, àwọn Naija wọ́n dẹ̀ ya fọ́tò fọ́tò. I cannot comprehend it. Ah. Wọ́n dẹ̀ ju fọ́tò yẹn, ẹ dẹ̀ ju sórí internet. Ẹni tó ju fọ́tò yẹn, mi ní ṣépè. Ah ah, ẹ má jẹ́ sọ̀rọ̀. Nigeria is finished. No matter how you want to sugarcoat it, Nigeria has no dignity. Nigeria is finished. There's nothing you want to talk about Nigeria. I don't care. Just because you want to make a content out of a dead body that was not an intentional act. Ẹ wá gbé ìgbòho ọmọ ọlọ́mọ, orí tí ò sí lára wọn, ẹ wá gbé sórí social media. Okay, Facebook has removed it. Thank you. Thank you. I was just, mo kàn ń gbé ẹni tó post kìíní yẹn ṣe pé ni pé wo how do, báwo ni irú nǹkan báyìí ṣe ń ṣẹlẹ̀? Ẹ́ wọ́n níbi tó ti ṣẹlẹ̀ yẹn náà, wọ́n jí aago Anthony. Which way Nigeria? Ẹ̀yin Naija, kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ẹ́ now, nǹkan tó lè ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. There was no stretcher. Nigeria nìkan ni mo ti rí tó jẹ́ pé ambulance tán, ambulance Naija, òkú ló máa fi ń gbé. You can challenge me. Ẹ lè rí kí Nàìjíríà fi ambulance gbé accident victim, àbí kó fi gbé àwọn èèyàn, àbí victim of accident. Òkú ẹjọ́. Nàìjíríà sì need training. Abẹ́ ẹ̀gbọ́n mi, òkú nìkan ni Nàìjíríà máa ń fi ambulance gbé. Àrí ambulance on site, àrí stretcher. Irú Anthony tó mú bàtà nu mọ́tò yẹn, tó mú lọ sínú mọ́tò míì, kò ní ṣẹlẹ̀ because Anthony was still in shock. Ẹ wá mú, ó bọ́lẹ̀, ó bọ́ sílẹ̀, ó wá fẹsẹ̀ rìn, ó lọ́jọ́ ẹ̀ mọ́tò mi. Where is the stretcher? Àrí stretcher, àrí nǹkan kan. And this so-called country called Nigeria, Tinubu wá sọ pé láti first wọ́n máa máa sọ tax. Tinubu, what do you want to do with the public tax? You can collect tax from the big companies. I am not disputing that. But the mecunus, the poor people that are struggling to make ends meet, Tinubu, no, make it make sense. Are you enriching your generation unborn? Or are you enriching your politicians? Or you are enriching, or you are packing the money to contest for 2027? Tinubu, Tinubu, make it make sense. You want to make sure, no, don't get me wrong. This country I am, we pay tax. Sorry, we pay tax. And we will continue to pay it because we can see the evidence of our tax. Am I communicating? We pay tax here. Everything we pay tax. Gbogbo nǹkan là ń san tax níbí báyìí. But I'm always proud to pay the tax because we can see the evidence. The little social amenities, Nigerians don't enjoy it. No good road, no good health care, no good nothing. And Tinubu want to collect tax. Youth, you have to protest it. You have to say no. No. This is where I expect you people to start shouting. Ṣùgbọ́n ẹ ní pariwo. Wọn náà ṣe food fair, ibẹ̀ láti máa rí yín. Wọn ò pè yín sí job fair. Ṣé ìyá tó ń ta àgbálùmọ́ tí gbogbo network ẹ̀ wọ 1,000, Ẹ tún máa yọ tax ẹ̀. Tinubu, Ọlọ́run má jẹ́ ó jẹun èpè sanra. How wicked can your politicians be? How wicked can they be? You are not enjoying, ṣé àwọn nǹkan tó ń pè ní social amenities ṣá, àwọn nǹkan kéékèèké tí ọmọ onílùú ń jẹ àǹfààní lára ìlú pé mo jẹ́ ọmọ onílùú. Ẹ máa jèrè ẹ Nàìjíríà, ẹ máa jèrè ẹ. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Hey. Now, wọ́n sọ pé wọ́n ti mú driver Anthony, àbí wọ́n náà máa gbé lọ sí court. I was so disappointed. Ẹ gbọ́n mi ṣá, ṣáwọn ọ̀rẹ́ Anthony ló máa kọ́kọ́ kú ní Nàìjíríà ni? Àìmọye ẹ̀mí tó ti sọnù. Mo wá ń sọ fún yín lẹ́ni pé tí ò bá ń ṣe pé Anthony tí gbogbo ayé mọ̀ tó wà nù kinní yẹn ni, àbẹ́ ẹ̀gbọ́n mi, wọn ò mà ní ṣe nǹkan kan. Ojoojúmọ́ ìjọ tí àwọn ọ̀rẹ́ Anthony gan kú yẹn gan, ẹ gbọ́ mi, àìmọye èèyàn tó kú nípa pé there is no good road, nípa pé àwọn trailer park sí títì. Ṣùgbọ́n torí ó ti jẹ́ Anthony, ah, kò mà lè dá fún Nigeria government o. Wọ́n ní what is good for the gooses is good for the ganders. Just because gbogbo ayé ló mọ Anthony, it is a world thing. Ẹ wá ń gbé, ẹ wá ń update, the driver is going to be prosecuted. Do you know how many people have lost their lives because of reckless driving? Nigeria is the most hypocritical country I have ever seen. Exactly. No electricity, no good road, nothing. Eh? And you are saying they should pay tax. No, make it make sense. Because, Sherry, it is so unfortunate pé many of you living in Nigeria, ọ̀rọ̀ ara yín kò, you don't think about your condition in Nigeria than àwa tá à ń gbé bí. Àwa tá à ń gbé bí gan, abẹ́ gbọ́ mi, àwa tá à ń gbé bí gan, ó máa ń dùn wá. Ọ̀rọ̀ yín máa ń dùn wá ju ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà lọ. And do you know why tọ́rọ̀ yín ṣe máa ń dùn wá? Because we are living in a country where things work. Mo gbàdúrà pé gbogbo yín tẹ́ ń wò wá lẹ́ni tẹ́ wà Nàìjíríà, Ọlọ́run á ṣe, even if you are not coming to stay here, Jehovah will give you money. Jehovah will enlarge your coast that you will even come, you travel to diaspora, you will travel abroad, to see what you are talking about. That is why when you see people in diaspora, we fight more than you living in Nigeria. For you Nigerians, we talk more about the condition you people are living in Nigeria. Probably because we live in a society where things work. When God make a way for many of you that you have the opportunity just to come for holiday, you will know what I'm talking about. You will curse the day you have those nuisance, those thieves as politicians. You are not enjoying anything. No job, nothing. Nothing is working in Nigeria. Nothing. Which way? And let me tell you, Tinubu is coming as for second term. Abemo, mo ń bọ̀. Ẹ dúró. Tinubu ń bọ̀ fún second term. Let me shock you. Ẹ jẹ́ kí n shock gbogbo yín sí. Tinubu ń bọ̀ fún second term. Tí Tinubu bá wọlé, ah, ẹ jẹ sọnà bọ ẹ̀yà. Ẹ bi mí pé kí ló dé? Because this is his last term. So ìwé ó máa ṣe yamayama ní. Ká sọ pé yìí níbò tẹ́ máa dì fún ni, ó ṣeé ṣe kó ṣe dáadáa. Ẹ máa jẹ sọnà bọ ẹ̀yà. Ìjọ tí Tinubu bá ti wọlé fún second term, mo máa block gbogbo ẹ̀yin Nigerian contact tí mo ní ni. Mo máa block yín ni because ẹ lè wá fi wàhálà pa wá. He removed the subsidy. Olówó subsidy yẹn àwọn fi ṣe nǹkan ni. Kó fowó subsidy ṣe nǹkan.
Ó ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, ó rà fáwọn àwọn politicians, ó kówó fún wọn. Kò sí ìlú tí Tinubu ò tí yáwó. Kò sí ìlú tí Tinubu ò tí yá owó. Ṣé yín youth ẹ mẹ́pẹ́ yìí ló ń yáwó yẹn dè ṣá? Ẹ mẹ́pẹ́ yìí ló ń jẹ gbèsè yẹn dè, ẹ̀yin youth. Millionaires are getting richer in Nigeria and the poor are getting poorer. In Nigeria now, there is no middleman. Kò sí pé èèyàn kan wà middle. Ìsílẹ̀ kò poor, kò tálíkà, àbí kò lówó. Náà mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. Àwọn tó lówó yẹn náà, inú òṣì ló wà. Ẹ bi mí pé why. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn Anthony ní last week yẹn. The rich people might tell you, "Ah, we have money to fly on air," but there will be some time they will need to drive. Accidents can happen to anybody at any time. Nǹkan tó ṣe fẹ́ kí gbogbo wa ká ṣe panupọ̀, ká sọ pé nǹkan tí ò dà kò dà nìyẹn. This Tinubu government is the worst in the history of Nigeria. In the history of Nigeria, Tinubu government is the worst. Exactly. Even your vote does not count. Exactly. They will manipulate it. They will manipulate your vote. Eh? Àní mo wá ń béèrè sẹ́, títí Anthony ò bá ṣẹlẹ̀, wọn ò mọ̀ pé máa prosecute driver. Do you know that tó bá yẹ pé báwọn driver yẹn ṣe ń wa recklessly, bó ṣe ń wa mọ́tò recklessly, ká ní bó ṣe ń ṣe yẹn lọ́ ṣe máa prosecute wọn, ó ṣeé ṣe ká má ní wàhálà tó tó ní Nàìjíríà wípé wọ́n ń pààyàn àbẹ́mọ̀. But just because it's Anthony Joshua. Abẹ́ ẹ̀gbọ́n mi, which way Nigeria? Ìgbésí ayé yín ò kàn wọ́n, ìbàjẹ́ ò kàn wọ́n, wọn ò nífẹ̀ẹ́ yín at heart. God bless the king. If there is one thing, let me shock you this afternoon. I'm going to talk about the UK now. UK, wọn ò ní nǹkan tó ń di owó fún wọn nílùú yìí. They don't have anything called natural resources in UK. But ask me one question. Why does God continue to bless them? Because they have the love of their citizen at heart. They look after their elderly, they look after the children, they look after the young people, they look after the people that are not in work. They give loans, they give to the students to go to school. They make everything easy for people because we pay tax. And you keep wondering, God keep blessing them because nǹkan tọ́lọ́run fẹ́ wọ́n ń ṣe é. It is not about praying from Monday to Monday. Because nǹkan tọ́lọ́run sọ pé òun fẹ́ wọ́n ń ṣe é. That is why God will not cease to bless them. Nigerians don't, Nigerian government, they don't have your love at heart. Ẹ bá kú, kò sí èyí tó kàn wọ́n. Ò bá má ṣiṣẹ́, kò sí èyí tó kàn wọ́n. Òun ló máa mú university tó máa strike for years, 1 year, 6 months, 2 months, kò sí nǹkan ní dá sí, kò kàn wọ́n because àwọn ọmọ wọn ò sí bẹ́ẹ̀. And I'm always saying this. Ṣé ní nǹkan tí ìlú yẹn need? Jerry Rawlings, go and read about him. The former government, the former president of Ghana, Jerry Rawlings. Ìgbà tó wọlé, ó kọ́kọ́ wipe out gbogbo àwọn olórí burúkú, àwọn old politicians Ghana yẹn, ó pa gbogbo wọn dànù. Wọ́n wá bẹ̀rẹ̀ New Ghana. Òun lẹ fi rí tó tùbà tó túṣẹ fún Ghana lẹ́ni. Ṣe rí tó bá ti pa gbogbo àwọn olórí burúkú, àwọn Tinubu, gbogbo àwọn olófo yìí, Nàìjíríà ò tí lè tu, kò lè tùbà, kò lè túṣẹ. Ẹ wo Tinubu sìn, he is preparing his son Ṣèyí Tinubu to be either governor àbí senate. Kẹtó mọ̀, wá ní Tinubu, wá ní Ṣèyí di governor àbó wà ní senate. Abeg get, abeg get. Wọn tiẹ̀ rí, wọn ríran rẹ́yìn mẹ̀kúnnù, wọn ríran rí yín. And let me tell you, Nigeria, They produce the best in African countries. They have intelligent people. He's preparing his son. He's preparing his son. I can tell you that for free. Ṣọ́ fi imú tí yín gbóòórùn tán ní ẹ̀ lè jọba ni. Wọ́n máa ṣe from generation to generation. Wọ́n á dẹ̀ máa ṣèkà fún yín. Wọ́n á máa ṣèkà fún yín. Ẹ dẹ̀ wọ àwọn tó ń celebrate pé kẹ́ dìbò fún ẹ. Olórí burúkú wọn. Wọn ò kọ́lé fún wọn, wọn ò ra mọ́tò fún wọn. Peanuts. Àpò rice lọ fún wọn. Bí a kọ́ fún wọn 100,000, ó ti tán. Wọ́n ti jẹ ọjọ́ ọ̀la àwọn ọmọ máyé. Àbí kò yé yín? Àbí kò yé yín? Ah. Ẹ bá mi pe Détún. Détún, I saw your video. I saw your video regarding Dàpọ̀ Abíọ́dún. Eléyìí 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 off eléyìí off eléyìí. Adétún, ṣé Dàpọ̀ Abíọ́dún dún ẹ rí ni? Àbó dún ẹ tí ò fún ẹ lówó ni? Àbó ó jí ẹ dó ni? Àbẹ tí dóra yín rí ni? Kí ló dé? Abẹ́rẹ́ sọnù, wọ́n lọ gbé Ṣàngó. No, no, no. Kò sẹ́ni tó ní kẹ́ má bú government. But Deto, you made it so personal. You made it so, so personal. Deto, kí ló dé? Kí la order, kí lẹ serve, kí la gbé, kí la jù? Ṣàbíọ́dún ni? Ok, mi tẹ, o lè bu Abíọ́dún, o lè bu anybody. Ẹ má ṣì mí gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́sàn-án. Ẹ má ṣì mí gbọ́. Ibi tí mo ti ní problem pẹ̀lú Détòun ni pé ó wá sọ pé kò ní ṣiṣẹ́ as governor. Ó ní ó ń dó wọn, ó ń fún wọn lóyún kiri. Believe Détòun at your peril. Kí ló kọ pé governor yẹn ó ń bá wọn sùn, ó ń fún wọn lóyún? Kí nìyẹn fi tọmọ́ pé kò sí stretcher, kò sí ambulance? Adétòun, you are fighting your personal fight. You are talking for the people. Ṣe lọ pé the same thing tí Ìyábọ̀ ṣe nìyẹn ìgbà tó fẹ́ fight Naira Marley? Ṣe yí pé the same pattern làwọn bíbí mú jáde? Governor Dàpọ̀ Abíọ́dún, mo pa láṣẹ ni, mo dá lábàá. Governor Dàpọ̀ Abíọ́dún, you have to sue Detoun. She needs to provide evidence. Àwọn tẹ fún lóyún, àwọn tẹ bá sùn. No, I am not disputing. Mi sọ pé kó má bú Dàpọ̀. Anybody tó bá wà ní top, I were allowed láti bú wọn. But nǹkan tó bí mi nínú ni pé ó sọ pé Dàpọ̀ fún wọn lóyún, ó ń bá wọn sùn kiri, ó báwọn people ṣe máa ń ṣe nìyẹn o. Ṣe rántí pé VDM náà sọ, ó ní Ìyábọ̀ Òjó sọ pé Abu Ebel ó máa ń ṣe forceful entry. Báwọn people ṣe máa ń package rọmọyàn nìyẹn o. Tí Dàpọ̀ Abíọ́dún ò bá bọ́ta kó ṣe needful lórí Détóun, èmi gangan máa jáde fún Dàpọ̀. Ẹ wo bó ṣe bú Dàpọ̀ tó. Kí ni Dàpọ̀ ṣe fún? Bí ẹ̀ tí ẹ ní Dàpọ̀ ni Adétóun àti ẹ̀jẹ̀ wọ ìwọ tó ní integrity, àbí wà tárísì kọlẹ́jọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn. Adétóun, ṣèbí Harrison ló ń support tẹ́lẹ̀, àbí ẹ̀rọ tí Détóun ni tó wá sí abroad, tó parọ́ gbogbo alárí náà, tó pe ọlọ́pàá, tó sọ pé bàbá yẹn ó fẹ́ ṣe forceful edge, tó ní ó harass òun, ṣèbójú wa ni ó wá bọ́ta. No, ẹ jẹ́ ká bí Adétóun sẹ́, kí ni Dàpọ̀ Abíọ́dún ṣe fún? Kò sẹ́ tó ní kó má bu. Ẹ wo gbogbo irọ́ tó pa mọ́mà yẹn. Ó ní máa lọ sí party kiri, ó máa fún wọn lóyún kiri, ó máa bá wọn sùn kiri. Adétóun, you need to be sued. You have to produce your evidence in court. You have to, because you took it so personal. Ṣé wọ́n ló dó ni, àbọ̀mọ́ afẹ́ ló dó, àbí ó fún lóbìnrin tó dó, tó fún lóyún? You need tí Dàpọ̀ Abíọ́dún ò bá ṣe kankan gan, ìyàwó Dàpọ̀ Abíọ́dún, they need to, we need proof. They need to sue her. She need to provide that àwọn tó bá sùn yẹn. Kí ló dé? Ó dẹ̀ bu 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 bẹ́ẹ̀ yẹn. Adétó, àbí wọ́n kọ́ ló ń support pastor pedophile kan gbà kan? Doctor, ṣé gbogbo yẹn tí doctor pedophile kan tóun àti Morayo TVC tó ń support, ṣe rántí wọ́n lock doctor yẹn mọ́ prison Naija, wọ́n wá release doctor yẹn. Bí doctor yẹn ṣe débí, wọ́n ti ti doctor yẹn mọ́lé padà. Ṣé gbogbo yín rántí Dr. Fẹ́mi, àbí kí ló ń jẹ́, òun àti Morayo TVC? Ṣe rántí tó ń support pedophile? Ṣé irú àwọn yẹn lè fẹ́ máa gbọ́rọ̀ sí lẹ́nu? Ṣe rí pé mi tí mo bọ́ta tí mo sọ pé ẹ mọ àwọn tẹ máa gbọ́ ọ̀rọ̀ wọn ní 2026, ṣe rí pé mo parọ́?
Dédé tó support pedophile, òun náà ló máa bọ̀tà lọ́wọ́ tó máa sọ pé èèyàn kan pedophile. Dàpọ̀ Abíọ́dún, eléyìí ọ̀fẹ́ eléyìí, I don't know you, but Detoun, make her provide evidence in the court of law because the defamation is too much. Ó ní ẹ̀ kì í ṣe nǹkan kan ní Ogun State. Ó ní ẹ máa ń dó wọn kiri, ó ní ẹ máa ń fún wọn lóyún kiri ni. Adé tó ń fẹnu gate ṣòro ẹnu ẹ yẹn, ó máa pa ní 2026 ni. Ìyá Mohbad, Mohbad ń bóun sọ̀rọ̀, abókù sọ̀rọ̀. Detoun, she's always biased, honestly. Kí la order, kí la serve? No, ẹbí mi ò kọjú ìjà sí olórí burúkú Tinubu, Tinubu. Ó wá kọjú ìjà sí eléyìí of eléyìí kingdom. Ẹ ó wá kọjú ìjà sí eléyìí of eléyìí kingdom. No, no, make it make sense. Tinubu tó bẹ̀rẹ̀ wèrè, ó kọjú sí, ó wá mú eléyìí of eléyìí kingdom, ó wá bu bu bu, ó fún wọn lóyún, kò kí n tún lu ṣe, ó máa dó wọn, máa fún wọn lóyún. Adétóun, you will explain yourself in the court of law. Wàláì, ìbílẹ̀ yìí ò ṣe nǹkan kan àtìyàwó ẹ̀, èmi gan máa sùn ẹ̀. Àwọn olòṣì jatijati. If not for VDM, àwọn eléyìí and their court, they will come online and you will be seeing red like this. Wọ́n máa pe red fún yín ní white. Àwọn olórí burúkú yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ta ló tún kú? Ẹ mẹ́lẹ́yìí ni Dàpọ̀ Abíọ́dún ló ń jẹ́ bẹ́ẹ̀. Eléyìí of eléyìí kingdom, yes. Ẹ rántí Tinubu ló sọ eléyìí, eléyìí. Ah ah, kí la gbé, kí la jù? Ah ah, abẹ́rẹ́ sọnù, wọn lọ gbé Ṣàngó. Kí ló ṣe? Ó dẹ̀ ṣe pé ó dẹ̀ búburú bẹ́ẹ̀ yẹn. Ah no, it is not done. It is an insult on all Ogun State indigenes. Mo tún fẹ́ sọ̀rọ̀ kan náà. Ẹ bá mi pa àwọn jàpá, ẹ bá mi jẹ́ káwọn jàpá súnmọ́ bíbá yìí. Exactly. Kí ló tí ò call Sanwó-Olú out? No, you should know them now. Ẹ ti mọ̀ wọ́n, selective activist, selective activist ni wọ́n. Ibi tó ti ń jẹ wọn fẹ́ babẹ̀ jẹ́. Ẹ mọ̀ pé kò lè rí nǹkan jẹ lógùn State. Abẹ́ gbọ́ mi, ẹ bá mi pa àwọn jàpá. Ẹ̀yin jàpá ni mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Ṣé rí àwa Naija, àwa la máa ń kó bára wa. I read it in the news láàárọ̀ yìí. Canada ti deport èèyàn 300 and something. Canada deport 300 and something people from Nigerians today. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ sọ pé ó kù 900 and something táwọn máa deport Nigerians. Ẹ bá mi pa àwọn jàpá. Ṣẹ́rẹ́ yìí jàpá, ṣóṣòṣò ló máa pa yín o. Ṣe rí nǹkan táwọn jàpá ń fèsì lẹ́yìn ní diaspora, United Kingdom especially, they caused it themselves. Ẹ jẹ́ kí n shock yín lẹ́nu. You can Google it. Indian, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Ṣe rí jàpá tó ẹ̀ṣẹ̀ ń ṣe fáwọn Nigerians, tó ilẹ̀kùn jàpá tó ṣí fáwọn Naija, ṣé ń gbọ́ mi? Wọ́n ti ṣí fún Indian kí n tó délu ìpapà. Ah, èèyàn kan fún mi ní 10,000 star kẹ́ra jàmbá ọ̀là. Ah, àbí kidnapping work lẹ́ni yìí ṣe ni? Kẹ́ra jan ó fún mi 10,000 star. Ah, kò ní tán bí tẹ́tí mú o, bàbá mi o, bó tẹ̀ jẹ́ pé mo mọ̀ yín, ìbọn lẹ gbé dání lójú ogun yìí. Kẹ́ra jan, ah, ẹni yóò ṣe Yorùbá o, kò ṣe Nàìjíríà o. Kẹ́ra jan, kẹ́ra jan, 10,000 star mà ló fún mi. That's about £100 mà nìyẹn, àbí èlò nìyẹn náà? Ẹ̀yin tẹ́ ń gba star, èlò ní £10,000 yẹn? Kẹ́ra jan, ìbọn ló gbé dání lórí profile picture yìí. Àbá Harrison ni, Harrison tiẹ̀ láwọn ná. Ibi fọ́ èdè ọkùnrin lẹ́tí máa mọ ọkùnrin tó láwọn, ó láwọn, ó láwọn, ó ló fò nǹkan tí ò ṣe tí ìyàwó nìyẹn. Adónipa. Kẹ́rájàn, Àbọ̀fà ọfà ló gbé dání, ṣé hunter ni? Àbí wọn máa fi mí 10,000 rí lórí Facebook star. Kẹ́rájàn, àbí I dey enter your eye? Kẹ́rájàn ti fi 10,000 star, ó ti fi gba ọpọ, ó ti fi gba iye mi. Ibo mo sọ̀rọ̀ dé ní ẹran mi létí. Àbẹ́ẹ̀rí Kẹ́rájàn ni, ó ti fi 10,000 star, ó ti fi gba iye mi lọ. Ìtẹ̀mọ̀ kan tí mo sọ mo yá, ẹ jẹ́ ká close. Kẹ́rájàn ti dà mí lórí irú lọ́sàn-án yìí. Kẹ́rájàn, ah, Kẹ́rájàn tó ti fi mi 10,000 tó ó ti di 20,000. Ẹ jẹ́ ká close, mo ti ń lọlé. Kẹ́rà Kẹ́rà, ó ti di 20,000 star. Kẹ́rájan, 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 who is your guy? Kẹ́rájan is my guy. Inanobenenene aninanamana. Ó ti di 20,000 sẹ́, ó ti fún mi lẹ́ẹ̀mejì. Òun ní 10,000, 10,000. Who is my guy? Kẹ́rájan, Kẹ́rájan, this dance is for you. Ó dàbò tó ti fẹ́ fún mi o, 20,000 star. Ó mà ju £200 lọ. Ṣẹ́rí, ṣẹ́rí, àwa wí tán, èèyàn kan sọ fún mi pé mo kò sérò lórí platform mi. Ṣé mo ní ìdí èrò? Kẹ́rájà máa ti tó mi. Àwa wí tán, èèyàn kan sọ fún mi pé èrò sí lórí show mi. No, no, make it make sense. Make it make sense. Ṣé mo ní ìdí èrò? Kẹ́rájà mélòó la máa rí ní TikTok kí n tó délé? Doll Daddy sọ pé mo I deserve it. Thank you. The fact pé mo tiẹ̀ ní kẹ́ fún mi star. Ṣe gbọ́? Wọ́n ní that's 150. God bless you. Kẹ́rájà, Kẹ́rájà, shaky shaky bọ́m̀bọ̀, shaky shaky bọ́m̀bọ̀. Bó ti yẹ pé Mọ̀járò ti jó bọ́m̀bọ́m lọ. Èèyàn kan sọ pé women and money. Oh, Kẹ́rájà. 20,000 wọn ò fún mi rí lórí Facebook. Ah, Kẹ́rájà tún ti fi 5,000 sí 25,000. Ẹ jẹ́ kí n máa kọrin fún Kẹ́rájà, ẹ máa wò mí kí n máa kọrin. Kẹ́rájà, this Ondo dance is for you. Ó ti di 25,000. Kẹ́rájà, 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 ah, Kẹ́rájà, I love you. Bó ti ẹ̀ jẹ́ pọ́fà ló ń ta lórí profile picture. Ṣé rí, mo máa ń sọ fún yín, àwọn èèyàn gidi wà lórí social media yìí o. Àwọn èèyàn gidi wà ń bẹ̀. Know what you are doing in 26 26. Know what you are doing. Ẹlòmíì undercover ló máa wà. Another 5K tún ti wọlé, ó di 30,000. 30,000 stars. Ẹ lọ calculate ẹ, do the mathematics. 25,021 ní ìsìnkú ṣètìrì. Ṣẹgbọ́n wọn léèyàn ló ń wò mí, kò ń ṣèrò. Èèyàn kan wá ń ṣe wá ìtẹ́rò púpọ̀ òwò yín lé ní BJ. Ṣé èmi nídìí èrò? No. Ṣé kìtẹ́rẹ́ mi? Ṣé mo nídìí èrò? Èèyàn mo fẹ́. Kẹ́rájà, orúkọ yóò jẹ́ orúkọ Yorùbá. Kẹ́rájà, you are one of my quality people. Quality. Àbí VDM ni? Èèyàn kan ní VDM ló fún mi. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Wọ́n ní AI, ẹ AI kọ́. Èèyàn kan ní, "So you like money like this, ọmọ Jésè?" Ah, ah, Kẹ́rájà ti sọ ní ó tún ti fún mi 25. Kẹ́rájà nù tí mo wálẹ̀ díẹ̀. Kẹ́rájà, gbé sókè, gbé sókè, gbé sókè, òkè, gbé sókè. Ó ti 27,521. Kẹ́rájà ń jà ń jà.
Kẹ́rájà ń fẹ́. Ah! Kẹ́rájà. Àbí challenge ní Kẹ́rájà ní ṣe? Challenge nìkan ló fún mi, Kẹ́rájà ló fún mi lówó. Èèyàn kan ní wedding loading. Àbí I dey enter your eye, Kẹ́rájà? I dey enter your eye. Ó yá, ẹ máa ṣe Kẹ́rájà gbogbo ẹ̀ tẹ́ wa. Ó ní he likes your outfit. Kẹ́rájà, thank you so much. God bless you, Kẹ́rájà. God bless you. God bless you. Jehovah will enlarge your territory. To àyín tẹ̀ fún mi náà, Ọlọ́run bá mi pèsè fún yín. Ọlọ́run bá mi dáàbò bò yín. Ẹ̀rí ṣe ẹ̀rí ná. Ibi tẹ́ ẹ̀rọ kan re sínú ọdún yìí, Ọlọ́run bá mi ṣe fún yín. I appreciate you all so very much. God bless you. Kẹ́rájà, I love you. Thank you so much, Kẹ́rájà. God bless you. Ẹ jẹ́ ká continue. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ wa. Ẹ bá mi pe àwọn, ṣé Kẹ́rájà ló ń ṣe jàpá? Tó bá yẹ pé jàpá ni Kẹ́rájà, mo sọ̀rọ̀ jàpá mo, ẹ jẹ́ ká máa lọ lé. Tó bá yẹ pé jàpá ni Kẹ́rájà, èmi ìsọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ ká máa lọ lé. Ṣé jàpá ni Kẹ́rájà? Ẹ bá ń find out. Tó bá yẹ pé jàpá ni Kẹ́rájà, mi ní sọ̀rọ̀ jàpá mọ́. Ṣé ń gbọ́? Wọ́n ti ń ṣe é pọ̀. Bukky Rajan, Bukky Rajan 26. Lọ́nà ẹ̀ gbádùn ẹ̀yin followers mi. Bukky Rajan 26. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Kẹ́rájà, ẹ bá mi dúpẹ́. Kẹ́rájà, thank you, God bless you. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kò gbọ́ Yorùbá. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ dúpẹ́ tó bá ṣoore fún yàn tí yàn bá dúpẹ́ máa tún rí ńlá gbà. Ẹ dúpẹ́ kí Kẹ́rájà lè fún mi lówó. Wọ́n ní female ní Kẹ́rájà, kò má tà sílẹ̀. Ẹ bá mi dúpẹ́ ká lè rí mi gbà. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ àwọn ọmọ jàpá. Kẹ́rájà, God bless you. Thank you so much for the gift. And to all, every one of you, thank you so much. I appreciate you all from the depth of my heart. Because bẹ́ẹ̀ fún mi lẹ́yìn, mo mọ̀ pé yìí máa fún mi jọ mi. Owó ọdún, Kẹ́rájà give me owó ọdún ni Kẹ́rájà ń fún mi. Christmas money ló fún mi. New Year money ni Kẹ́rájà ń fún mi. Owó ọdún ló fún mi. Kẹ́rájà, thank you for the Christmas money. Ìtorí ẹ jẹ́ kí n pè ní Christmas kí Tinubu má wà dín bẹ́ẹ̀ kó má wà mú tax mi. Christmas money, mo ti tag ẹ̀ Christmas money. Torí Tinubu ti ń wo bó ṣe máa yọ tax. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká máa sọ̀lọ̀. Ẹ bá mi pa àwọn jàpá. Kẹ́rájà nìsan jàpá. Àwọn jàpá ò láwọ́ tó yìí. Now, ẹ jẹ́ ká máa sọ̀lọ̀. Ẹ bá mi pa àwọn jàpá bí ṣe ń sọ lọ. Ṣé rí àwọn èèyàn? Ṣé rí Indian? Àìmọye ìlú tí ìlú yìí tán ti ṣílẹ̀kùn fún. Ẹ máa gbọ́ o, tán ti ṣílẹ̀kùn fún tipẹ́tipẹ́ kó máa wọnú ìlú yìí. Wọ́n ṣí fún Nàìjà náà, but àwọn nurses nìkan ló máa ń jẹ́ kó wọlé. Ṣé ń gbọ́ mi? Ìgbà táwọn jàpá wọlé ní 2 years ago, oh Jesus, they became nuisance on the streets of social media. They became nuisance on the streets of United Kingdom. Gbogbo àṣírí téèyàn kankan ò mọ̀ láyé yìí, orí àwọn jàpá ló ti bẹ̀rẹ̀. Gbogbo àwa táwa ní ìlú yìí tí ò sẹ́ni tó ń gbúròó wájú ká kan ṣe ṣòkà padà lọ. Àwọn ọmọ jàpá wọ́n tú àṣírí ara wọn síta. Tó bá fẹ́ ṣe léyìí, follow me. Tó bá fẹ́ gba eléyìí, follow me. Iye tá a dá ní, iye tá a san ní, iye tí mo fi gbé family wá ní. Ẹ jẹ́ kí n shock yín lọ́sàn-án yìí. Ṣé rí ìlú yìí? Ìlú yìí ò mọ nǹkan kan o. Ẹ jẹ́ kí n sọ statement kan fún yín lọ́sàn-án yìí. Àwọn tẹ́ ẹ̀ ń wò yìí, wọ́n ní representative lórí social media tó ń wo gbogbo wa. Am I communicating? Wọ́n ní representative lórí social media tó ń wo gbogbo wa. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ wọ́n ń gbọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe wọ́n ń rí. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá wò yí pé nǹkan tó mú yín lè sọ 30,000 láti jàpá, kí lè yẹ táwọn ò lè máa gbowó yẹn fún ara wọn? Ṣé kí n shock yín lẹ́yìn? Owó tó fi ṣe COS láti Home Office kò wọ 2,000, 1,000 something ni. Kò wọ 1,000 gan tẹ́lẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wọ́n ni. Owó tó fi ń ṣe COS directly from Home Office kò wọ £2,000. Ìwọ tó ń gba 30,000, tó ń gba 20,000 lọ́wọ́ ẹ̀ fún COS. Now wọ́n wá rí ẹ̀yin ìjàpá tẹ bẹ̀rẹ̀ sí ní sọ iye tí mo sọ ní fún COS, iye tí mo sọ ní. Ṣé ẹ̀rọ bí ìlú stupid ni? Wọ́n wò pé kàkà káwọn máa kẹ́yàn kan máa gba owó yẹn, kẹjẹ kẹwàá tún máa sunkún, káwọn kúkú máa gba owó yẹn. Yes, I'm telling you for free, you can Google it. Àwọn Nigerians gan ṣiṣẹ́ pẹ̀lú Home Office, so wọ́n á sọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí fún wọn.
Ẹ bọ́ta ìtorí content olórí burúkú tẹ́ fẹ́ ṣe. Kẹ́rájà tún ti fún mi 10,000, ó di 37,000. Ṣé kò ṣe kú bàbá Jèsè ló wá ń fún mi lówó? Kẹ́rájà tún ti fún mi 10,000, ẹ gbọ́ ni, owó ti di 37,000. Nǹkan tí mo ṣe pariwo nìyẹn. Ó tún ti fún mi 10,000. Ó dàbí àwọn customer Pella ti ń wá sí TikTok, Facebook mi o. Àwọn customer Pella, wọ́n ti wá sí Facebook mi. Ẹ bá mi pè wọ́n wá síbí. Kẹ́rájà, what do you want? Kẹ́rájà, kí ló fẹ́? Gold I don't have, silver I don't have, Kẹ́rájà, but I give you the love of God. Mwah! Mwah! Ẹ̀hẹ́n, mo ti mọ Kẹ́rájà yìí. Burna Boy ni, Burna Boy ni. Kẹ́rájà kúkú, don't. Kẹ́rájà, let me send you, I will send you my paper. Don't worry again. Let me send you my paper. Send it direct. Kẹ́rájà, you have a lot. Don't put it here. Don't let them see our secret. I will inbox you. Kẹ́rájà, I will give you my paper. Ṣé ń gbọ́? Pami baby Kẹ́rájà, Pami baby Kẹ́rájà, Pami baby Kẹ́rájà. Máa wá sọ̀rọ̀ girl yẹn náà. Ẹ jẹ́ ká sáré sọ̀rọ̀ yìí. Kẹ́rájà, I will give you my paper. We are friends for life, friends for life, friends for life. Kẹ́rájà ti fún mi ní 37,000. Ẹ bá mi calculate ẹ, èló nìyẹn? No, it's real, it's real. It's not AI. It's real, it's real. Ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣé ń gbọ́ mi? Àwọn jàpá. Oh, my battery is low. Mo mọ̀ pé máa pẹ́ báyìí. Mo bọ́, ẹ jẹ́ kí sáyé ní kọ́ mọ́ bá mi mú battery. One minute, please, one minute. Isha, Isha, please bring my two chargers. Please, thank you. Mo mọ̀ pé máa pẹ́ báyìí, má bínú. Yeah. Now, ẹ jẹ́ ká sáré sọ, wọ́n ti lọ mú charger o. Ṣé káwọn ọjà bí ṣe sọ lọ fún yín, ṣé ń gbọ́? Owó tó fi ń gba COS, ṣé ń gbọ́? Láti Home Office, you can Google it yourself. Láti Naija, láti Home Office. Owó tó fi ń gba COS kò wọ 1,000 gan tẹ́lẹ̀, 800 and something ni. So tó bá wọ́n, ṣe mọ̀ pé every year nílùú yìí máa ń fowó kún nǹkan. So tówó tó fi ń gba COS sísìn, tó bá lọ sókè bí ó lọ sókè bí. No, he has given me another 10,000. Biako is still had money. Thank you, thank you, thank you. Èèyàn kan náà I suspect VDM. Ṣé pé VDM ló ń fún mi owó yẹn pọ̀ o lọ́dún tuntun tí gbogbo wa ti náwó tán. Mo bọ̀, mo fẹ́ mú socket ni, ẹ má bínú. Sorry, one minute. Èèyàn kan nílé Elégùṣì ní Elégùṣì wo? Elégùṣì máa ya ìyẹn máa ya ń tiẹ̀. Àwọn màlúù máa ń gbà lọ́wọ́ obìnrin. Ẹ lè gbé mi lọ kóòtù, èmi ò rán anybody o. Àwọn yẹn kẹ̀, àwọn ọba Nàìjíríà, àwọn ló useless jù. Àwọn ọba Èkó yẹn, àwọn ọba Yorùbá, àwọn ló worst jù, àwọn ló useless jù. Wọn láwọn kú. Ìwọ tó manage wọn á tún gbà tọwọ́ ẹ̀. Àwọn ọba yamayama o, àwọn political ọba. Àti tá a bá sọ̀rọ̀ àwọn èèyàn gidi, ẹ sọ̀rọ̀ àwọn èèyàn gidi. Ṣẹ́rí mistake tí gbogbo yín máa ń ṣe nìyẹn. Ẹ fi pé ọba ọba nìkan ló lè ṣe. Ẹ lọ ta gbogbo àǹfààní yín fọba tẹ́ ẹ mọ̀ pé àwọn èèyàn kan tó jẹ́ silent olówó tán, they don't have to be traditional kan tó lówó kan tó náwó náà. Àwọn ọba aláwìn wò, àwọn ọba mi ìsọba ìlú mi o, àwọn ọba ilẹ̀ Yorùbá, gbàgbé ẹ̀. Tó bá rí èyí tó wọnú inbox ẹ̀ tó ń toast ẹ̀, èpè ní kó fi lé òrò ní kó fi lé dànù. Owó ẹ̀ lọ́fẹ́ wá gbà. Àwọn aráàlú òyìnbó dẹ̀ ní target wọn. Wọ́n mọ̀ pé àwọn tó wà Nàìjíríà máa ṣírí wọn. Àwọn tó wà ní diaspora ní target wọn. Wọ́n máa ń wọnú inbox ní àwọn ọba olórí burúkú. Ṣọ́ọ̀bà làwọn yẹn tó máa wọnú inbox máa toast obìnrin.
Àwọn olóṣì, àwọn ọba oníbẹ̀lẹ́nu. Ẹ jẹ́ àwọn sọ̀rọ̀ wa lọ. Tẹ bá wọn bí ṣe kórìíra àwọn ọba yẹn, tẹ bá wọn bí ṣe kórìíra wọn, ẹni tó ti ṣẹ̀mí rí ni mo dis. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ṣé ń gbọ́ mi now? Ṣé dẹ̀ rí ìlú yìí, wọ́n máa ń wọ̀kọ̀ nìkan tó bá gbọ́ ni. Ẹ má gbàgbé pé, ṣé ń gbọ́? Ẹ má gbàgbé pé Home Office, àwọn dúdú wà bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé gbogbo ilé iṣẹ́ tó wà láyé yìí, gbogbo wọn ló ti wà lórí social media. They watch, they see. Àìmọye ọdún tí many people wá wá àti wà nílùú yìí, kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀. We don't talk. Mo dẹ̀ sọ fún yín, jàpá tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ tí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ gbọ́njú báyìí sẹ́, jàpá ti wà látàyè tó dáyé. Wọ́n máa ń ṣílẹ̀kùn ìlú ilẹ̀ either for nurses, àwọn high skilled workers, àwọn nurses. Ìgbà tí mo dé ńgbà yẹn, mo rántí àwọn ìyá yẹn wá láti Ìbàdàn gan, àwọn ìyá yẹn wá láti àwọn hospital ní Nàìjíríà gan, àwọn nurses. Wọ́n lọ kọ́ àwọn nurses ní Ghana, wọ́n lọ kọ́ wọn ní Nàìjíríà àti another African countries. So all this japa syndrome, ó ti ń ṣẹlẹ̀ káláyé tó dáyé. Immediately tán open ẹ̀ sí Nàìjíríà generally, Nàìjíríà máa ṣe TikTok, wọ́n á máa sọ gbogbo àṣírí, nǹkan tí ò jẹ́ kẹ́ sọ síta, ẹ̀ sọ síta. Ìlú ìwà jókòó, ṣe ń gbọ́ mi? Wọ́n wá sọ pé òkè, ẹ sọ pé gbà tán sọ pé kẹ́ máa bọ̀ nílùú yìí, wọ́n ní tẹ́ bá dé bí ní 5 years, wọ́n máa fún yín ní resident permit, which is indefinitely leave to remain. Am I communicating now? Ẹ wá débi tán, nǹkan tí mo ṣe like lipstick ni. Ẹ wá débi tán, wọ́n wá sọ pé wọ́n máa sọ indefinite yín 5 years yẹn, wọ́n máa sọ di 15 years, ìmíì 10 years. Gbogbo yín wá ń sunkún. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, kí ló dé tẹ̀ ń sunkún? Ẹ̀yin jàpá, ẹ lè cut fídíò mi kẹ́ bú mi o, mi ìran yín. Òótọ́ ọ̀rọ̀ òní ní ká má sọ òun, kò sẹ́ni tó máa sọ, but èmi á sọ fún yín. No, ẹ̀yin jàpá, ẹ bá gbọ́ o. Ẹ sọ pé gbà tẹ́ ẹ̀ ń bọ̀, wọ́n ní tẹ́ bá débí, wọ́n á fún yín ní, ẹ máa gbọ́ o, ìgbà tẹ́ ẹ̀ ń bọ̀, wọ́n fún yín ní 5 years. Wọ́n wá ní ẹ máa máa renew for 15 years, àwọn míì 10 years. Gbogbo yín wá ń pariwo, ẹ lọ protest. Let me tell you, if I was the king, if I was the lawmakers of this country, I will make it 30 years for every one of you japa. The 15 years is too small. Màá ní kó sọ di 30 years, and I will tell you why. Many of you are so lucky that you came with ìwé, ẹ wá pẹ̀lú ìwé. Many of us that are in this country today, that we have settled this country, let me shock you this afternoon. We have paid our dues. We came, some came illegally to this country. Some came through anything. We have paid our dues. Dues wo lẹ́yìn jàpá ti pay tẹ́ fẹ́ gba indefinite? No, make it make sense. Dues wo lẹ ti pay tẹ́ fẹ́ gba indefinite? If I was the Home Secretary, I will make it 30 years. Have you paid any dues? Nobody forced you to come to this country. Yes, you can cut my video and start cursing. I don't care. I will tell you the truth. And I will be using myself as an example this afternoon. Listen to me, listen good. When I came into this country, I came in as an illegal immigrant. Everybody knows my story. If you are just watching me, you might not know my story. I have told my story, and I have paid my dues for coming to this country as an illegal immigrant. Ẹ má gbàgbé pé many of you, ẹ gbéwèé wọlé ni. 99% àwọn tẹ bá nílùú lẹ́ni, àwọn tó ti ṣe rere nílùú ìtẹ́ ẹ̀ wò lé nìyẹn. Many of them ò gbéwèé wọlú yìí. Wọ́n forí lakú wọ̀lú yìí ni, wọ́n ò gbéwèé wọlé. Ìgbà tí mo dé ìlú yìí, ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo dé ìlú yìí, ẹlòmíì wọlé legally, ìwé ẹ̀tàn ló dúró. Àwọn tẹ́ ẹ̀ rí tó ń ṣiṣẹ́ gidi lẹ́nu yẹn, gbogbo wa ti pay dues wa. Ìgbà tẹ́mi dèlú yìí, ẹ máa gbọ́ o, àwọn àǹtí kan ni mo bá gbé, àǹtí méjì yẹn, àwọn àǹtí méjì yẹn ti wà ní ìlú yìí.
Mo wá bá wọn, èmi dẹ̀ jẹ́ nìkan, mo like kéèyàn máa fún mi ní nǹkan. Mi ìsanwó lé, mi ìsanwó oúnjẹ náà, because mo ò tí ì ríṣẹ́. Mo wá ríṣẹ́ cleaning job. Ẹ má gbàgbé o, mi ìníwèé ni mo fi wọ̀lú yìí o. Kò ṣe pé mo ò kàwé, mo ò lọ school, but mi ìníwèé, so mo ò lè ṣiṣẹ́ gidi. Mo wá ṣe cleaning job. Mo ń ṣiṣẹ́ 2 hours cleaning job, mo ń gba £50 lọ́sẹ̀. Ẹ máa gbọ́ o. Ẹ bèrè pé bó mo ti ń ṣe yẹn. Mo máa wọ bọ́ọ̀sì méjì débi tí mo ti ń ṣiṣẹ́. Bọ́ọ̀sì yẹn máa take 2 hours. Ẹ máa gbọ́ o. Ṣe ń gbọ́? Along the line, wọ́n mú mi, wọ́n a lot of things. Tẹ́ bá lọ, mo ti ṣe, mo ti sọ story mi sẹ́yìn. Ṣe ń gbọ́ mi? Mi ìgbéwèé wọlé. Ó ṣeé ṣe kó jẹ́ pé bí n bá gbèwé wọlé ni, mo lè ṣe jù yẹn lọ. Ẹ̀yin wá gbèwé wọlé, ẹ lè ṣiṣẹ́. Wọ́n ní kí wá ṣiṣẹ́ kí ẹ̀. Mo wá rí tẹ́lọ̀ protest. Ṣé rí iṣẹ́ yẹn kọ́ ló dùn mí o, kò ń ṣe protest wọn ló dùn mí o. Mo wá gbọ́ tí lady kan ṣe show lórí Instagram. Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní ẹ̀yin UK government, àwọn máa sue yín because ẹ promise àwọn ní 5 years. Àwọn wá dé bí ẹ wá lo àwọn, ẹ wá ní káwọn, ẹ wá sọ pé after 15 years lè máa fáwọn níwèé. Irọ́ lẹ pa, because bẹ́ẹ̀ ṣe wà yẹn, àwọn ẹ fẹ́ tán àwọn káwọn máa serve yín. Nàìjíríà tẹ́tí ń bọ̀, ṣe rí kan ṣe? No, ẹ jẹ́ ká máa appreciate nǹkan. Ẹ̀yin gbèwé wọlé ni, ẹ ríṣẹ́ ṣe. Tẹ́mi bá ríru iṣẹ́ yín yẹn ṣe bí ṣe wọlé ni, màá ti ẹ post mi àti wà enlarge kan nílùú yìí. Listen, ẹ̀yin jàpá, giving you a resident permit in the United Kingdom, it is not your right. It is not your right and it is not your entitlement. You have to work for it. You have to serve the country. You have to pay your dues. You have to pay the price. You cannot just get your indefinite on a platter of gold. Ṣé kí wá shock yín? Àwọn ló fà á o. Ẹ wá rí wọn tó máa jókòó sórí TikTok, orí Instagram, tó máa advice ẹ, tó bá ti gbàwé ẹ, lẹ́yìn 5 years lọ ṣe student, lẹ́yìn 5 years fi iṣẹ́ wọn sílẹ̀, kó lọ ṣiṣẹ́ tó wù ẹ́. Many of àwọn jàpá, wọ́n ń wá COS lẹ́ni tí mo mọ̀. Ṣe mọ̀ nǹkan tó ṣe ń wá? Because ìgbà tí many of them dé, ṣe ń gbọ́ mi, wọ́n ríṣẹ́ kí ẹ̀ tán ní kọ́ lọ ṣe. Wọ́n láwọn ò ṣiṣẹ́ kí ẹ̀, wọ́n ń ṣakọ. Wọ́n láwọn ò ṣiṣẹ́ kí ẹ̀, gbogbo wọn lọ ń wá iṣẹ́ ìwé tọ́ka ní Nàìjíríà tán rí fi ṣiṣẹ́ Nàìjíríà. Now, àwọn oní COS tó wá fún wọn COS gan lọ́fẹ̀ẹ́, wọ́n ti close COS, kò wá sí COS fún kankan nu wọn mọ́. Ẹ gbọ́ mi ṣá? Orí íńtánẹ́ẹ̀tì yìí lòyìnbó ti gbọ́ yín tẹ́ ẹ̀ ń sọ pé ẹ ṣe rántí pé ìgbà tí gbogbo wọn dé náà, ṣe rántí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ ọkọ wọn? Mo sọ story kan fún yín bíbá yìí. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kọ ọkọ wọn because wọ́n wá advice ara wọn, tó bá ti kọ́ ọkọ ẹ, ọmọ ẹ, wọ́n á fún ẹ lówó, wọ́n á fún ẹ nílé. Ṣe kò borí wọn ò pé ní gbogbo wọn wá ọkọ tọ́jọ wá. Ẹ gbọ́n mi ṣá? Ọkọ tọ́jọ wá láti Nàìjíríà, wọ́n wá kọ́kọ́, wọ́n wá lọ jẹ́ adúró because wọ́n fẹ́ gbalé ọ̀fẹ́, wọ́n fẹ́ máa gbowó, wọn ò fẹ́ ṣiṣẹ́ mọ́. Àwọn àṣànà. Ẹ gbọ́ mi ṣá? Orí íńtánẹ́ẹ̀tì, mo rántí pé ọlọ́pàá kan ó dìídì lọ rí àwọn dúdú wọn ní community wọn inú hall ìjọ yẹn. Wọ́n kó àwọn ọlọ́pàá wá síbẹ̀, ọlọ́pàá òyìnbó àtọlọ́pàá dúdú. Wọ́n advice àwọn Nàìjà wa pé ẹ yé kọkọ yín sílẹ̀. Ṣé wàá mọ nǹkan? Ọ̀ǹtìgbà tí UK ṣòfin pé ìwọ tó bá fẹ́ kọ ọkọ nísìn, padà sí Nàìjíríà kó lọ kọkọ ẹ̀. Tó bá kọkọ ń bí, ẹ máa jọ padà lọ sílé ni. Ìtorí ẹ̀ ló ṣe dínkù tẹ́ ṣe rí pé gbogbo wọn ò kọkọ wọn mọ́ for no reason. Ọkọ ò ní ṣẹ̀ wọ́n, wọ́n á bọ́kọ wọn jà ìtorí pé wọ́n fẹ́ gbalé ọ̀fẹ́, wọ́n fẹ́ máa gbowó ọmọ, ọmọ tẹ́ ẹ̀ bí síbí, ọmọ tẹ́ ẹ̀ sacrifice síbí, ọmọ tẹ́ ẹ̀ pay dues. I am not talking about the students. No, I'm not talking about the students. Àwọn jàpá tó ń gba COS ni mò ń sọ. Mo sọ̀rọ̀ student rárá. Abẹ́ ẹ̀gbọ́n mi, ẹ rò bí UK government is stupid ni? Ọ̀ǹtí ìgbà tí UK government ṣe òfin ipe tó bá tún kọ ọkọ ẹ̀, because wọ́n ti gbọ́ tẹ̀ ẹ́ advice ara yín lórí social media pé tó bá ti kọ́kọ́ ẹ, o entitled sílé, wọ́n á fún ẹ nílé ọ̀fẹ́, wọ́n á fún ẹ lówó. Ẹlòmíì dẹ́kọ̀ ọmọ mẹ́fà wá, ẹlòmíì kọ́ ọmọ mẹ́rin wá. Ẹ̀yin lọ fẹ́ wá ara yín ṣe ra yín. Ẹ̀yin lọ fẹ́ wá ara yín ṣe ra yín. Gbogbo àṣírí, Gbogbo àṣírí tó jẹ́ kẹ́ tọ́jú, ẹ ti expose ẹ̀ síta, ẹ ti expose ẹ̀ síta. Ẹ máa gbọ́ o, lady yẹn wà sọ́njọ́ yẹn, ẹ wọ́n fẹ́ tàn àwọn káwọn máa ṣiṣẹ́, káwọn serve wọn. Ẹ máa gbọ́ o, káwọn máa tọ́jú arúgbó wọn, wọ́n fẹ́ enslave àwọn for 15 years. Ṣe fẹ́ gbọ́? Tèmi iṣẹ́ tí n bá níwèé tí mo gbé wọ̀lú ìgbà tí mo dé lu yìí, ah, kọ́ enslave mi, because ibi tí mo ti ń bọ̀, kí ni mo rí, kí ni mo rí mú jáde ń bẹ̀? Ah, ẹ má joyè àfibi ṣolóore. Ẹ dẹ̀ máa gbọ́ o, 15 years route tó sọ fún wọn yẹn o, wọn ò sọ pé wọn ò ní fún wọn wé o, wọ́n fẹ́ jẹ́ kó máa renew ni. Ṣé rí ìlú yìí, mo ti sọ fún yín, wọn ò ní resources tó pọ̀ fún wọn. Immigration pẹ̀lú immigration, ó jẹ́ number one thing tó mówó wọlé fún ìlú yìí. Ìlú yìí dẹ̀ ti rí pé nǹkan tó mú yín tẹ̀ fi £30,000 tẹ̀ fi ra COS, àwọn náà lè wọ́n fẹ́ gbowó lára yín. Ẹ mọ iye owó tèmi san, kò ń ṣe illegally o, tí mo fi gbàwé nílùú ìṣá. Ẹ mọ iye owó tí mo san? Ṣé wo lọ́ọ̀yà ni? Ṣé wo home office ni? Ẹ mọ iye owó ta san ṣá? Ìlú yìí ò sọ pé àwọn ò fún yín níwèé, wọn ò gbàwé lọ́wọ́ yín. Wọ́n ní ẹ máa máa renew every 5 years. Wọ́n ní ẹ máa máa renew every 5 years tó máa fi pé 15 years. Ẹ wá lọ protest ẹ nítorí pé 5 years lọ promise yín. Ẹ mọ nǹkan, wọ́n fẹ́ fún yín ní 5 years yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti rí plan gbogbo yín. Wọ́n rí pé gbogbo yín sọ pé ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa di student. Tó máa ti fún yẹn, fẹ́ lọ kàwé, kí gbogbo yín lè gba student loan, kẹ́ lè lọ fowó kọ́lé sí Nàìjíríà, kẹ́ lè lọ fowó ṣe business. Wọ́n ti gbọ́ ni. I'm talking to you from nǹkan tẹ́mi gbọ́. Mo láǹfààní láti mọ èèyàn níbi tó ti ṣe. Ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Ṣé ń gbọ́ mi ṣá? Wọ́n ti gbọ́ yín ni. Ẹ gbọ́ ni. Wọ́n sọ pé wọ́n fún yín ìwé 5 years yẹn, ẹ máa máa renew ẹ every 5 years. Tó bá wá pé 15 years, ẹ gba indefinite yín. Ẹ̀yin wá sọ pé promise is promise, 5 years lọ promise yín, so after 5 years wọ́n máa fún yín ìwé. Ṣé mo yẹ èèyàn tó fẹ́ fún ìwé ní after 5 years ṣá? You are over 2 million. Tí ìlú ìgọ́ bá fún ẹ̀yin 2 million ní indefinite, ẹ̀ mẹ́pọ̀ ti cripple lù yìí ni, because many of you, ẹ ti tú àṣírí ara yín pé tó bá ti fún yín ní indefinite, ẹ máa lọ ṣe, ẹ máa di student, ẹ gba student loan. Àbẹ́ ẹ sọ bẹ́ẹ̀, ẹni ẹ máa gba student loan, ẹ dìyẹn mú, ẹ máa gba ilé ọ̀fẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ rí gbà, ẹ wá lọ gbà padà lọ́wọ́ wọn. Wọ́n ti gbọ́ yín, wọ́n ti gbọ́ yín. Immigration ló ń ṣe promise. Ibo lọ́ba yín kọ́ sí ní blue and black? Wọn ò bá yín kọ́, ẹnu ló fi sọ. Wọ́n ní right láti change law ìlú wọn. Ẹ gbọ́ mi ní chóchòchò yín ti pọ̀ jù. Ẹ̀yin lè fọwọ́ ara yín ṣera yín. Ẹ̀yin ni, ẹ̀yin ni. Wọn ò gbàwé lọ́wọ́ yín. Ẹ̀yin máa níwèé. Tó bá wá gbàwé lọ́wọ́ yín kọ́, ẹ mọ iye ìgbà mélòó mélòó àwọn èèyàn tó wà nílùú yìí tó fi sá tí immigration. Mo mọ bọ̀dá kan lù yìí, ẹ̀mẹ́fà ní immigration gbé lọ sí Nàìjà tó fi padà, tó fi gbàwé. Ẹ̀mẹ́fà. Mo láwọn èèyàn ti san dues, they have paid their dues. Àwọn tẹ́rí lè ní tọ́ níwèé, ṣé àwọn bí on a platter of gold ni? Ṣé àwọn bí 5 years la ní ta fi níwèé ni? And gbogbo wọn tó dẹ̀, ẹ bá gbọ́, lady ẹ wá tún sọ, ó ní ẹ, and another thing, ẹni tó ti fún níwèé, tó ti sọ pé wọ́n máa yọ 15 years o. Ẹ máa gbọ́ o, ó tún wá, lady yẹn tún wá sọ another thing. Ó ní another thing, talk to your organization, the care organization, talk to them. They are milking us. They are giving us small money. They are extorting us. Ṣe gbọ́ mi ṣá? Ipe UK government, wọ́n gbọ́dọ̀ look into care system, ipe because iṣẹ́ ńlá làwọn ń ṣe, owó kékeré ṣó jẹ́ kó jábọ́ lẹ́nu yín. Àní Nàìjíríà tẹ̀ tí ń bọ̀, kí ni Tinubu fún yín? No, bó béèrè ni, kí ni Tinubu fún yín Nàìjíríà tẹ̀ tí ń bọ̀ sẹ́, tẹ wọ́n ń fọwọ́ lálẹ́ ń bí? Ìlú òyìnbó tó gbàgbàkúgbà ni. Abẹ́gbọ́, ìlú òyìnbó tó gbàgbàkúgbà ni. Tí bá wà nù parliament, àní màá ṣe ní 50 years fún yín. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, kó gba bòmí lọ. Ẹni tí ìlú òyìnbó tí UK ò bá tẹ́ lọ́rùn sẹ́, ẹ lọ sí bòmí náà. Ẹ gbọ́ kan tán sọ ṣá. Àní ó ní kán bá wọn kẹ́ra wọn sọ̀rọ̀ wípé iṣẹ́ táwọn ń ṣe ó pọ̀ ju owó tó ń san lọ ní minimum wage. Wọ́n máa tún fi kún minimum wage ní March yìí o. Our minimum wage in UK now, I think, is about £11 something, àbí?
Wọ́n wá ń sọ, ẹ̀yin tẹ̀yin bẹ̀bẹ̀ fún nǹkan, ẹ tún wá ń fọwọ́ lálẹ̀ fún UK government. Mo dẹ̀ rí fídíò yẹn báyìí. Lady yẹn is one of agbẹnusọ àwọn jàpá. Mo dẹ̀ rí fídíò yẹn báyìí, mo dẹ̀ mi rí. Ẹ máa gbọ́ o. Lady yẹn tún wá sọ statement kan sẹ́. Ó tún wá sọ statement ṣe ti gbọ́. Wọ́n ní minimum wage is £12.21. Àná sọ pé minimum wage yẹn kéré fáwọn fúnṣẹ́ táwọn ń ṣe. Ah, Nigerian government, Tinubu ò lè pèsè iṣẹ́ fún yín. Ìlú kan tún wá sílẹ̀kùn ẹlẹ̀, ẹ ló ń fi yín ṣọmọ ọ̀dọ̀. Ṣé àwọn tó wà ní Liberia, wọ́n lè sọ pé wọ́n fà wọ́n ṣọmọ ọ̀dọ̀? Táwọn tó wà ní Libya, àwọn tó wà ní Egypt, wọ́n lè sọ pé wọ́n fà wọ́n ṣọmọ ọ̀dọ̀ tó bá rí opportunity sẹ́yìn rí? Ah, Naija ò bá mọ̀ọ́rẹ́ o. Ẹ tí gbọ́n kọ̀kọ̀ o. Lady yẹn wá sọ, ó ní tẹ́ ẹ bá fún wa níwèé yẹn, ẹ máa gbọ́ o. Ó ní tẹ́ ẹ bá fún wa níwèé yẹn, ẹ jẹ́ kí n sọ fún yín, ó máa affect care system yín, everybody máa lọ ni. Ṣe fẹ́ gbọ́, ẹ̀yin jàpá? Kò sí nǹkan kan tó lè affect care system UK. Káláyé tó dáyé ní care system tí ní problem pẹ̀lú staff abẹ́gbọ́, because ẹ̀yin jàpá tẹ̀ ń sọ̀rọ̀ yìí náà, tó bá fún yín ìwé yẹn tán, gbogbo yín máa fi iṣẹ́ yẹn sílẹ̀, ẹ máa lọ wáṣẹ́ tó suit yín. Ẹ gbọ́ ṣá. So gbogbo pé ẹ̀ ń threaten wọn pé tó bá fún yín níwèé yẹn, ẹ máa lọ sílùú míì, wọ́n dẹ̀ máa affect care system wọn. Kò lè affect wọn. They work. Gbogbo ìtẹ́ sọ pé dúdú ló ń ṣiṣẹ́, òyìnbó ń ṣiṣẹ́, òyìnbó tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́. Bí àwọn òyìnbó tẹ̀yìn ń rí ni, òyìnbó tó ń ṣiṣẹ́ ń ṣiṣẹ́. Àníṣe ló ń threaten lady yẹn, ń threaten wọn lórí chat yẹn ni. Tẹ́ ẹ̀ bá fáwọn níwèé, táwọn bá lọ sílùú míì, ó máa affect gbogbo àwọn arúgbó yín. Ẹ̀ ní rẹ́ni take care arúgbó yín. Dey play. Canada tó yẹ pé ibi tó tutù jù láyé yìí ni, àwọn gan ti ń deport Naija ìtorí wà burúkú, ìwà olórí burúkú yín ni. No, ìgbà wo lẹ̀ ní fiṣẹ́ yẹn sílẹ̀? Because tó bá fún yín ní 5 years 10 fẹ́, ẹ máa fi sílẹ̀. Tó bá fún yín ní 15 years time náà, ẹ máa fi sílẹ̀. Ẹ ṣe kúkú wá serve wọn kẹ̀dẹ̀ fiṣẹ́ yín sílẹ̀. Àní ẹ bá mi bí wọ́n sẹ́, ṣé wọ́n gba ìwé lọ́wọ́ yín ni? Wọ́n ní kẹ́ dúró 15 years. Mo mọ bọ̀dá kan bí báyìí, mo mọ bọ̀dá kan lù yìí. Bọ̀dá yẹn, 58 years old ló ṣẹ̀ṣẹ̀ gba ìwé. 2.5 lọ́wọ́ fún bọ̀dá yẹn o, 2.5 years. Ẹ máa wo ẹni tó ti pé 58. Bọ̀dá yẹn ti débi, mo bá bọ̀dá yẹn lù yìí ni. Bọ̀dá yẹn ti débi, má jẹ́ kí n parọ́, bọ̀dá yẹn ti lò 35 years nílùú yìí. Bọ̀dá yẹn ò níwèé o. 2 years ago ni bọ̀dá yẹn ṣẹ̀ṣẹ̀ níwèé, gbàtí bọ̀dá yẹn pé 58 years. Ẹ máa gbọ́, 2.5 dẹ̀ lọ fún bọ̀dá yẹn, 2.5 lọ fún. So ó máa gba 2.5 yẹn for 10 years. No, 10 years for 58, that is 68 years. Ẹ jọ, ṣé ìwé yẹn wúlò fún bọ̀dá yẹn? Bọ̀dá yẹn ò máa complain. Mo ń sọ fún yín pé àwọn èèyàn ti pay dues wọn. Ṣé irú bọ̀dá yẹn sìn á gbàdúrà kan fún yín after 5 years? Kò lè gbàdúrà ẹ, because bọ̀dá yẹn ti wà ń lu iṣẹ́ over 30 years. Bọ̀dá yẹn ṣẹ̀ṣẹ̀ gbàwé ní 2025 ní last year, 2023 ni bọ̀dá yẹn gbàwé. Ó dẹ̀ máa renew 2 2 years náà. Mo wá fẹ́ bí ẹ̀yin jàpá ẹ sọ pé kọ́ fún yín 5 years straight. Ẹ lọ bí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílùú yìí, ẹ lọ bí gbogbo àwọn tó gbàwé 2.5 years nílùú yìí. Every 2.5 years, èèyàn kan péré, give or take, pẹ̀lú owó lọ́ọ̀yà, pẹ̀lú owó Home Office, èèyàn kọ̀ọ̀kan san almost 6,000. You can quote me anywhere. Wọ́n á sanwó NHS, wọ́n á sanwó Home Office fee, almost £3,000. Wọ́n á sanwó lọ́ọ̀yà 1,700, 1,500. Èèyàn kan nìyẹn o. Àwa sọ every year dẹ̀ ló ń fowó kun. Ẹ wá sọ ẹni tó ní ọmọ mẹ́ta, ẹni tó lọ́mọ méjì, kó wá renew fún 4 years. Every 2.5 years ló ń renew. Àwa ṣe fún 10 years. So ẹ̀yin ìjàpá tó ń sọ pé ẹ máa lo 15 years kẹ́ tó gbàwé, kò ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe. Gbogbo àwọn tó wà nù ìtàn ti gbàwé, bó ṣe protocols tó ń lọ tó fi gbàwé wọn nìyẹn. Kò ń ṣerú àwa tá ti pẹ́ bí àgbàwé bẹ́ẹ̀ o. After 2 years, tá bá ti ní 5 years wa, ṣó ti yé yín? Tá bá ti fún wa 5 years, after 5 years, wọ́n fún wa ní indefinite. After one year, indefinite. Àwa fún wa ní, àwa gba red passport wa. But ó dàbí after tèmi, 2014, 2015 wọ́n bẹ̀rẹ̀ 2.5 years. Ẹ̀yin jàpá, ẹ bá mi cut fídíò ìkẹ́ bá mi fún àwọn jàpá. 2015, yes, £6,000 òun lèèyàn kọ́kọ́ yẹn. 2014, God bless you, 2014.
Àbí kò yẹ yín? Wèrè kan sọ pé mo jealous. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè ríwèé gbà. Àní tó bá fi dídá mi sẹ́, 30 years ló máa fún yín. Ìtorí ẹ̀ tí pay dues kankan. 2014 àbí 2014 lọ bring in, ṣé ń gbọ́ mi? Lọ bring in ipe kọ́ máa renew every 2.5 years. 2014, àbẹ́ ẹ̀ gbọ́ mi? 2014 yẹn kẹrẹ. Àní mò ń béèrè lọ́wọ́ yín ni, ẹni tó ní ọmọ méjì, tó ní ọmọ mẹ́ta, ẹ wo iye owó tó ti, ẹ wo iye àjọ tó ti dá fún Home Office nílùú yìí. Ẹ̀yin kan wá dé, ó ní mo jealous. Ẹ jọ, kí ni mo fẹ́ jealous? Ṣé jàpá 2 years ẹ mo fẹ́ jealous? Ẹni tí mo sọ yìí, ó ní mo jealous pé ojú mi ló máa ṣe. Èmi tí mo ti wá sòótọ́ fún yín, February lè máa gbọ́. Ṣe fẹ́ gbọ́? Let me shock you all now. Anything, any òfin tí ìlú ìbá ti ṣe, especially tí ìlú ìbá ti mọ̀ pé òfin tó máa di owó fún wọn ni, wọ́n reverse ẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody. Òfin tó máa make owó fún ìlú yìí, wọn kì í reverse ẹ̀. God bless you. David Cameron started it. God bless you. Ṣe ti gbọ́? Mo ń bọ̀, má worry. Block. Ṣe rí, wọn kì í gbò tọrọ. Ṣe ti rí? It was started January 8, 2015. Ṣe ti gbọ́ pé mo parọ́? No. Ẹ wá wo gbogbo àwọn tó ti fi owó, abẹ́ gbọ́ mi, gbogbo àwọn tó ti fi owó renew every 2.5 years, wọ́n ti pay price wọn. Ẹ̀yin wá dé, Home Office kan ló gba 30,000 lọ́wọ́ yín. Home Office kan ló sọ pé kẹta lẹ́yìn. Mo ń bọ̀, block. Ẹ gbọ́ ni, Home Office kan ló gbọ́. Home Office kọ́, àwọn tó bá yín, àwọn tó gbé yín wá sílùú yìí, àwọn intermediary yín, àwọn ló gbowó lọ́wọ́ yín. Home Office ò gbowó tó tó yẹn. Home Office ò bí 800 àbí 1,000 ló Home Office ń gbà sẹ́ẹ̀. Up till now, iye tó Home Office yìí ń gbà nìyẹn. Àwọn agent ló gba 30,000 lọ́wọ́ yìí. So tó bá sọ pé o ta lé ẹ, o tọ̀ 20,000 ló ná, 30,000 ló ná, gbàgbé ẹ̀. Home Office kan ló gbà lọ́wọ́ yín, so wọn ò bá yín reason. Student pay 20K for tuition. Sẹ́yìn tí student yẹn lèmi fi ìpòjẹ kan jà sí, because student ò lè san 20,000 fún tuition, kẹwàá ní kó máa ṣiṣẹ́ part time. Báwo ló ṣe fẹ́ rí owó yẹn? Tí student yẹn lèmi wà against student. Ẹ̀yin student, èmi gangan máa jà fún yín. Bó ṣe ráwọn jàpá tán ní kó wá ṣiṣẹ́ kí ẹ̀ tán wá sọ pé they promise us after 5 years they will give us indefinite. You ẹ fẹ́ jídi. Is that how it is easy? Ṣé tó bá easy bẹ́ẹ̀, ẹ mọ èèyàn tó bá ti wà ní diaspora. It is not easy like that. You have to pay your dues. Mo mọ èèyàn kan nílùú yìí tó yẹ pé owó tẹsán pọ́n gbà lọ́wọ́ yín, ẹ lọ calculate ẹsẹ̀ ẹni tó lọ́mọ mẹ́ta, ẹni tó lọ́mọ mẹ́rin, ó dẹ̀ máa renew 2.5 years. Ẹ calculate ẹ, ẹni tó bá san least ló san 5,000-6,000 láti renew two and a half, two and a half. Ṣe gbọ́? Wọ́n ní tí student bá ṣe tán, wọ́n náà tún máa ṣiṣẹ́ kí ẹ̀kan lè stay. Please do it, because Naija ò ṣe padà sí, Naija ò ṣe padà sí. I know, but let me tell you something. In all this I'm saying, ẹ kóra yín níjànú. In all this I'm saying, anything tó bá fún yín, please take it. Please. Ẹ̀yin máa débi tẹ́ máa dé ẹgbẹ́ ẹ̀. Èmi ò níwèé tí mo fi dé lu yìí. Ṣé bẹ́ẹ̀ mi dẹ̀ ni mo di British citizen lẹ́nìí? Àforítì ni, but tí pé fẹ́ bá wọn ọjà sí yẹn kò ní possible, because ṣe ti rí ìlú ìṣẹ́, ṣe ti rí ìlú yìí, nǹkan tó bá ti di owó fún wọn, wọn kì í reverse ẹ̀. Ok, ẹ wà àwọn student tó sọ pé wọ́n san 20,000 plus. Student wọn nílùú yìí, àwọn ọmọ nílùú ìṣan sanwó tó tó yẹn. Ṣe ti rí èèyàn kan ní husband and wife to renew, 8,000 làwọn san. Ṣe gbọ́? Ọkọ àtìyàwó tó ń lọ́mọ, 8,000 ló san fún 2.5 years. Ẹ̀yin jàpá kálẹ̀mí ni yín sìn, ẹ lọ máa dáwó kẹ máa fi sí kóló, because even 15 years yẹn, wọ́n máa ní kẹ máa renew after 5 5 years. Owó renew yẹn dẹ̀ máa pọ̀. Ìwọ tó bá lọ kó gbogbo ọmọ, tó kó ìyá ẹ̀, tó kó bàbá ẹ̀ wá, owó yẹn máa pọ̀. Àbí kò yẹ yín? Ẹ forí tì í, because ẹ má gbàgbé pé ibi tẹ́ ti ń bọ̀. Ṣé báwọn ilé ìtẹ̀ ìwáṣẹ́ fún yín? Ṣé bó yìí sọ Nàìjíríà, àwọn youth, oúnjẹ ló ń fún wọn, job wọn fún wọn, job oúnjẹ. Ìwọ tó sọ pé ẹnjìníà yẹn kò tó wá lu ìtò wá ṣiṣẹ́ kí ẹ forí tì í, wáyé ìdí ẹnjìníà yẹn. Ìgbà díẹ̀ ni, ìgbà díẹ̀ ni. Ṣùgbọ́n èmi sọ fún yín o, ẹ máa kún fàdúrà gan o, ẹ máa tap sórí altar of fire gan o, because ìlú yìí, ẹ lọ bèrè lọ́wọ́ anybody Tó bá ti ṣe òfin tó mú owó wọlé, tó rí pé àwọn ń rí owó ń bẹ̀, let heaven fall, wọn kì í yóò fi yẹn padà. Kò sí kóòtù tẹ́ lè gbé wọn lọ tó rí pé ilẹ̀ ń mú owó wọlé fún wọn. Àbí kò yé yín? Àbí kò sí mo sọ yé yín? Because sórí ìwọ tó sọ pé ẹ ẹnjìníà ní mí Nàìjíríà kí n tó dé bíbá, ìwọ tọ́jú pálí ẹnjìníà yẹn, máa fi wáṣẹ́ náà. Sórí ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ carer ní, mo mọ àwọn èèyàn tó yẹ pé láti Nàìjíríà gan, wọ́n ń ríṣẹ́ ní UK tí ò ṣiṣẹ́ care o, wọ́n ń ríṣẹ́ gidi. Ìwọ máa fi wá. Mo ṣàmọ àwọn kan bí tó yẹ pé jàpá wọn ò rí COS, wọ́n dẹ̀ láwọn ò lè dúró. Àwọn kan ti lọ sí àti bílẹ̀ lòmíì ti apply fún iṣẹ́ pharmacist ní Canada. Ó ti rí, wọ́n ti fún níwèé náà. Canada fún ní 5 years. Ó yìí wá ń bí, ó ń travel soon. Canada fún ní 5 years. Ó ń relocate báyìí, ó ń relocate end of this month. So ìwọ tó bá fi pé kò pí ẹ máa wáṣẹ́ sílùú mi with your certificate, ó lè ríṣẹ́. But ìlú yìí, mi lè parọ́ fún yín sẹ́. Má lè jẹ́ kéèyàn kankan gbá ẹ o. Ẹ gbàdúrà, kò sí nǹkan tàdúrà ò lè ṣe. But ẹ bá fi pé it cannot happen, we are taking them to court. Ṣé kí n tẹ̀ sọ fún yín? Ṣe rí Unison tó tẹ̀lé yín lọ, tẹ́ lọ protest ìjọ yẹn, àwọn olórí olórí burúkú jù láyé, Unison yẹn, ọkàn gbowó yín ni. Èmi ò ní parọ́ fún yín, màá wá sòótọ́ fún yín. Ṣe rí Unison yẹn, tó bá dijọ́ tẹ bá ní problem, àná wọn máa sọ fún yín pé nǹkan tí ibi iṣẹ́ yín sọ yẹn ó right. Gbogbo ọjọ́ tí mo ní problem níbi iṣẹ́ mi, Unison ló ń tẹ̀lé mi lọ. Fún ara mi ni máa lọ ń jókòó mi, fẹnu ara mi sọ̀rọ̀ níbi iṣẹ́ mi. Mi ì dẹ̀ lose case rí, mi ì dẹ̀ lose case rí. Ṣẹ́rí Unison tẹ̀lé yín jọ yẹn, wọ́n bá yín sọ̀rọ̀, owó yín ló ń gbà. Unison, ẹ ti gbà yín para wọn lára wọn, ẹ ti gbà yín para wọn náà lára wọn. O gbogbo yín ẹgbẹ́ yín, they don't even employees wo wọ́n mọ́ra àdá fún yín. Employer ló ń support Unison. Unison, àwọn ní òwúlò jù láyé yìí. Every month ló ń yọ owó 20 20 pound ló ń yọ ní owó oṣù mi. Mo cancel ẹni ìtọ́jú tí bá ní nǹkan pẹ̀lú ibi iṣẹ́, èmi ni mo ń represent ara mi. Èmi ní tí bá dé meeting gan wá ní, ta ló wá represent ẹ? Ṣo ní union member? Mo ní mo ní ìdí ẹ. Èmi ní mi ìdẹ lose case rí, torí mo rí gbogbo yín jọ yẹn tínú yín dùn, tẹ́ ẹ̀ pariwo, tẹ́ wọ jacket, tẹ́ ẹ̀ ṣe ẹ rò bọ́ ti gbọ́ dey play. Èmi máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Ṣe rí Unison tó tẹ̀lé yín lọ yẹn, bó ṣe máa bá ti yín jẹ́ ń bẹ̀ ló lọ ṣe. Ó máa tàn yín pa àwọn jà fún yín o. Gbogbo yín rẹ̀ yẹn ṣe ẹ wọ jacket, ẹ ṣe thank you, thank you. Unison, Unison, òun ìkókó bẹ́ẹ̀ ló ń túnṣe. Unison tó yẹ pé ẹ ti gbà pé àwọn ara wọn náà lọ́ wà Unison. Nǹkan tó máa pay wọn ló máa ṣe, nǹkan tó máa pay wọn ló máa ṣe. Torí mo rí gbogbo yín jọ yẹn, inú yín dùn, Unison ti lọ sọ̀rọ̀ fún yín. Unison, àwọn olórí bújù, owó yín lọ́kàn gbà. So advice ti máa advice gbogbo yín lọ́sàn-án yìí, please, ẹ lọ kúnlẹ̀ àdúrà kọ́ ló ń tọ́jú wọn o. Ṣùgbọ́n mo tún sọ o, ẹ wè mí dáadáa, ẹ̀yin lẹ fọwọ́ ara yín ṣera yín. Ẹ rántí bọ̀bọ́ kan báyìí tó kúrú ńgbà yẹn? Bọ̀bọ́ yẹn ló kọ́kọ́ lọ tú àṣírí ṣe rántí ní BBC, tó sọ pé gbogbo yín ẹ ní ìdí nǹkan kan tẹ wá ṣe ń bí o, wípé ẹlòmíì kò ń ṣọkọ ẹ ló fẹ́ ṣe. Rántí bọ̀bọ́ tán, bọ̀bọ́ kúkúrú báyìí tí mo jáde tí mo bú? Ṣé gbogbo yín rántí? Bọ̀bọ́ yẹn ló ti kọ́kọ́ cast gbogbo yín. Ẹ jẹ́ kí n dẹ̀ sọ fún yín, màá sọ àṣírí kan fún yín lénìí. Ṣe rí lára yín, ẹ̀yin jàpá, wọ́n á ti mú kanu yín, wọ́n á ti promise ẹ̀ níwèé ìgbélú. Gbogbo àṣírí gbogbo yín ló ń tú fún wọn. Wọ́n á méyàn nínú student, wọ́n á méyàn náà. Ẹ̀yin jàpá, èmi sọ fún yín, ó ti ṣẹlẹ̀ sí mi rí ni. Ó ti ṣẹlẹ̀ sẹ́ni tí mo mọ̀ ń lu ìní. Bọ̀dá yẹn ń ṣiṣẹ́ lóhome office. Bọ̀dá yẹn ṣáà help àwọn èèyàn lóhome office nígbà yẹn. Ìgbà tán máa mú bọ̀dá yẹn, lára àwọn tí bọ̀dá yẹn help ní Home Office mú ipe tó bá jẹ́wọ́ fáwọn, àwọn ò ní cancel wí, àwọn máa fún ní ìwé pupa. Mo dẹ̀ like Home Office, wọ́n máa ń fulfill promise wọn. Wọ́n fún lady yẹn ní ìwé pupa. Lady yẹn ló tú àṣírí gbogbo nǹkan tí bọ̀dá yẹn ṣe. Òun ló nawọ́ gbogbo àwọn tí bọ̀dá yẹn fún ìwé. Ẹ gbọ́ ṣá, Home Office tó ń sọ nǹkan tó ń sọ yìí o, wọ́n á ti mú kan náà àwọn students, òun ló máa tú àṣírí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, òun ló máa tú fún wọn. Wọ́n á ti mú kan náà yín jàpá, a máa tú àṣírí yẹn fún. I'm telling you for free. Bó Home Office ṣe máa ṣe yẹn, Home Office ò náà jẹ́ o, wọn náà jẹ́ o. Ara yín ṣe rí gbogbo àṣírí tó Home Office mọ̀ yìí, àwọn ara yín olórí burúkú Nàìjíríà tá à ń sọ yìí náà ni pé kò síbi tán dé láyè tán kí n ba bẹ̀ jẹ́.
Ẹ̀yin jàpá yìí, ẹ̀yin lẹ worst jù lórí pé content. Gbogbo yín lẹ fẹ́ ṣe content, ẹ máa sọ̀rọ̀. Ẹ wò gbà yẹn tẹ kọ́kọ́ dé, ó tẹ̀ ti sílẹ̀ lára yín sìn, ó ti sílẹ̀ lára yín. Ẹ máa rojọ́ ni, ẹ mú kínní, ẹ máa ṣe content, ẹ máa rojọ́, ẹ wá ń tú àṣírí, ẹ wá ń tú àṣírí. Àwọn Asian tó kú bíbáyìí, Asian tó ti ń wọlé kémi tó débi lọ sọ pé àwọn Asian, àwọn Indian, àwọn ló kún hospital, àwọn Asian ló kún hospital, àwọn ni nurse, àwọn ni nurse. Ah ah, kú ẹ̀wọ̀n Asian PM ta nígbà yẹn, ó dídí pa àwọn ìlú ìjókòó ni. Ó lè jẹ́ kóun kó àwọn people ìwọlé fọ́dún báyìí, ẹ̀ ní gbowó, ẹ̀ ní gbà nǹkan kan lọ́wọ́ wọn. Wọ́n máa ẹ gbàgbé, mo fẹ́ sọ̀rọ̀ jù. Kí náà introduce Naija sí jàpá fún báyìí? Wọ́n bà gbogbo ilé ayé jẹ́ ni, wọ́n bà ilé ayé jẹ́. Ẹ jẹ́ ká kóra wa níjànú. Ṣáwa tá wà ń lu yìí, àmọ́ bó ṣe ń lọ ni, but ẹ ní rí wa. Ṣẹ́rò bí gbogbo inú àwọn tó ti pẹ́ ń lu ìṣẹ́rò bí inú wọn dùn sí gbogbo òṣì tí gbogbo yín máa ń ṣe yẹn ni. If you want to come for COS, click the link below. Type link. I will send you the link. You can use 20,000. You can Home Office. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody. Home Office. Tó bá yẹ pé nǹkan tí àwọn Filipinos, God bless you. Tó bá yẹ pé nǹkan tí ò ní mówó wọlé fún Home Office, wọ́n máa revert ẹ̀. Ṣùgbọ́n tó ti rí pé ẹ jẹ́ kí n sọ níkan fún yín nípa ìlú yìí. Ẹ lọ bí àwọn tó ń renew 2.5 years yẹn. Ìgbà tó kọ́kọ́ máa bẹ̀rẹ̀ 2.5 years, NHS fee, NHS fee tó dẹ̀ tún máa gbà lọ́wọ́ yẹn o. Ìwọ tó níwèé, o máa sanwó, o ò ní sanwó hospital treatment o, owó oògùn o máa san. Ṣé ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ 2.5, NHS fee £500 ló fi bẹ̀rẹ̀. Wọ́n rí pé wọ́n bá pè fún yẹn, máa san. Ẹ tí wọ́n nǹkan tó ṣe, every year ló fi 500 kan. Ó dàbí wọ́n ní last year sí, ó dàbí wọ́n ní bí i 1,200, ó ti di 1,200. Next year wọ́n tún máa fowó kún Home Office fee, wọ́n á fowó kún because wọ́n mọ̀ pé ẹ máa san, because wọ́n mọ̀ pé ẹ máa san. So they will never revert it. Aunty Yetunde Green, God bless you, ma. They will, Aunty Yetunde jọ, ẹ̀yin náà ẹ máa bá wa make, Aunty Yetunde Green, ẹ máa bá wa make awareness yẹn. Ṣẹgbọ́n, wọ́n ní they started with £250, £250. Ìsìn yóò ti di 1,000 plus. Ṣe rí anything tó máa mú wọlé fún wọn nílùú yìí? Because mo ti sọ fún yín, wọn ò ní nǹkan kan tó ń dowó fún wọn. Ṣebí Naija, àwa ní natural resources, a ní epo, a ní gbogbo ẹ̀, kòkó. Ìlú yìí ò ní nǹkan kan. Ẹ Google ẹ̀, wọ́n máa sọ fún yín pé tax àti ara àwọn immigration, ara àwọn student lọ ti ń rówó, and they are looking after their country perfectly. Ara yín lọ ti ń rówó, ara yín ni. So anything tó bá máa, because wọ́n mọ̀ pé táwọn bá fún yín 5 years yẹn sìn, ó ti tán nìyẹn. So they want you to renew. Wọn ò gbàwé lọ́wọ́ yín. So far pọ́n tẹ̀yìn fún yín ìwé tẹ́ fi ń ṣiṣẹ́, you can work legally in this country, you can maneuver yourself in this country legally. Ẹ lè drive. Ẹ mọ́dún tó tèkè mi kí n tó drive ni, because mo níwèé. Ẹ̀yin ti gbéwèé wọlé, ẹ lè gba license, ẹ lè ṣe a lot of things. Àbí kò yé yín? But many of us tá wọlé illegally, àbí many of us tá wọlé pẹ̀lú pass, pẹ̀lú visa tó expire, tá lè padà. Àbí kò yé yín? Ẹ̀yin gbéwèé wọlé ni, ẹ lè ṣe a lot of things, ẹ lè ṣe side hustle, ẹ lè ṣe business. At least ẹ̀yin níwèé, wọn ò gbàwé lọ́wọ́ yín. Ọkàn ní kẹ́ máa renew ni títí tó máa fi pé 15 years. What's the big deal? Ẹ wá ní ẹ̀ nígbà, because ọmọ ìpé táwọn bá fún yín, ẹ̀yin máa padà lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, iṣẹ́ tẹ́ fẹ́ ṣe tó wù yín gangan. Àbí kò yé yín? So wọ́n mọ̀ pé táwọn bá fún yín sìn, ẹ̀yin máa fi ṣe àwọn sílẹ̀ ni. Òtún yẹn ṣe fẹ́ yẹ kẹ́ no public fund, yeah. Even àwọn tó ti ń gbèlú ìtìpẹ́ tán fún ní ṣe ń gbọ́, wọ́n ní NHS fee is now 2,857. Kò tí ì mọ́wó lọ́ọ̀yà, kò tí ì mọ́ owó Home Office. Ṣe ti pé wọ́n tún ti fi kún? It has been increased. Ṣe ti rí? Ṣé mi ò tiẹ̀ kúkú mọ̀ ẹ̀pọ̀ ti increase ẹ̀? Ṣe ti rí? Àwọn tó dẹ̀ ti ń gba 2.5 láti 10 years ago bọ̀. Ṣe ti rí? So ẹ̀yin tẹ́ wá dé, ṣe pé kò ṣe ẹ̀yin nìkan, ẹ̀yin jàpá nìkan lẹ sanwó? Àwọn tó ń gbèlú ìgàn náà ti sanwó. Oníkálukú ló ti pay dues ẹ̀. So ẹ má wò pé wọ́n fẹ́ enslave yín. Tẹ́ bá fi ìpọ́n fẹ́ enslave yín, then go back to where you are coming from. There is job. Okay, ẹ wà àwọn tó ń fúnyàn COS tẹ́lẹ̀ ń sìn, ẹgbọ́n nǹkan tó ń sọ. Àwọn oní COS gan wá sọ pé àwọn ò fúnyàn COS. Oní àwọn carer gan, àwọn tó níṣẹ́ care tó ń wáyàn gan, wọ́n náà ti ń ṣàkọ́ǹsì bí ṣe gbọ́. Wọ́n náà máa sọ pé àwọn gan ò gbàyàn tó ní COS mọ́. And ìwòyí last year, 2 years ago, èmi yìí mọ àwọn company tó fúnyàn COS.
Wọn ò fún yàn wọ́n sìn because wọ́n ti pé many of them gan, jìbìtì ló ń lù. Àbí nǹkan tí mo sọ yé yín? Wọn ò gbàwé lọ́wọ́ yín, wọn ò gbàwé lọ́wọ́ yín. The only thing ni pé ẹ lè gba benefit. And why are you depending on the benefit of this country? You came here to come and work. Go and work, go and work. Mo ti sọ fún yín, àtọdún tí mo ti dé mi ò gba benefit rí láyé mi. Mi gba benefit rí because kò lè ṣiṣẹ́ ni. Ìwọ tó ń gba benefit, wọ́n á monitor bó ṣe ń travel. Ò lè travel jù, bó wọṣọ jù, wọ́n á monitor ẹ. Benefit tó ń fún yín, kẹ́kọ̀ọ́ fi jẹun ni. So báwo mo ṣe máa jókòó ti benefit? But many of you jàpá, ẹ fẹ́ sáré gba indefinite kẹlẹ̀ entitled to public fund, kẹlẹ̀ gba gbogbo nǹkan lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Kò possible. Now mo wá gbọ́ pé wọ́n sọ fún wọn pé even tó bá máa fún wọn 5 years yẹn, wọ́n ní wọ́n ní entitled sí public fund. Ṣé é pọ̀ tí mo pé nǹkan tẹ́ fẹ́ gbà nìyẹn? Before you take anything from this country, you have to contribute. Contribution mélòó lẹ ti ṣe? No, mo béèrè lọ́wọ́ yín ni. Contribution mélòó? Ìwọ tó jókòó tó fẹ́ gba benefit yẹn, o mọ̀ pé at the end of the day, tó bá ní o retire, èmi ti ráwọn tó retire ń lu ìtọ́ padà sí Nàìjíríà, owó retirement wọn lọ́ fi ń live large ní Nàìjíríà. Nǹkan tó ṣe, wàá gbà lọ́wọ́ ìjọba, wàá tún gbà níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́. Bí iṣẹ́ wàá ń sìn, o mọ iye tí máa gbà tí n bá retire ṣá. Ibi iṣẹ́ mi, lady kan sọ story kan fún mi. Ó ní mummy òun níbi iṣẹ́ tó ti ń ṣiṣẹ́, ìgbà tí ìyá yẹn máa retire after 35 years níbi iṣẹ́, ẹ mọ iye tó fún ìyá yẹn? Ó ní wọ́n fún ìyá yẹn ní £155,000 cash lọ fi sínú account ẹ̀, retirement fee ẹni. Ok, ìwọ tó fẹ́ jókòó tó fẹ́ máa gba benefit, ṣé o bó máa rówó gbà? Government pension nìkan ló máa gbà at the end of the day. Mi dẹ̀ òbí government pension yẹn, mi rò bó wọ £500. Many of àwọn tó ń sunkún pé àwọn wọ́n fẹ́ increase years táwọn máa fi gbàwé nínú àwọn jàpá yẹn, they are for benefit. Many of them, they have their plans. Go and pay your dues. If you think you are entitled to a resident permit in this country, go and pay your dues. We that you are seeing in this country, we have paid our dues with our sweat, with our money. Thank God this country is not like Nigeria. Tó máa ní wọ́n tún máa gba òbò nídìí ẹ̀. Àwa ò fòbò ṣe. But we have paid our dues. Tẹ́ bá rẹ́ni tó ra lélẹ̀ ní, tó ra mọ́tò, tó ra gbogbo ẹ̀, tó ń live large, don't envy them. They have paid their dues with everything. Immigration ti mélòó mi, ṣé mo sọ fún yín? Story mi tí mò ń sọ lẹ́yìn, immigration gan ti ti èmi gan mọ́lé. Èmi àtọmọ mi, ọmọ mi wà ní 2 months. Wọ́n tì wá mọ́lé fún 7 days, detention camp. Wọ́n fẹ́ gbé wa lọlé. So when I tell you that pé a ti san dues, àwọn dues tí mo mean nìyẹn. We have paid. We have paid with everything. Yes. Ẹ̀yin lẹ kó bára yín o. Ẹ̀yin lẹ kó bára yín. Ẹ̀yin lẹ kó bára yín. Ẹ lè imagine, ẹ délu tá ẹ délu, wọ́n máa máa advice yín lórí social media. Tó bá fọkọ ẹ sílẹ̀, wọ́n á fún ẹ ńlé, wọ́n á fún ẹ mọ́tò. Why will you do that? Tó bá tiẹ̀ fẹ́ ṣe, wọnú inbox. Ẹlòmíì ò níwèé nílùú yìí, African shop ló ti ṣiṣẹ́. Ṣe bẹ́ẹ̀ yín délùú yìí, ẹ̀ ń ṣe nǹkan, ẹ̀ ń ṣe side hustle, social media ti ń sanwó. Ẹlòmíì délùú yìí years back, African shop ló ti ń ṣe. Wọ́n máa fún ní peanut ní because kò níwèé gbèlú. Ẹlòmíì, ìwé oníwèé ló fi ń ṣiṣẹ́. Account ẹni tó fi ìwé ẹ̀ ṣiṣẹ́ yẹn lọ sanwó sí. Ẹlòmíì ṣiṣẹ́ 1,500, ẹni tó ní account ẹ̀ á yọ 700, á kó 800 fún. Tí bá sọ fún yín pé àwọn èèyàn ti san dues wọn, a lot of dues kó tó débi tó délé ni. So ẹ̀yin tẹ́ dé, tẹ́ ń ṣe social media, tẹ́ ń ṣe gbogbo ẹ̀, tẹ́ rò bí pé Ọlọ́run ti gbà fún yín. We have paid our dues. Pay your dues. Ìwé ìgbélú in this diaspora is not on a platter of gold. It is not. Fine, they told you to come here to come and work. Fine. Did your country, Nigeria, provide job for you? Even in Nigeria, tó bá ní kẹ́ ṣiṣẹ́, kọ́ fún yín iṣẹ́ for 30 years, ìgànṣẹ́ ìníṣẹ́. Many of you are working in Nigeria.
You have been 10 years, 20 years in that your Nigeria. No benefit. No benefit. Ẹ wá débi, ẹ wọ́n promise yín 5 years, wọ́n sọ di 15 years. If I was in the judiciary system, I will make it 30 years. Say whatever you like, I don't care. People have paid their dues. Ṣé gbọ́, Àǹtí Yétúndé Green, wọ́n náà wọ́n ta perfume lórí street káwọn tó lè jẹun. Àǹtí Yétúndé Green, ẹ wo lórí Abẹ́fẹ́ Abẹ́kẹ́, wọ́n náà wọ́n ṣiṣẹ́ ní cafe for 2 years, £4 ló ń sọ fáwọn. People have paid their dues. Pay your dues, japa. And anything that comes in February, you called for it. Ẹ̀yin lẹ fà gbogbo pé promise is promise yẹn fáwọn wo? Why can't you go and meet Tinubu and say promise is promise? Wọ́n ní kẹ́ wá ṣiṣẹ́ ìṣe promise is promise. You promise of 5 years. Àwọn wo? Ẹ mọ iye ẹ̀yin tó fẹ́ fún ni. Over 2 million people ló máa fún níwèé. Ẹ wá wreck country. No, make it make sense. 2 million people. Ẹ mọ iye àwọn jàpá tó wọlé ṣá. Ẹ lọ Google ẹ kẹ́ ṣe statistics. Ìlú yóò ṣe eré. 2 million people ló máa fún níwèé ní next year. 5 years, 2 million people. Trump gan ò jẹ́ ṣe rẹ́ ẹ̀rí tó ń dá wọn padà, tó ń block everywhere. Ìlú ìlójú àánú ni ní gbogbo Europe country. UK very accommodating. Àwọn lolójú àánú lágbárí jù. Ẹ lọ sí Germany, ẹ lọ máa sunkún pé wọ́n promise deportation ló máa fún many of you. Wọ́n á ní lẹ́yìn ìwé yẹn, wọ́n á gbófin ńlá kan jáde ni. Wọ́n á gbófin ńlá kan jáde tẹ́ẹ̀ ní pass 5 years yẹn tó máa ní kọ́ da yín padà sílé. Ṣe ti gbọ́? Social worker kan ló ń sọ̀rọ̀. Wọ́n ní kẹ́ má fọkọ ẹ tẹ̀jẹ́ kọ́ fọkọ́lẹ̀. Wọ́n sọ pé tó bá máa divorce sí yẹn, tó bá máa divorce, kó lọ divorce ní Nàìjíríà. Òṣì náà lọ ṣe débẹ̀. Ànígbà yẹn, àwọn àtọkọ wọn ló jọ wá bí o. Wọ́n wá ń bọ́kọ wọn jà ìtò, wọ́n fẹ́ dá gbé, wọ́n fẹ́ gbalé, wọ́n fẹ́ gbowó fáwọn ọmọ wọn. Ṣe ya wèrè ni? Ọkọ tó gbé yín wá, for no reason, wọ́n á bọ́kọ wọn jà. Ìgbà tó sún àwọn ọlọ́pàá, tó sún àwọn ọkọ, ó máa fi sí ṣòfin ni. Wọ́n ní ìwọ tó bá tún bọ́kọ ẹjà, ilé ló ń lọ. Tẹ bá fẹ́ bára yín jà, ẹ lọ bára yín jà ní Nàìjíríà, ẹ lọ divorce. Wọ́n wá ń divorce àwọn ọkọ wọn. Ẹ wá ní wọ́n gọ̀. Adáwọn kan wà nínú yín, gbogbo yín ẹ̀yin jàpá yẹn tó ń fún wọn ní feedback. I am telling you for free today. Tèmi sọ fún yín, example ni mo sọ fún yín lọ́kùn tó ń ṣẹlẹ̀ mo fi sẹ́. Wọ́n máa mú kan ní ìbẹ́ bá ṣe ṣe fún bọ̀bọ̀ Muslim, bọ̀bọ̀ Àsìmíù tán dá padà sílé yẹn. Wọ́n fún níwèé, wọ́n fún níwèé, wọ́n tún fún lówó because wọ́n sọ pé òun ò lè padà sí Nàìjíríà, pé wọ́n fẹ́ pa òun. Wọ́n fún bọ̀bọ̀ yẹn níwèé, wọ́n fún ní rẹ́pì. BBC fún lówó. Ẹni tó lóun ò lè padà sí Nàìjíríà, ó wá lọ ń kọ́lé sí Nàìjíríà bí ṣe gbọ́. Wọ́n dáwèrè padà sí Nàìjíríà ni. Ẹ wò, ìtorí ìjẹkújẹ ó tú àṣírí ń gbà yẹn. Èmi gan ṣẹṣọ fún bọ̀bọ̀ yẹn ń gbà yẹn tí mo mọ̀ pé ẹ̀yin tẹ máa fẹnu wú géètì, ẹ̀yìn pọ̀ ní Nàìjíríà, tẹ kó bára yín, tẹ kó bára yín. Go and pay your dues. Go and pay your dues. Ẹ lọ pay dues yín. Gbogbo alásan dues, gbogbo alásan dues o. Ṣé mo gbéwèé wọ̀lú yìí ni? Fine, mo gbéwèé wọ̀lú yìí, kò yé yín. Mo wọlé, but mo lẹ́tọ̀ọ́ láti dúró. Ẹ get? So ìgbà tí mo ti pẹ́ ìlú yìí, mo ti di legal nìyẹn. Báwo mo ṣe survive? Ẹ lọ pay dues yín o, ẹ lọ pay dues yín. Gbogbo pé ẹ it's our right. What right? Why can't Tinubu give you your rights? If you know your rights, why can't you show your Nigerian government your rights? You be disrespecting people that tó ti gbé bírí. Kí ni gbogbo wọn ń ṣe? Kí ni wọ́n ń ṣe látọdún ní UK? Àwa tadé lánàá, àwa jàpá, àti ra mọ́tò àti if e easy, make you run am now. Ẹnu ẹlẹ́wà yẹn now. Look at me o. Ẹ ní nǹkan tí mo fẹ́ jealous o. Ẹ ní advice tèmi ni mò ń fún yín. Ẹ kó ẹnu yín níjànú. Àní mo mọ bọ̀dá yẹn, mo bá bọ̀dá yẹn nílùú yìí níṣẹ́. Mo bá bọ̀dá yẹn nílùú yìí, 58 years old. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fún níwèé ní 2 years ago, so ó máa renew ìwé yẹn fún, because 10 years route ni. So ó máa renew ìwé yẹn two and a half, two and a half for 10 years. Bọ̀dá 58 years, agbàwé ní àgbà indefinite ní 68 years old.
Bọ̀dá tí ìró pin síbí. Ẹ dẹ̀ má gbàgbé o, ìjọ tó bá ti níwèé, tó bá ti gba NI number, ṣé ń gbọ́ mi? Tó bá ti gba NI number ló bẹ̀rẹ̀ sí ní contribute sílùú. Gbogbo òwe oníwèé tó fi ṣiṣẹ́ yẹn, gbogbo nǹkan tó fi ṣiṣẹ́ yẹn, wọn ò ká kún o. Ìjọ tí wọ́n gangan bá ní NI number tó jẹ́ tiẹ̀ náà, ẹ̀ṣẹ̀ kápò ń contribute sílùú. So o bá ti lo 30 years nílùú yìí, tó yẹ pé ìwé oníwèé ló ń lò, ẹni yẹn ló ń dájọ́ fún. Ṣòye yín? Ìjọ tí wọ́n gangan bá gbàwé tán fún ẹ ní NI number, òun ni contribution ẹ bẹ̀rẹ̀ nínú ìlú yìí. Abeg get. So ọwọ́ Ọlọ́run lẹ́wà o. Mi ní kò possible o, but ẹ jẹ́ n sọ fún yín, kò kí ń ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé àwọn ọmọ ìlú wọn ni, wọ́n máa reverse ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tó rí pé yìí dúdú lẹ involve o, Naija, tó rí pé dúdú ni, tí ò sọmọ ìlú wọn tó máa, tí ò sọmọ ìlú wọn tó máa affect, ẹ gbàgbé ẹ. Ẹ máa san owó yẹn o. Owó yẹn ló fẹ́ gbà lọ́wọ́ yín o. Ẹ máa renew ìwé yẹn. Mo lè bá yín bet. Mi ìṣọlọ́run o, mi ìṣọlọ́run o, but let me just tell you, tí ìlú ìbá ti ṣòfin, ẹ lọ bí anybody tó bá ti ṣe òfin, wọn revert ẹ because they know they are gonna make money. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo máa bẹ̀ yín ni. Ṣóṣòṣò yín ti pọ̀jù. Àbẹ́ ẹ rántí gbà yẹn ni àwa tá à ń gbèlú, ẹ rántí ni? Even gan àwọn ará social media máa sọ pé ẹ jọ̀ọ́ náà, ṣáwọn ará ìlú òyìnbó ò nílé ni? Ṣóṣòṣò yẹn wá pọ̀. If you are going to London, if you are in COS, click the link below, click the link below. Ẹ wá fi ẹ fi content, ẹ fi bá yé ara yín jẹ́. Ṣẹ́gbí àǹtí ọmọlá sọ pé the same thing in France and gbogbo àwọn European countries yẹn, they are accommodating before, but ẹ ti tú àṣírí, ẹ ti sọ̀rọ̀ jù. You talk too much, ẹ ti sọ̀rọ̀ jù. Ẹ wo Trump ń sìn America, tó bá bímọ sí America, ẹsẹ̀kẹsẹ̀ ló máa gba American passport. Ẹ ti rí nǹkan tí Trump ṣe ń sìn? Ó ní kó má fún wọn mọ́, ó ní kó suspend ẹ̀. Nàìjíríà náà ló kó bára wọn. Ẹ wọn lọ bímọ sí Amẹ́ríkà, Amẹ́ríkà ló bímọ sí. Ẹ celebrity yìí bímọ sí Amẹ́ríkà, ó ti gbàwé ọmọ ẹ̀, ó ń dúró de pálí ọmọ ẹ̀. Ṣó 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 kẹ tó ṣe kán tó bí yín lọ ti ń ṣe. Ẹ wà àwọn iṣẹ́ yẹn, ṣé gbogbo wọn ló níwèé ni? But wọ́n á manage ara wọn, wọ́n á bora wọn tó fi máa fún wọn níwèé, tó máa fi gbàwé. Ṣé kí ṣọ́ọ̀kì yín? Tó bá pe any government, tó bá pe any government organization nílùú yìí, àgàgà kó lọ jẹ́ àwọn iṣẹ́ yẹn ló gbé, wọ́n máa ń ní àwa dúdú lára ni. Ẹ máa wò wípé àwọn náà dọ́gbọ́n o. Ẹ máa wò wípé nǹkan tó ń pè wọ́n fún yẹn, wọ́n ń ṣe fáwọn àwọn ara wọn o, ṣùgbọ́n máa ní àwa dúdú lára ni. Àwa la tara wa lọ́pọ̀. Ṣé gbogbo àwọn Asia, àwọn India, àwọn Chinese tẹ̀lé yẹn, ṣé gbogbo wọn náà ló níwèé ni? But wọ́n máa bora wọn. Mi ìrẹsì àkóbọ́sà pé lóun ṣe ṣóṣòṣó kan, and this is how I come to this country, if you want to know, click the link below. Àwọn olùṣe, àwọn àṣàlà àtàwọn scammer tó wà tọ́nà, àwọn jàpá, wọ́n bà gbogbo nǹkan jẹ́ fáwọn èèyàn gidi, àwọn èèyàn gidi tó jẹ́ nílì nídìíwé yẹn, wọ́n bà nǹkan jẹ́ fún wọn. Ẹ wo Ghanaian, ìjọ ò lẹ́ni tí Ghanaian ṣe ṣó pé báwọn ṣe Ghanaian náà dẹ̀ ń wọ̀lú yìí. Wọ́n ṣẹ̀ṣẹ̀ open jàpá fún gbogbo ẹ̀yin support worker, ẹ̀yin carer ni. Wọ́n ti ṣílẹ̀kùn yẹn tipẹ́. Ọdọọdún millions làwọn nurses especially, millions ló ń wọ̀lú yìí. Wọ́n ṣí fún jàpá. Ẹ̀wò kò pẹ́, ẹ wo gbogbo àwọn organisation tó fún ní COS opportunity kankan fi káwọn èèyàn wá láti Naija, gbogbo wọn lọ ti withdraw COS wọn. Many people ló wà ń sìn tó ń rìn kiri tó ń níwèé, tó ń níwèé. Many people ló rìn kiri tí ò ní COS mọ́ because wọ́n ti bà COS jẹ́. Ẹ kàn mess up nǹkan fún ara yín. Ṣe jẹ́jẹ́ náà, ṣe jẹ́jẹ́. Ẹ̀yin adviser, 1 million adviser is zero helper. Ah, it's sad, ó sad, ó máa ń dùn mí o, ó máa ń dùn mí because àwa la bá ẹ̀yin lẹ bá yí ara yín jẹ́. Gbogbo wọn ló fẹ́ di, gbogbo wọn ní TikToker, gbogbo wọn ní Instagram adviser, gbogbo wọn ní influencer, gbogbo wọn ló fẹ́ advice. 1 million adviser is zero helper. Hello, this is my vlog today. I'm going to on my way to London, on my way to Nigeria. Ìmí kò ìpọ́dún kan tó dé, ó ti lọ, á ti lọ Nàìjíríà tó ẹ̀mẹ́fà. Nǹkan tẹ́ máa ṣe tó máa sú yín, ó máa sú yín. Ẹ jẹ́ kọ́wọ́ yín tẹ ìkúdà. Ẹ jẹ́ kọ́wọ́ yín tẹ ìkúdà.
Tó bá wá gbàwé lọ́wọ́ yín kọ́, kí lẹ fẹ́ ṣe? Mo láwọn ò níwèé mélòó. 90% àwọn tí mo máa Manchester yìí, wọn ò gbéwèé wọ̀lú yìí. Gbogbo wọn kan wọ́n ti balẹ̀ lẹ́nìí náà. Gbogbo wọn ti di British, wọ́n ti ní British. Àwọn míì gan ti relocate because wọ́n ní sùúrù. Ẹ Dirty December, jàpá ló kún Dirty December, jàpá ló kún Dirty December. Àwọn jàpá l'Amẹ́ríkà, ní Canada, ní London, ní France, ní Germany, jàpá ló kún Dirty. Ẹ lè rẹ ẹni tó ti pẹ́ ní tó kún Dirty December, bíyà 5% àwọn tó kún Dirty December yẹn. I'm making my hair now, I'm coming from London, look at my braid, let's go together, let's go and eat. Jàpá, jàpá ní gbogbo gbogbo country, àwọn ló kún Dirty December yẹn. Mo kàn máa ń wò yín ni tẹ́ bá ti ń sọ̀rọ̀, màá náà àwọn eléyìí ò mọ̀ nǹkan tọ́lọ́run ṣe fún wọn ṣá. Ẹ gbéwèé wá láti Nàìjíríà, ẹ lè gbalé tó wù yín, ẹ lè jẹ nǹkan tó wù yín, ẹ lè gun mọ́tò, ó lè ṣe nǹkan tó wù ẹ́. Ẹ mọdún tí many of us fi forí pamọ́ lù yìí. Immigration ò ṣiṣẹ́ púpọ̀ mọ́ mọ́ wọ́n tún fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí sí láti February because wọ́n fẹ́ máa deport àwọn èèyàn. Immigration, tàbá rìn títí gan ibà àwọn ará London, stop and search ni. Àìmọye èèyàn tó máa ń kó ń gbà yẹn, wọ́n ti mọ àwọn ibi iṣẹ́ tó máa, ibi iṣẹ́ tí dúdú bá pọ̀ jù, wọ́n lọ kó wọn nìyẹn. Àìmọye ìgbà, ẹ bèrè lọ́wọ́ tó ti pẹ́ lu iṣẹ́ ẹ̀yin jàpá. Mo náwọn èèyàn ti pay dues, ẹ̀yin wá gbèwé wá, ẹ lè ṣiṣẹ́, ẹ wá ń bínú ipò wọ́n extend the renewal yín sí 15 years. Àní tí bá jẹ́ wọn sẹ́ 30 years ni, 30 years ni, kò fàjà. Ẹni tí ò bá ti tẹ́ lọ́rùn kó lọ lù mí. Ẹ fẹ́ mọ àwọn èèyàn tó ti wà ń lé ní, wọn ò máa gbẹ̀yìn. Ẹ lè rìn síbi tó wù yín, ẹ lè lọ síbi tó wù yín. Inú bus, thank you, wọ́n stop bọ́ọ̀sì, wọ́n kàn dá Peckham, thank you. Àwọn tó ń ṣe "Aunty, you wan do your hair?" Wọ́n ń kọ́ àwọn èèyàn ní 10, 10, 12, 15 years ago. Ẹ̀yin máa gbéwèé wá ní, wọ́n wá ní kẹ́ renew fún 10 years, ẹ̀ ń bínú. Ṣe fẹ́ gbọ́? Ẹ wúlò fún wọn tẹ́ bá lọ. Wọ́n mọ bó ṣe ń rí àwọn nǹkan wọn. Àwọn èèyàn gan tí ń apply fún iṣẹ́ láti Nàìjíríà ń sìn. Mo mèèyàn méjì mẹ́ta tó ń apply fún iṣẹ́ láti Nàìjíríà, tó dẹ̀ fún wọn wé. Ibi iṣẹ́ yẹn gangan ló fún wọn wé Nàìjíríà, ó fún wọn ní ticket, tọmọtọmọ lọ́kọ́ wọn wá lù yìí. Èèyàn méjì tí mo mọ̀, kò ń ṣe kẹ́ iṣẹ́ kẹ́ o. So gbogbo ètò ẹ̀sọ́ yìí, many people, many organizations wà lórí social media ń sìn, wọ́n ń wo application, wọ́n ń wo gbogbo ẹ̀. Àbí kò yẹ yín? Gbogbo pé if we go, the care system is going to be affected. Àwọn wo? Àwọn wo? Wọ́n sọ fún yín, dúdú ló ṣe overtime jù. Tẹ́ bá lọ bó ṣe ń lọ yẹn, àwọn kan ti wà tó fẹ́ ṣe overtime iṣẹ́ ẹ̀. Ṣe ti rí wọn náà ti ṣí skill workers sí China àti Japan? Àbí kan tí mo sọ yẹ yín? So please, ẹ dúpẹ́ o, ẹ dúpẹ́. Ní condition tá a bá rí láyè, ká dúpẹ́. Me, no matter where I am today o, I will be forever grateful to this country, grateful, because nǹkan tí mo jẹ́, nǹkan tí mo ní ìgbà tí mo wà Nàìjíríà, though I came from a comfortable family, but nǹkan bàbá mi ò ń ṣe nǹkan tèmi. Àbí kò yé yín? Ah, mélòó mélòó yín tẹ́ máa pariwo òṣì Nàìjíríà, Nàìjíríà, ìlú yìí ń gbà fún yín. Ẹ lọ sí Austria ni. Tọ́síà bá ti fún yín ìwé tẹ́tí di Australian, wọ́n máa sọ fún yín ní choose between one. Ìsìlẹ̀ kò jẹ́ Australia àbí kò lọ mú Nàìjíríà. Wọ́n máa ní kó choose ni. Gbogbo ètò tìlú yìí ń gbà kẹ́dí pálí méjì yẹn, wọ́n máa ní kó choose ni, because ìlú tí ò gbè yín, ẹ wá ṣe tẹ́ ẹ máa ṣe ẹ àmì ìtọ́jú ẹ̀ ló ṣe dùn mí fún Anthony Joshua ìgbà tó win boxing, tó wá fly flag Nàìjíríà. Ó dùn mí gan. Nàìjíríà kan ló make him who he is. United Kingdom made him who he is, not Nigeria. Let's respect the country. Ó wá win ní ìgbà tó wà Nàìjíríà, ò ṣe play boxing yẹn. This country made him who he is. Ó wá gbé flag Nàìjíríà, ó wá ní kó má bínú, kó má bínú náà. No, ẹ̀yin jàpá àtẹ̀bí gan táwọn wòra wa. Ẹlòmíì débi ní 40 years, ẹlòmíì débi ní 20 years old, ẹlòmíì débi ní 30 years old.
30 years old tẹ́ fi wà lẹ́kọ̀ọ́ yẹn sẹ́, kí ni Nàìjíríà fún yín? Mo mọ bọ̀dá kan mi gbàngbà yẹn, bọ̀dá Kọ́lá. Bọ̀dá yẹn 40, 41 years old ní bọ̀dá Kọ́lá dé lu yìí. For like good 15 years, bọ̀dá Kọ́lá ò lọ sí Nàìjíríà. Ó lóun ò ní lọ sẹ́. Ó lóun wà ní Nàìjíríà for 41 years. Ó ní nǹkan tí Nàìjíríà ò fóun fọ́jọ́ kan, ó ní ìlú ìfóun gbà tóun gbà within one year. Bọ̀dá Kọ́lá, èpè ló máa ń gbé Nàìjíríà ṣẹ fúnra rẹ̀ báyìí ló di so Nàìjíríà. Ẹ wá máa gbọ́, "Come, don't come, don't come to Nigeria." Kí ló wà ń bẹ̀? Abẹ́ ń ṣe èrè. Kí ló wà ń bẹ̀? Don't come to Nigeria. Kí ló wà ń bẹ̀? The only thing tí mo miss ní Nàìjíríà ló ń jẹ. Ṣe fẹ́ gbọ́? Àwọn tó ń lọ Nàìjà, tó nílé Nàìjà gan, wọn ò tún ní sunú ilé wọn tó bá dé Nàìjà. Hòtẹ́ẹ̀lì lọ lọ́sùn bọ̀, because ẹ gbọ́ pé ẹ ooru ti pọ̀ jù Nàìjíríà, ooru pọ̀ jù, àwọn ò lè tan generator mọ́jú, àwọn ò save. Don't come to Nigeria. Àbí kò ní dáa fún Nàìjíríà yẹn? Àbí kò ní dáa fún, kò ní dáa fún Tinubu? Bí tí VDM bá tún Nàìjíríà ṣe lọ́la ṣá, á padà síbẹ̀. Àwọn olòṣì. Ẹ rí story ni èèyàn kan lọlé ní 30 December. Ọ̀rẹ́ ẹ̀ tó ti ẹ̀yin tẹ̀jẹ̀ ń gbé ní diaspora, máa sọ fún yín, ọ̀rẹ́ tẹ́tí rí tipẹ́, má sùn mọ́ wọn o. Àgàgà àwọn tó wà Nàìjíríà yẹn, àwọn kan wà tán dánú wọn o, but many of àwọn tó ń gbé Nàìjíríà yẹn, tó bá ní o padà sílé, má lọ bá wọn o. Àgàgà àwọn tó ń wà careful. Bọ̀bọ́ yẹn lọ sí Nàìjíríà 30 December yìí ló lọ. Ọ̀rẹ́ ẹ̀ tó ó dẹ̀ lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀ ńlé. Ṣe fẹ́ gbọ́? Ìkànnì wọn dẹ̀ ní kó tẹ̀lé òun káwọn lọ wọlé tóun ṣẹ̀ṣẹ̀ rà. Ó dẹ̀ pa bọ̀bọ́ yẹn síbẹ̀. 30 December ni bọ̀bọ́ yẹn lọ fún 30 December. Wọ́n kún fún ìkà, wọ́n kún fọ́tẹ̀. Ẹ wo Anthony Joshua àtàwọn ọ̀rẹ́ tó ń lọ sí Nàìjíríà. Bọ̀bọ́ yẹn ń bọ́ta nínú airport, "Oh, I'm going to show you all the city of Nigeria." Kò má délé, ẹsẹ̀ ló fi wọ Nàìjíríà, òkú ẹ̀ lọ gbé wọn. Mo sọ fún yín, ká ní ìlú yìí ni àwọn ọ̀rẹ́ Anthony Joshua sí accident, wọn ò ní kú, wọn ò ní kú. Ìlú yìí, ẹ mọ bó ṣe máa ń ṣe wọn ni kọ́ save ẹ̀mí kan. Ṣe fẹ́ gbọ́? Àwọn tó ní disability nílùú yìí, ẹlòmíì, kí tún shock yín, bí ìlú ìṣẹ̀dá tó bá ti lóyún, tó bá ti rí ọmọ inú ẹ̀, ṣe ń gbọ́ mi? Tó bá ti rí pọ́mọ yẹn ní disability, wọ́n á pè ẹ́, wọ́n náà ọmọ yẹn ní disability, ṣó fẹ́ bí? Ẹ máa gbọ́ o. Ìwọ tó mọ pọ́mọ yẹn, àwọn ọmọ yẹn alálùbáríkà, wọn aṣoríire. Ó mọ pọ́mọ yẹn ó ti ní disability, kò ń ṣọmọ tó máa wú, tó máa da, tó máa ṣe dáadáa. Choice ẹni tó bá ní o fẹ́ bí, wọ́n á jẹ́ kó bí, wọ́n á máa fún ẹ lówó, wọ́n á tọ́jú àwọn yẹn. Ẹ lọ wọ àwọn ọmọ tó ní disability nílùú yìí, wọ́n mọ̀ pé àwọn ọmọ yẹn kò ṣe pé wọ́n máa wúlò àbí nǹkan kan o. Wọ́n á kẹ́ wọn, wọ́n á tọ́jú wọn, gbogbo owó ayé, gbogbo ògùn ayé ló máa fún wọn. Wọ́n á ń owó lé wọn lórí ni. The fact pé wọ́n mọ̀ pé wọ́n yìí máa kú. Ẹ gbọ́n mi ṣá, àwọn ọ̀rẹ́ Anthony Joshua, wọn ò lè kú tán bá wà ń lù yìí. Ṣe fẹ́ gbọ́ bí orí wọn ṣe gé kúrò yẹn? Ṣe fẹ́ gbọ́? Wọ́n yìí máa gbé wọn, wọ́n á mú orí yẹn, wọ́n yìí máa lọ wá nǹkan. Ọlọ́run, tó bá yìí yọ ẹ̀jẹ̀ tọ́yìn tí àyà wọn yìí mi, orí yẹn ò bá kúrò, mo fi ayé mi bẹ́ẹ̀ tìṣẹ̀, wọn ò ní kú. Olórí burúkú yín. Bí tẹ̀ tún ṣe rí Anthony Joshua yẹn, mo ní ẹ wo, kọ́ fọwọ́ mú Nàìjà for now, because mo máa ń wò pé òkè mi kúkú ní kúrò lẹ́kọ̀ọ́ tí n bá lọ náà, mi mọ̀ ọ̀yàn kankan, mi dẹ̀ ní bá yín lọ party. Ìwọ tó bá ti fẹ́ ṣe party, tó bá ti lè ṣe party ẹ̀ ní gbogbo tó dẹ̀ ti ṣe lọ́sàn-án, máa expect mi bẹ̀. Ṣùgbọ́n gbà tí mo tún wá accident tó ṣẹlẹ̀ yẹn, ah, àtúnrìn ní títì gan, accident tún ṣẹlẹ̀. Tá la mọ̀? O lè má kí alẹ́ sí pẹ̀lú driving gan, kí olórí burúkú driver tó ti mọ tí yóò kó wá kọlù ẹ, kó wá kọlù ẹ. Ẹ táwọn ọ̀rẹ́ tó mo ṣe sọ pé mo lọ Nàìjíríà ní next year ni, and all plan as is, I'm working towards it. Mo sọ fún ìgbéyàwó kan lọ sí Nàìjíríà, àǹtí yẹn lọ sí Nàìjíríà. Mo sọ fún gbogbo ìnàṣẹ rántí, ó wà party, kò jẹ kọ́kọ́, kò mú kọ́kọ́, Fanta ló mu, Fanta, kò mọtí, Fanta kò dẹ̀ dá sí cup, inú ìgò ló wà. Ẹ má gbọ́ o. Kò ń ṣe pé àǹtí ìtálíkà, owó wà lọ́wọ́ wọn o. Ó délé, ó bẹ̀rẹ̀ sí ní bí, mo ti sọ sókè yẹn, ṣe rántí? Ó bẹ̀rẹ̀ sí ní bí, ó ń bí gan, ó ti ń shut down. Ọlọ́run ló ní kí cousin wọn wà pẹ̀lú wọn.
Wọ́n sáré gbé wọn, wọ́n rush one of the best hospital ní Lẹ́kí lọ gbé lọ. Ìgbà tó dé Lẹ́kí, lọ́sítù Lẹ́kí, ẹgbọ́n kan tó sọ, wọ́n ní ó jẹ, wọ́n ní, sorry, wọ́n ní ó ní malaria. Ṣé malaria nìyẹn? Wọ́n ní malaria ni. Wọ́n treat àǹtí fún malaria for 3 days. Àǹtí wá rí pé òun ti shut down, air ambulance ló fi gbé because she's a British. Àǹfààní tà jẹ nìyẹn. Ẹ̀yin Nàìjíríà tẹ̀ gbé Nàìjíríà, àǹfààní wo lẹ jẹ? Tẹ̀wájú tọ́tọ́ fún yín ìwé tẹ́ ní ẹ̀yin ò ní gbà. Ẹ gbọ́ mi ṣá, ẹ gbàgbé sí pé a ní accident kọ́ta wá sick ká lọlé. VDM said something, mo dẹ̀ dín mú. VDM ní ó jẹ́ káàntó ní tìmọ̀ pé ìlú tóun ń kó àwọn ọ̀rẹ́ òun bọ̀ gan, wọn ò ní good health facilities, wọn ò ní anything standard for somebody tí nǹkan kan bá ṣẹlẹ̀, and it's true. Náà mo ń bí yín ní sẹ́ káàntì yẹn máa wò pé kọ́ wá kó pè àwọn family ẹ̀ bí wọ́n pè, wọ́n ṣe gbogbo ẹ̀. Àǹtí yẹn ti fẹ́ kú, ó ti shut down, wọ́n dẹ̀ yín treat ẹ̀ for 3 days for malaria. Ìgbà tó bọ́ ṣe gbé débí, ṣe fẹ́ gbọ́, wọ́n ní poison, wọ́n ló jẹ poison. So hospital tẹ́bá dẹ̀ mọ́yé 3 days láti ẹ̀ fún àwọn hospital Lẹ́kì, almost 5 million ló san, 5 million. So 3 days tó ń lò Lẹ́kì yẹn, ní hospital Lẹ́kì yẹn, wọn ò rí pé poison àǹtí yẹn jẹ, wọn ò rí. So kánàtí yẹn ká ní kò ní kó máa gbóhùn wọn bí ṣàbẹ̀pá àǹtí yẹn máa kú, God forbid, ṣàbẹ̀pá àǹtí yẹn máa kú, kò lè ṣẹlẹ̀ ń bì náà. Air ambulance lọ fi gbá àǹtí yẹn. So tá bá tẹ̀ sọ pé protect ara wa, Ọlọ́run máa yẹ kárí láburú ipọ́n rush yàn lọ sí hospital. Ẹ̀yin tẹ́ ń lọ, mo discourage yín o, iṣẹ́ lẹ̀ ń ṣe o. Òdógún ni ẹlẹ́mìí o. Èmi náà máa ń lọ tẹ́lẹ̀, but kò tí ì worst báyìí. Ẹbí àwọn èèyàn tó mọ̀ mí dáadáa, I go to Nigeria twice, twice in a year. Àbí kò yé yín? I go to Nigeria twice in a year. Kò tí ì worst báyìí. Ẹ bèrè, when I work, I show people where I am. Máa gbé fídíò. Kò tí ì sólè bẹ́ẹ̀ yẹn, kò tí ì sí pé wọ́n kidnap. Ẹ get, ó ti worst gan sìn. Àwọn èèyàn máa ń ṣe fídíò, even máa bá show àwọn èèyàn ibi tí mo wà, ibi tí mo wà, bí n bá yàgbẹ́, wọ́n mọ̀ everywhere. Àwọn tó máa wò mí máa wò mí báyìí. But you can't do that in Nigeria again. Ọ̀rẹ́ yín gan lè wá kidnap yín, Harrison lè wá kidnap yín. It's so scary. Ìtúrẹ́ mo ṣe gbé ìdí fún ẹ̀yin tẹ́ ń lọ. Àyà mi máa ń já. Kò tẹ̀ tún ṣàwà tó ti mọ̀ báyìí. O ò lè hide ní airport, o ò lè dodge airport UK lọ́tí máa rẹ́ pé wọ́n máa pe wọn ní àyèmí àti BJ lájọ wọnú train, plane, èmi àti BJ. Oh, I can't, honestly. Ask anybody that knows me láti 2000 and 2003. Àbúrò yẹn, 2003 tí mo ti kọ́kọ́ gbàwé mi ni mo ti ń lọ sí Naija. Ẹ̀ẹ̀mejì máa ń lọ sí Naija. Yes. Ẹ̀ẹ̀mejì ni máa ń lọ sí Naija. A máa ṣe fídíò, máa jáde alẹ́ because tí n bá ti lọ, tí bá ti jáde, tó bá ti dọ̀sán, máa wẹ̀, àwa ẹ̀ṣẹ̀ jáde, máa jáde alẹ́, a máa lọ club, a máa lọ ṣe máa ṣe fàájì gan o, máa lọ party. Mi lè ṣerú ẹ̀ mọ́ sí i. Bó wàá party gan, ò lè bọ́ta, ẹ̀rọ máa bá ẹ kọ́ máa jaṣọ láwọn ẹ̀rọ máa bá ẹ, driver tó gbé ẹ gan lè jólè. Ẹ irú kí lè yọ máa ní fowó ṣe? Ẹ ìbọn ṣéǹjì tí mo wá kó lọ pé mo fẹ́ ná, kí n kọ́kọ́ lọ sọ fọlọ́pàá kó máa tẹ̀lé mi kiri. Ọlọ́pàá tó tẹ̀lé kiri gan, ó lè jólè, ó máa tọ́ ẹ wọnú gbọ́, máa yìnbọn fún ẹni àti gbóríṣiríṣi. Ẹ irú kí lè yọ máa ní fowó ṣe? Ebi kẹrẹ aláriwo of Manchester ni gbogbo yín. A gbọ́dọ̀ a máa jọ ṣe fídíò bí lọ́jà màlẹ́ máa rí mi. Bathroom nìkan lẹ̀ tí ní rí mi. Gbogbo ibi tí mo ẹbí àwọn tó máa ń wò mí gbà yẹn sẹ̀, máa jẹ́ kí gbogbo yín máa rí mi, ká máa ríra wa, ká máa ṣe fàájì lórí fóònù. Tí n bá dọ́jà, ẹ wo nǹkan tó ń ṣe nìyó. Àdẹ̀ tí gbowó lórí Facebook ń bá yẹn o. Tá a bá sọ pé wọ́n ń ṣe, à ń ṣe content, èmi kàn like pé I carry people along. Ṣé you understand? Ask people now, my people are still there. Ẹ wo ọmọ tó lọ ń jọ sí, ọmọ tó relocate, ọmọ newscaster yẹn tó ń ṣe fan rice, olè ló wọnú ilé wọn, ibi tó ti ń sáfólè, ó fò bọ́lẹ̀, ó kú. Mélòó mélòó? Ah, ẹ̀yin tẹ́ ń lọ, president general among the nation ni o. President general, you cannot trust anyone. Even your family can plan your kidnap. Your family can plan your kidnap. Your friends can plan your kidnap. Harrison, president of kidnappers, he can plan your kidnap. Èló ni mo ní?
Èló ló wà l'account? Àwa ní ẹ pé ẹ lọ pàbúrò ẹ kó send owó nínú change wo. God bless you, sister Bimbo. Wọn ní àmàlà sport ní Sùúrùlérè. Èmi ni máa ń sọ fún wọn ibi tẹ́ máa ti jàmàlà ní, ibi tẹ́ máa ti ra súyà ní, ibi tẹ́ máa ti ṣe léyìn ní. Ah, èmi ò ní mi ní ìyá mi ní bàbá tí mo kúkú ń lọ bá. Kákọ́ lọ ṣe fàájì náà ni mo àwò pòkè gbogbo nǹkan táwa tiẹ̀ lọ náà táwa lọ ṣe. Oúnjẹ ni mo miss jù ń bẹ̀. Àwọn family mi ò sí bẹ̀, gbogbo wọn ló wà ní òyìnbó. Àbẹ́ get tí bá dẹ̀ need anything, àbí mo fẹ́ kẹ́nìkan wọ́n bá mi bójú tó anything, bàbá ọmọ mi ó wà ń bẹ̀. Mo sọ fún pé màtí bàbá ọmọ mi, we are very close. Òun ló bá mi bójú tó àwọn nǹkan mi tó wà ń bẹ̀, and I'm safe because bàbá ọmọ mi ni. Àbí kan tí mo sọ yẹn so ṣe rí pé I have no cause for alarm. Tí n bá fẹ́ jẹ orí ègúnfe lẹ́nìí, owó ló máa jẹ. Wọ́n ń gbé mi ń jẹran ìlú yìí. Tí n bá máa jẹ bí àtẹ̀ràn mi bá tán, gbogbo nǹkan tẹ́ ń jẹ ni mò ń jẹ ń bí. So kí wá ní first ẹni don't come to Nigeria? Àbí kò fẹ́ dá fún yín àtẹni tó ní kí n má wà Naija? Orí yín burú. Bí Amẹ́ríkà lè máa ní don't come to America, don't come to Canada, Nigeria. Ah, yèyé sọ pé your nail technician in Anthony. Ṣẹ́rí gbogbo wọn ló mọ̀ mí. Bí tí máa ti ṣe nail technician, máa fi bẹ̀ wọ́n gbogbo wọn. Gbogbo wọn ló mọ̀ mí. Mi hold nǹkan kan tí bá nọ Naija, and I don't want to go to Nigeria and be kí n máa cover ara mi, kí n máa lo nose mask fún kíni, kí n máa ní mò ń bojú, mò ń sá pamọ́. No, me, I want to be free. Tí yóò bá tiẹ̀ tilẹ̀ ṣẹlẹ̀ láyé gbà Tinubu, bí a ti president mi bá dẹ̀ wọ bẹ̀ ṣá, ẹ jẹ́ ká máa wò. But for now, ìbá ṣéǹjì tí mo ní ṣá, màá kọ́kọ́ gbọ́ ọlọ́pàá tó máa gbébọn tẹ̀lé mi. Àbó lórí burúkú làwọn ọlọ́pàá náà, àbáyé wọn ti fẹ́ bàjẹ́ ni. Èmi àwa máa sọ fún ọlọ́pàá kó máa tẹ̀lé mi. Ẹ̀ ní sóríire ẹ̀yàn ọlọ́pàá yẹn, orí yìí burú nílùú Nàìjíríà. Ah. Wọ́n mọ ara wọn bẹ̀ ṣẹ́mi pápáyàn ní gbogbo wọn bẹ̀. Ẹ̀yin diaspora, mo bá sọ̀rọ̀ sí àyẹ̀tọ̀ yín, followers mi tọ́lọ́ bá mi protect tẹ̀wá Nàìjíríà. Àbẹ́ ẹ̀gbọ́n mi. Àbọ̀ ń ṣí ere ni. Nobody can tell me not to come. Èmi ò kàn wá interested in my brother. Èèyàn kan ní your tailor wùn mí. Ṣe é báwọn èèyàn tó ti ń wò mí wọ́n ti pẹ́. Àbó lórí burúkú lẹ́ni tó máa ní kí n má wà Nàìjíríà, àbí kò ní dáa fún àbáyé òun àti Tinubu fẹ́ bàjẹ́ pọ̀ ní kí n má wà Nàìjíríà síbò. Sójà ìlú bàbá ẹ̀ ni ẹ̀ ní kúre gbogbo yín, àbí torí mo ti ń ṣẹ̀fẹ̀ tó bá yá mi máa lọ sẹ̀. Abẹ́ ń ṣe èrè, ayé yín gbogbo yín máa bàjẹ́ ni. There's nothing interesting in Nigeria again. That's why I'm not going. Nobody, nobody. Everything I said on my platform, I said it because I saw what I saw. So ẹ má dànù bí mi lọ́sàn-án yìí o. Ẹ má dànù bí mi. Mo ti ń ṣe good girl. Ẹ má dànù bí mi o. Èmi máa kàn fi gbogbo yẹn ṣeré ni. Àwọn olóṣì, èmi kówó lù jẹ ni. Àwọn tó kówó jẹ gan, ẹnìkan má wà Naija. Ẹ ń ṣe èrè, ẹ ní kúre. It's not interesting. It's not more interesting. That's why you're not seeing me there. I have a lot. Tó bá ní Nàìjíríà lé ní, mo ní wọnú ọjà, mo ní lọ ṣe shopping kankan. Ask anybody that knows me. I'm not going to Nigeria because Nigeria is death trap. Scary. No, ẹ jẹ́ ká fi Anthony ṣàríkọ́gbọ́n náà. Ṣoge makeup artist. Àwọn tèmi wà lórí Facebook, àwọn Facebook tí ń bá mi bọ̀ tipẹ́. Ẹ̀yin TikTok lè máa mọ̀, àtẹ̀yìn Instagram. Àwọn tí Facebook mọ̀ mí dáadáa, àwọn tí ń dárúkọ, àwọn tí máa fi mọ̀ wọ́n. No, let's make it make sense. Ẹ jẹ́ ká fi Anthony ṣàríkọ́gbọ́n. Anthony àtàwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n lọ ṣe fàájì lẹ́kọ̀ọ́ ni. Ẹ wò, ṣẹlẹ̀ ńlá ló ṣẹlẹ̀ sí wọn. It can happen to anybody. Tá a bá sọ pé òkè àfẹ́ fly ìrìn kọ́. It's scary. It's not because I'm scared of anybody. Tí bá dé kò lè ní ẹni tó bá fi pòkè BJ sọ nǹkan kan, ẹ jẹ́ ká lọ court náà. A máa lọ court ní àá dẹ̀ sọ̀rọ̀. Àbí ẹ tó bá fi pé òkè BJ ṣẹ́ òun, àbí ó máa jẹ́ ká lọ court náà. Àbí ẹjọ́ tó bá dá bí ṣá tó ṣe máa ní kọ́ lọ tún dá lẹ́kọ̀ọ́ ni. Ẹ kó nìṣó lẹ́kọ̀ọ́ náà. But I just don't want to go because it is scary. It is scary. I can't risk my life. Àwọn tó wo díndín ọmọ tó pa, tọ́lọ́pàá ò dẹ̀ ṣe nǹkan kan. Àárín àwọn ẹlẹ́ni kí n lọ kọ́ pa mí. Tí Nàìjíríà bá da lọ́la, máa wá sẹ̀.
Odindi ọmọ kú tí gbogbo wa mọ̀ pé èèyàn yìí ló pa ọmọ. Ó wà pẹ̀lú ọmọ tó kú 24 hours, 48 hours, 76 hours. Dèní náà, Nigeria Police ò ṣe nǹkan kan, governor ò ṣe nǹkan kan, wọn ò ṣe nǹkan kan. Ìbẹ̀lẹ̀ wá ní kémi lọ. Ẹni tó tún popular nìyẹn o. Ká má wàá sọ èmi. Ṣé ẹ̀yin fẹ́ jà fún mi? Èmi kọ́ lẹ máa ti pa. Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Holiday lọ́dún ìfẹ́ màá lọ holiday gan abi mi. Let me shock you this afternoon. There are better billion places. Ṣe fẹ́ gbọ́? Àwọn ọmọ mi méjì kan wà l'Amẹ́ríkà. Ìwọ tó fi pé Naija o, Naija o, even if you don't want to invest in Nigeria, you can invest in America. Ó ní àǹtí kan sìn. I don't want to talk too much because tó bá sọ̀rọ̀ jù gan, àwọn àjẹ́ wà lórí internet. Àìmọye ibi tó lè invest sí. Kò ní kó gbé bẹ́ẹ̀ náà, tó máa gbé fún ọ, tó máa gbé sí rent fún ẹ, tó dẹ̀ máa make owó ẹ. Ẹ́ àìmọye nǹkan tó lè ṣe. O lè ra holiday home sí Spain, o lè ra holiday home anywhere, o gbé fáwọn àwọn agents, owó ẹ̀ ń wọ account ẹni. Why you be fussy? Ah. Ó sad o, ó sad. I don't know. Ẹ máa rí kúlẹ̀, ẹ máa lọ máa torí yín bọ̀. Ah, mo wá bí yín ni, ṣé Nàìjíríà gan ṣọ́lídé ni ṣá? Gbogbo 30 December tí gbogbo wọn ń sunkún yìí o, ẹbí wọn pé kí ni nǹkan tó important bẹ́ẹ̀? Wọ́n rìnrìn alẹ́, wọ́n lọ club, wọ́n lọ party, wọ́n dẹ̀ jàmàlà. That's it. That's it. Mo mọ a lot of èèyàn tí mo mọ̀ nílùú tó máa sọ pé, "God bless you, my sister." The same club, the same people lẹ́ máa meet. Wọ́n lọ wọ àwọn Tiwa Savage. Tí n bá fẹ́ wò wọ́n, wá London, wọ́n wá Manchester. I'm not missing. I can tell you authoritatively. Ó wà ń bẹ́ party, the same people náà. I want to go to somewhere, I want to be free. Ẹni mi ti bá travel abroad, mo máa ń free. I want to be free. Èmi jẹ́ nìkan, mo lè mi lè park ara mi sínú ibì kan. Ọlọ́mọ jẹ́ kárí kò ṣe dáadáa. Wàá lọ Nàìjíríà sí, wọ́n á pààyàn, wọ́n á pa ẹgbẹ́ náà. Okay, somebody said, "Sister Bukky, if you have money, Nigeria is sweet." What is sweet about Nigeria? Is it the good hospital that is sweet? Is it the electricity that is sweet? No, tell me. Because you said if I have money, Nigeria is sweet. Make it make sense. In what way? I will put on generator 24 hours. There is no good amenities, no good road. I cannot drive at night. There is traffic. No, ẹ sọ fún mi, èmi ò mọ̀. Mo mọ̀ pé ó sweet nígbà kan. What is sweet about it? You go to parties, you go to clubs, traffic everywhere. You'll be sweating like Christmas goat. You can be in traffic for 10 hours. Okay, ọkùnrin ló sọ̀rọ̀, ó ní plenty girls. Òbò tẹ máa dó tó máa rán yín lọ sọ́run. No security. Ọ̀sán gan wọ́n kidnap. No, tell me, what is sweet? Ẹ sọ fún mi now. Because when you mean something is sweet, gbogbo holiday tí mò ń lọ lábọ̀dún sí, I enjoy myself. I want to go back. I want to do more holidays. Àbí? So tell me, ẹ ti sọ fún mi, so yeah, can you tell me what is sweet? Oúnjẹ tẹ lọ jẹ, àbí? Party tẹ lọ. What is sweet? Tell me. The sun. I might as well go to Spain and have a sun there. Tẹ bá ráwọn tó ní Naija is sweet, òbò àtòkótọ́ lọ́dún ló sweet mọ́ wọn. End of. Òbò àtòkótọ́ lọ́dún ló sweet mọ́ wọn. There is nothing sweet about it. It's the same recycling. You are just recycling. The same dirty December you did to this year is the same people they will bring next year for you. So what is sweet about it? Make it make sense. Tí bá fẹ́ ṣe fàájì sìn, we have some beautiful places in Manchester here. Àwọn Naija ló ń wọ̀n náà, but àwọn selected òyìnbó olówó ló ń lọ bẹ̀. Put on your clothes, dress nice, go there, sit down, drink. I don't drink, unfortunately. What you are making Nigeria feel like, you can make it happen yourself in where you live. There's a lot of fun in abroad. Ẹ̀yin lè make it fun fúnra yín. A lot. A lot. And when you say Nigeria is sweet, is it just about party? Because I want to, They will sell fake drinks. God bless you. Everything you buy in Nigeria is fake. It's fake. Middleman cannot live well. They can't live large. It is only the rich. You hear what you said now. Nigeria is sweet if you are rich. What of the less privileged? What of the poor? So they can't live a good life because they are not rich. They don't have money. They can't enjoy little, little amenities of life. Eh? Olówó gan tó tan generator, ṣó fẹ́ tàn mọ́jú ni? That's why many people are sleeping in hotel, because they cannot put the generator on. They tan generator yẹn mọ́jú. Fake friends. Wọ́n fẹ́ fògùn sí ẹ lára. Wọ́n fẹ́ lọ àìsíkí ẹ and you call them sweet. No, ẹ wo Àṣàbí, ìyàwó Portable. Why do you think ó fẹ́ para ẹ̀ sọ́run Portable? Because kò lè dá gbé, kò lówó láti survive. At least Portable yìí ń fún lówó oúnjẹ, ó yìí ń sanwó ọmọ, ó yìí ń fún lówó lé. Many ladies, let me tell you today what many of you don't understand. Many ladies tó lọ ń settle, tó lọ ń marry lẹ́ni, it is not by their wish o. If many of them live in this UK, many of them might not even be married. Òun lè ṣe máa rí pé tí àwọn obìnrin àtọkọ bá dé bíbáyìí, wọ́n máa ń tètè jà pẹ̀lú ọkọ wọn. Ṣe mọ̀ wáyé? Because wọ́n rí pé so mo lè make owó, so mo lè ṣiṣẹ́ fún ara mi láì máa wojú ọkọ ṣiṣẹ́, láì máa wojú ọkọ jẹun. Many of them are married today because they lack financial stability. If they were living in a comfortable country where they can fend for themselves, they will not get married. I can assure you that. But many of them, because they cannot afford three square meal, wọ́n máa lọ lóyún fọkùnrin, ọmọ máa bá gbé. Wọ́n máa sáré lọ kó sábẹ́ ọkùnrin. I am telling you, that is why you see many of them, when they relocate to United Kingdom, they don't want to have respect for their man. And the guy will be surprised. Oh man, respect me tẹ́lẹ̀. Oh man, worship me. Because you are feeding her. Many of them are in a wrong relationship back home. They are in a wrong marriage. They cannot live. That is why they die there. Because when they leave, there's nowhere to go. And so tell me, what is sweet about Nigeria? Look at Pastor Prick Okafor. Ogala was exposing him. Instead of him to take the blame, he went to give Ogala $10,000 to keep quiet, to come and manipulate the public. And you tell me Nigeria is sweet. Nigeria that you cannot, even if anything happened to you, there is no judiciary, no judiciary, no law. No law. Àṣegbé náà máa ṣe pa fún yín. They will be at fault. You will still come and beg them. And you tell me Nigeria is sweet. No, make it make sense. What is sweet about the freaking country? O lè máa lọ sí kí nǹkan ọbẹ̀ kó yaṣọ mọ́ ẹ lára. Tẹ bá dé police station, á fún ọlọ́pàá lówó. Wọ́n á ní kó máa lọ, wàhálà ẹ̀ pọ̀ jù. No, ṣé wọn ò sọ fún bàbá Mohbad ni? Wọ́n sọ fún bàbá Mohbad, bàbá ẹ lọ sí ọmọ yín, ọmọ tó pa kú ti kú. Ah ah, ẹ stop it. Olórí burúkú ló máa sọ pé Nigeria is sweet. What is sweet about it? I'm asking you. What is sweet? An average Nigeria cannot afford three square meal. An average Nigeria cannot sleep and have a fan on their head. An average Nigeria, they cannot afford healthcare system. And you are telling me Nigeria is sweet. What is sweet? Every police want to collect bribe. And you are telling me Nigeria is sweet. It's a failed country. Failed. And nobody should come here and tell me you are demarketing Nigeria. Màá gbé yín ṣépè ni. Mommy mi Erelu, look at my mommy, Erelu Victoria. She went to Nigeria to get some things for the wedding of her son. She came with boxes, MPs. Wọ́n ti bà box wọn jẹ́, wọ́n jí nǹkan náà ẹ̀. Even if you lock your box, they will, oh Jesus. And you're telling me it's free? It's free for the rich, the rich of the rich, not just your finishing money, not having 100 million in account and you say you want to flex. Flex for what? Nigeria, I pray Nigeria will not happen to any of you. That's when you know that Nigeria is not rich. Nigeria is sweet when you have money. What money? Even the no, even the rich. Do you think they are happy putting generator on 24 hours? Do you think they are happy buying petrol back to back?
Eh? Somebody went to hospital in Lekki, paid 5 million for 3 nights. They told her she has malaria. When she got here by air ambulance, she has been poisoned. And you are telling me Nigeria is sweet. No, put yourself in that lady's shoes. God forbid. What if the lady's family did not call and tell them to bring her here? She might have died. And you are telling me Nigeria is sweet if you have money. What money? Money that you cannot afford what you want? It is just the 1% of the 1%. And God bless Zuckerberg and YouTube. If not for the social media money many of you are making now, are you going to be saying Nigeria is sweet? Ẹ mọ iye ìyà tí many of you jẹ. Ẹ wo kíkí kíkí tó di sisi lé nìyẹn. Ó ròyìn ìyà tójú ẹ jẹ. Ọpẹ́lọpẹ́ ìgbà tí kíní ṣẹlẹ̀ tí gbogbo wọn ṣẹ̀ṣẹ̀ ń ṣe content. Gbogbo àwọn celebrity tẹ̀ ń rí lé nìyẹn. 90% of them, they cannot afford three square meal. Àgàgà àwọn content creator yẹn. Thank you for COVID. Many of those content creators you are seeing today, Nigeria happened to them. Thank God for Zuckerberg and Facebook and YouTube. They wouldn't have been able to afford three square meal. And you are telling me Nigeria is sweet. Nigeria that will kill your talent. Look at the boy VDM want to send to China to study more. That little boy, look at what he's making. If not for VDM, if not for VDM, they will kill that boy's talent. And you are telling me Nigeria is sweet. What is sweet about it? Ẹ lọ dóbò, ẹ lọ jẹun, ẹ lọ jẹ òṣì kan, ẹ lọ ṣe omblé. Ṣé omblé lẹ fẹ́ fi gbogbo ayé yín ṣe ni? The same set of people. When you go to Nigeria parties, especially this Yoruba Owambe party, the same people lẹ máa rí ńbẹ̀. So what is sweet about the freaking thing that's supposed sweet? Ṣé kí ṣọ́ọ̀kì yín? Tí n bá lọ Naija, 2 weeks ni máa ń lò. Tó bá ti ń bọ́ sí the second week, ó ti sú mi. No, ẹ má ṣe mí gbọ́. Mo máa ń enjoy dáadáa. As in the maximum. But tí n bá ti ṣe, tí bá ti ń bọ́ sí second week, ó ti sú mi because I'm fed up about the hold up, the and 24/7 ní iná wà níbi tí mo wà. Ṣó ti yé yín? But ó máa ń sú mi because the environment, the people, I'm fed up. I just want to come back. Honestly. I just, ṣówó ni ò sí ni. Mo ti ṣe gbogbo nǹkan, ó ti sú mi, ó ti ń boring. It's getting boring to me. So what is sweet about it? Ṣé ti rí Lẹ́kí tí gbogbo wọn pariwo ṣá? Ẹ ti rí. Wọn ò lómi gidi ń bẹ̀ o. Tẹ bá rí ọ̀rá tí gbogbo wọn, ọ̀rá pure water, pure water ló máa fi dáná, pure water ló máa fi sóúnjẹ. And you want to tell me Nigeria is sweet? No, what is, I want somebody to explain to me. Ẹ jọ̀ọ́, àyè máa ṣe topic yìí lẹ́ẹ̀kan sí. Bí a máa pe mi ní fóònù, a máa pe best caller kó wá pè wọlé. Bí a best caller máa enlighten wa. Because I want somebody tó wà ń bẹ̀ kó wá sọ nǹkan tó sweet nípa ẹ̀, bí èmi á rí from that aspect. But for now, òjò gbọ́dọ̀ rọ̀ Lẹ́kí. Mo wà lórí Instagram lánàá, èèyàn kan ṣó Ọbalẹ́ndé. Tẹ bá rí gbogbo gutter Ọbalẹ́ndé, wọ́n ti dàdọ̀tí sí. They have no control, they have no law, they have no, you know, ìlú tí ò sófin, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀, kò sófin ní Nàìjíríà. Oníkálukú kàn ṣe yánmayànmá bó ṣe wù wọ́n ni. And you see somebody like VDM that is giving us renew hope, that is renewing our hope. You want to bring him down. Ẹ ní kúre. Tí òjò bá rọ̀ Lẹ́kì yẹn, ẹ máa rò bọ́n wà inú swimming pool ni. Ah. I'm not contesting it. You said Nigeria is sweet. Tell me what is sweet about it? Because I cannot authoritatively tell you that United Kingdom is sweet. And what are the aspects of my sweetness? Àtijọ́ tí mo ti dé ìlú òyìnbó, iná mi ò kú rí. Even àwọn tí ò lówó lórí mítà, àwọn gan tó máa ń charge iná, bill lèmi máa ń lò. Direct debit máa yọ bill after every month. Okay, ẹ jẹ́ ká wò pé àwọn tó máa ń charge card, even tí tó bá tówó bá tán lórí card ẹ, ẹ máa gbọ́ níbi tí ìlú ìdádé, wọ́n ti bá yín fi bíi £5 àbí £10 extra free sórí card yẹn.
So tó bá yẹ pé náà tọ́mọ ẹ lórí, ó wá emergency ló ń pè ó yìí máa lò ó. Ẹ gbọ́n mi ṣá. Bí ṣe wà ní sí, tẹ́nìtì bá ṣẹlẹ̀, tọmọ mi bá pe ambulance, God forbid, within one minute wọ́n máa dé bíbá. Ẹ gbọ́n mi ṣá. Tí bá bọ́ sí títí sí pé mo fẹ́ sáré lọ sí long site, mo lè calculate time tí màá débẹ̀. Mo lè pè é kí n sọ pé màá rí ẹ 5 minutes, 5 minutes yẹn ni màá débẹ̀. Even tí accident bá ṣẹlẹ̀ ní tí ọ̀nà tí mo fẹ́ gbà yẹn tán block ẹ̀, màá yìí débẹ̀ 5 minutes, á fún mi ní another route. Nǹkan kan ṣọ̀tá mi sìn, mo kàn fẹ́ walking lọ sọ́dọ̀ GP, kò possible ní Nàìjíríà. Àìmọye àwọn tálákà tó ti kú ló bá pé wọn ò lè access nǹkan tó jẹ́ kó jẹ́ fún gbogbo public, wọn ò lè access ẹ̀, which is good health. Àìmọye tán ti kú, inú rírun péré ló pa ẹlòmíì torí kò lè afford 5,000 láti lọ hospital. Orí fífọ́ ló ń ẹlòmíì lọ sọ́run. And you want to tell me Nigeria is sweet? No, withdraw that statement. Going to parties, doing omble, eating kẹ́ máa ṣe food content káàkiri, that is not sweet. I told my sister yesterday, mo ní tí n bá ń ṣe content oúnjẹ ní fún yín lórí social media, ẹ máa pọlọ́pàá sí mi pé mo ti ń fẹ́ aníní. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe tí mo ń ṣe nílé. If you work, you can afford anything. Nàìjíríà, ẹ níṣẹ́, wọn ò provide iṣẹ́ fún yín. Èyí tó bá tún máa fún yín iṣẹ́ tó jọ́kùnrin, ó lè já gègé ni á fẹ́ dó yín. Èyí tó jóbìnrin á fẹ́ bóbìnrin sùn. No, ẹ sọ fún mi, what is sweet about it? What is sweet about it? Make it make sense. Ẹ lè ṣiṣẹ́, ẹ lè ṣe nǹkan kan. Bí ṣe wà ń sìn mí ṣiṣẹ́ ní weekend, tí bá fi pé, oh, mo need extra money, mo fẹ́ ṣiṣẹ́, má kọ pé bí iṣẹ́ ni náà. Ẹ mọ overtime tó máa dà síta, máa mú mo fẹ́. No, kò possible. Bí ṣe wà yìí, mo lè sọ pé mo need £1,000 next week, màá kàn ṣiṣẹ́ mọ́ṣẹ́ ni. Ẹ lè sọ bẹ́ẹ̀ ní Nàìjíríà. Ẹlòmíì kò tí ì mú oúnjẹ tó máa jẹ lálẹ́. Ẹlòmíì ó máa sanwó school ọmọ January, kò tí ì mọ ibi tó ti fẹ́ rí. Ẹnìkan sọ pé loneliness can kpai in abroad. That is if you want to be lonely, my brother. If you want to be lonely, loneliness has not killed anybody. There's people go to party, there's club, there's club, there's everything. Ìtorí bí tẹ mọ̀dé ní, ìtorí àárín Nàìjà tẹ wà ní. Nǹkan tó ẹ̀ ń ṣe ní Nàìjà ó wà bí náà. We have good restaurants in London, in diaspora as well. Ibi tẹ mọ̀dé ní, ibi tẹ rán ọ̀kan dé ní, tẹ bá dé àárín àwọn gathering kan, ẹ̀wẹ̀ kan ṣe ombilé bíbá ẹ̀gan ju Nàìjíríà lọ. Ẹ bèrè lọ́wọ́ àwọn politicians yín. Ẹ bèrè lọ́wọ́ àwọn politicians yín tó wá sílùú yìí. Ẹ bèrè lọ́wọ́ àwọn olówó yín tó wá sílùú yìí. Ìwọ tó fẹ́ kí loneliness pa ẹni. Loneliness báwo? And ṣé companion lẹ́yìn wá ṣe láyé ni? Àgàgà ẹ̀yin tẹ́tí bímọ, tẹ́tí nọ́mọ, tẹ́tí ní family, kí lẹ̀ ń wá kiri títì? Let your husband, let your wife be your companion. Let your children be your companion. Ẹ má ṣe mi gbé mi náà ti ṣe sẹ́yìn o, mo ti lọ party dáadáa. Ṣẹ́rí, wọ́n náà ń wọ́n ní backing sí. London dùn o, London dùn o. Ṣẹ gbọ́, èèyàn kan ní òun mu Jack Daniel, original Jack Daniel àti fish pepper soup. Bó bá ṣe tó bẹ́ẹ̀ jẹ́ ni, bíyàwó bó bá ṣe tó bẹ́ẹ̀ jẹ́ ni o. Èmi ò mi regret pé mo wà. I'm not lonely o. My children are here, my sister is here. If I want to eat now, mo ti sọ pé mo máa ṣe food blog mọ́ nsìn. Everything is in my freezer. Good food. Tí bá sọ pé òkè ọtí tó wọ́n jù mo fẹ́ mu, màá mú because mo ṣiṣẹ́ ẹ̀ ni. Kò sọ́lẹ̀ nílùú yìí, kò sí jobless people nílùú yìí. Àwọn tí ò níṣẹ́, ìlú fún wọn lówó. No, ẹ̀yin tẹ́ sọ pé Nàìjíríà is sweet, àǹfààní wo lẹ̀ ń jẹ ní Nàìjíríà yín yẹn? Old Kent Road, wọ́n ṣe jẹ́mbẹ̀, ẹja àti dòdò, wọ́n tẹ̀ ti pọ̀ jù. Kíní kan onígbín, wọ́n wà everywhere. Uber Eats títí wà ń sì tí wọ́n fẹ́ jẹ́ ní tí wọ́n á gbé wá fún mi. Stop ṣe bẹ́ẹ̀, ẹ má máa sọ pé Nàìjíríà sweet mọ́. Ẹ bá wa compete, ẹ jẹ́ ká ṣe challenge. Ẹ jẹ́ ká wà diaspora àtẹ̀yìn ṣe challenge. Ẹ má ní Nàìjíríà is sweet, Nàìjíríà UK is sweeter, UK is sweetest.
Torí ẹ̀ mo ṣe máa ń bínú tó bá ti ń bọ̀ wá ará UK. Àbórí yín burú ni. Nigeria is boring. Three people are living in five one bed one house. Their house is small. Ó tì ó bá ní kí lọ bá five bedroom house ni, ó bá ní kí lọ ra five bedroom house ni, torí mo fẹ́ gbé ilé tó tóbi. Petite ni ló ń pè, contemporary ló ń pè. Ilé queen gan kóńkòkó náà ni wọ́n ti bó ṣe mọ́ wọn ni. Seafood wà, gbogbo nǹkan ló wà sẹ́ẹ̀. Nàìjíríà tó lè fọwọ́ ẹrú máa bá ẹni wàá lọ fọlùdé mọ́, wàá máa wò rárá, wàá máa àyà máa já bó sùn gan kó wá gbọ́ gbàgbàgbà, ẹ̀mí ẹ̀ máa lọ sókè ní bí àwọn olè ló wá rob ẹ̀. Olè náà Nàìjíríà sì kán náà lọ rob bí kan, wọ́n wá forceful entry olúwẹ̀ ní second house. Ah, Nàìjíríà dùn o, ó dùn gbà táwa ń lọ, ó dùn, mi ní parọ́ fún yín, ó dùn. You walk on the street, ìrọ̀lẹ́ bí wọ́n ti bá rìn ní street wa yẹn, you walk on the street, you meet people, you talk to people, estate yẹn. But now you can't do that. Ṣé gbọ́? Táyọ̀ ní, "I went to Naija and I was extremely scared." Báwo ni wọ́n ṣe máa lọ fọ́lùdé tẹ́rù máa bá ẹ́? Gbogbo àwọn African countries ẹ̀ tiẹ̀, mo fẹ́ lọ sí, mo fẹ́ lọ Jamaica, mo fẹ́ lọ Ghana, máa lọ gbogbo ẹ̀ ní máa tọ̀. Ẹ má máa sọ pé Naija sweet. Oh, it used to be sweet. It used to be very sweet. I'm not disputing it, but not now. Not now. Wọ́n ti mess nǹkan up fún Naija gan. Wọ́n ti mess nǹkan up fún wa gan. Okay, Kenya, you will love it. Okay. Ẹ ṣáà fún mi láwọn African countries yẹn. Ah, oúnjẹ tẹ̀ ń jẹ lẹ́yìn Naija is sweet. Ẹ dẹ̀ lọ ń ṣe party. Ṣe party, party, party náà ni ẹ máa wá ṣe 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 ni. Ẹ mọ iye táwọn ọmọ yẹn ń ná sí party yẹn ṣá. Ẹ ẹlòmíì bàbá ní ẹ gbogbo party òun tóun lọ ẹ, òun ná bíi 2 million. Wọ́n máa ń ránṣọ náà, aṣọ ojú kan yìí náà ni, snatch yìí náà ni. Ẹ God bless you. Ọ̀pẹ bí Tóyìn Allen Ìkẹjà ń gbà yẹn. And come rain or shine, I will still love mainland than island. The only place I love island ni pé Ìkòyí, VI gangan mi sọ gbogbo àwọn Lẹ́kì, àwọn Àdágbẹ̀ta, àwọn Ìkòyí, Victoria Island, àbí kò yẹ yín? But mainland will always be mainland. Ah ah, ẹ rántí ni. Ah, kọ́lọ́n dágbà padà. Everybody want to scam you in Nigeria. Everybody. Everybody. They are not truthful. And you are telling me Nigeria is sweet. Ah, everything one way ni. Ojú kan yìí ni. Every 1st of December, Wasiu máa ṣe white party. Ẹ ti mọ̀, the next year náà ṣe wá ti ní 30 December. The same recycling ni. Do something new. Travel. Nítorí ẹ̀ travel ẹ̀ sọ pé Nigeria is sweet if you have money. Ibo lọmọ Fẹ́mi Ọ̀tẹ́dẹ́ láti ṣe party yẹn? Ẹ rán mi létí. Ó ṣe níbi mẹ́ta. Europe tó ti ṣe yẹn. Ó débì kan ló sọ pé ibì kan ò dùn. Ẹ rán mi létí ibi tó Europe, Monaco. Oh, mo fẹ́ rẹ́rìn. No, not Dubai, not Dubai, Monaco. Monaco is a very small city, but ẹ̀yin tẹ̀rí kankan tẹ̀rí ju Nàìjíríà lọ́lẹ̀ ní Nàìjíríà is sweet. Wọ́n á gbé yín tìrabà. Ẹ ní àwọn ọ̀rìn àjò kan, ẹ mọ̀ pé Nàìjíríà is nothing. Monaco, Monaco ni mo sọ, not Iceland, Monaco. Lọ́wọ́ iye tó ń gba hòtẹ́ẹ̀lì tó kéré jù mẹ́. Wọ́n ẹ gbàgbé ẹni tí òwúrọ̀ kan ló máa ní Nàìjíríà is sweet if you have money. Àmàlà ní Nàìjíríà, wọ́n ti ń ta àmàlà ń bí. Tèmi gan bá fẹ́ sábà, ẹ bá wò ó, máa ṣe food blogs fún yín sìn. Màá sí àmàlà ṣọ́ọ̀bù kan ta ògúnfe ń bíbà. Ṣebí December ta ṣe jollof rice, ògúnfe ni mo sè náà. Ògúnfe tó ń gbé pẹ̀lú awọ wá. Mo rà ní ṣọ́ọ̀bù kan ní open shop. Wọn ò pack ẹ̀ sínú freezer o, mo rí pẹ̀lú awọ. Wọ́n tó ṣiṣẹ́ tó lówó ló máa sọ pé ibì kan dùn, kìíní kan Nàìjà, Nàìjà, Nàìjà. Wà wọ́n ṣe fẹ́ gbọ́ owó tó máa ná Nàìjà gan á ju owó tó máa ná ní àwọn abroad yìí lọ. Ó dàbí kò yé yín, because Naija wọn á tọrọ tọrọ tọrọ. Bọ̀bọ̀ kan lọ sí Naija for the first time, ọmọ Naija ni.
Ó ní number one thing tó ń kórìíra Nàìjíríà pé gbogbo wọn ló ń tọrọ owó, gbogbo wọn ló ń tọrọ owó ní wọn máa. Ó ní tó bá lọ Nàìjíríà, gbé owó dání gidi gan, pé ìdajì owó tó bá fẹ́ lọ náà lọ́ máa tọrọ lọ́wọ́ ẹ̀. Ó ní gate man àtọrọ, police àtọrọ, ohun àwọn eatery àtọrọ, ó ní wọ́n máa tọrọ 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 tọrọ. Ṣé màá lọ sí àwọn abroad lọ ṣọlidé sí wọn àtọ? Àfi tí bá fẹ́ fún yàn, wọ́n ń tọrọ, wọ́n ń tọrọ, wọn ò ní lára. Àwọn abroad gan, tó bá travel gan, tó bá sick mbẹ, mo ti ní travel insurance, wọ́n máa gbé mi lọ sí hospital, wọ́n á treat mi. Ṣé o gbọ́dọ̀ sick ní Naija? Ẹ bọ́tà Coke fún ẹ, fake ni. Bọ́tà Maltina fún ẹ, fake ni. Bọ́tà wine fún ẹ, fake ni. Wọ́n ṣe Nàìjíríà sweet. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló sweet inú ẹ̀? Ṣáwọn olówó tẹ̀ ń rí náà, ṣé ẹ̀mí wọn ṣọ́nà àlàáfíà ni? Àwọn tó yẹ pé ojú kan lọ́ fi sojú kan lọ́la lẹ̀ ẹ pé àwọn nìkan ṣe jù ní, àwọn ló máa ní high blood pressure, àwọn ló máa ní hypertension, because ìrònú Nàìjíríà gan ó wà láyà wọn, àwọn gan suffer. Àwọn gan suffer. Nǹkan tó lè mú yín sọ pé Nàìjíríà is sweet, tí mẹ̀kúnnù lè afford oúnjẹ, tó lè afford nǹkan tó fẹ́, èmi náà bá yín sọ pé sweet. Ọlọ́run sọ pé mẹ̀kúnnù kó wáyé wá jìyà. Mo mọ ìka ò dọ́gba, but the little little things of life, let them enjoy it. Kọ́ má fi pé olówó nìkan ló ń jẹ rice lọ́jọ́ ọdún, olówó nìkan ló ń jẹ chicken níjọ́ ọdún. Ẹ̀mẹ́ pé believe àwọn Nàìjíríà nìyẹn sìn, olówó nìkan ló ń jẹ ẹja, olówó ló ń jẹ tilapia, olówó ló ń jẹ croaker. No, it shouldn't be like that. Àwọn kọ̀ọ̀kan wà, every one of us should be able to afford it. Ẹ jẹ́ kí n máa lọ, gèlè yín fọ́ mi lórí. God bless you. Ẹ rí boat accident náà, àwọn tó lọ ṣe omble, ṣe rí boat accident tó capsize yẹn? Ẹ rí ní New Year's Eve, wọ́n lọ sí party lórí omi, wọ́n wá ń padà bọ̀ sí èbúté, bí boat yẹn ṣe capsize yẹn, how many people ló kú náà? Àwọn tó mà kú pọ̀. Ẹ má máa sọ Nàìjíríà is sweet yẹn. Àwọn jàpá tán mọ nǹkan kan tó jẹ́ pé kíní àwọn ní kí ẹ máa sọ Nàìjíríà is sweet fún. Nàìjíríà is sweet wo? Kí ló dùn bẹ́ẹ̀? Nigeria is sweet. And do you know why all of them are saying Nigeria is sweet? Because they are able to oppress each other. They are able to oppress. Ìlú ìkòsẹ́ntórí ẹ, nobody oppress anybody. We are all equal. Bí ṣe wà, mo lè bá bàbá tó ní virgin yẹn, ẹ ti rí rí ṣá. Ọ̀rẹ́ mi kan bá wọ train ní London yìí, ó bá wọn wọ̀ ńjọ́ kan. You ẹ tí ẹ ní mo lówó yàtọ̀ sí tálíkà nílùú òyìnbó yìí. They park, they leave their car at home, they go on train. That is why they are saying Nigeria is sweet, because they can oppress. They want to show off, they want to oppress people, oppress the poor. That's why they are saying Nigeria is sweet. Ìlú yìí, ẹ̀gbọ́n olówó ẹ̀mọ́ tálíkà. Ẹ rí ní former prime minister wa tó ṣò ní African Asian shop tó lọ ra nǹkan, táwọn èèyàn ya fọ́tò. That is how this country is. Nobody oppress anybody. When you hear them Nigeria is sweet, it's because they are oppressing. No, wọ́n show off òṣì, wọ́n máa gbé fake jọ. Ẹ lọ wọ àwọn M's bag wọn yẹn, fake ní gbogbo ẹ o. Nàìjíríà ti fake báyìí ni mọ́. Àwọn wèrè, Nàìjíríà is sweet, kí ló sweet ń bẹ̀? Wọ́n fún yín lọ́tí burúkú, omi gan fake ni. Ǹzí màmá kan ló wà lẹ́kọ̀ọ́ tó sọ pé POS bẹ́ẹ̀ fẹ́ gbowó, wọ́n á charge, báńkì á charge, gbogbo wọn á charge. Báwo làwọn tálíkà ṣe ń make ẹ̀? Báwo làwọn mẹ̀kúnnù ṣe ń make ẹ̀ Nàìjíríà yẹn? Àwọn lànà wọn máa ṣe mí jù, àwọn lànà wọn máa ṣe mí jù. Bọ́ fẹ́ gba 500, wọ́n á charge wọn owó tí ò tí tó. Ẹ́ ìlú yìí, tó bá ṣiṣẹ́, bó ṣiṣẹ́ gan, wàá jẹ nǹkan tó wọ̀n ẹ̀, wàá mú nǹkan tó wọ̀n ẹ̀. Nàìjíríà kò rí bẹ́ẹ̀. Mẹ̀kúnnù tí ò ní kò lè jẹ. Àìmọye èèyàn ló tọrọ jẹ nínú ọdún yìí. Rice olówó ló ń jẹ lójú ẹlòmíì, chicken olówó ló ń jẹ. Òun lẹ fi pé gbà táwọn ọjà pàdé, gbogbo chicken, soft chicken táwa ò kí ń jẹ, gbogbo soft chicken Aldi, gbogbo soft chicken Lidl, àwọn jàpá ló máa rà á, wọ́n á máa ṣe content. "Look at this chicken, it's too much, it's cheap for £2." Ah, tí bá fi wọ̀nyí, wọ́n á rí. Mo fẹ́ ṣe chicken suya fọmọ mi sì, ó ti ń yọjú, mo ti promise ẹ̀ látàárọ̀. Chicken yẹn wà níbà.
Tí n bá yọ kí n jẹ́ kẹ́ wò ó sìn, ẹ̀yin tẹ́ sọ pé Nigeria is sweet. Chicken suya, mo máa peel, mo máa ṣí awọ ẹ̀, máa wá gé, máa fi sínú stick. Tí n bá fi wọ̀nyí TikTok, máa mú nǹkan wálẹ̀. Èló ló ta chicken yẹn? Pack of chicken, ìtàn mẹ́sẹ̀ ni o. Ṣó ti yé yín? Because mo like chicken breast gangan yẹn, kò ń dùn. So ìtàn chicken lèmi máa ń rà, máa wá pì lára ẹ̀, máa wá fi sínú igi, máa wá grill ẹ̀. Ó ti ń wò mí sìn pé mo promise òun chicken suya látàárọ̀, ó fẹ́ fi jẹ chips, àbí kò yé yín? Èló ni chicken pack yẹn? Bíi márùn ló wà ń bẹ̀. Márùn yẹn, ẹ lè gé sọ́nà márùn yẹn. Tẹ bá fẹ́ gé ní méjì méjì, á jẹ́ 10. Ńláńlá ni ẹlòmíì máa ń gé sí mẹ́ta. Èló ni mo rà? £2.15, £2.15. Ẹ lè rírú ẹ̀ láyé. Ṣe rí pé olówó lè rà, tálíkà lè rà? Ṣe fẹ́ gbọ́? No, mo tẹ̀ sọ not hard chicken, soft chicken yẹn ni. Olówó lè rà, tálíkà lè rà. Tó bá mú £10 dé Tesco, wàá ṣe shopping àtàwọn ọmọ ẹ̀ á jẹ. Ṣe lè mú £10 dé Nàìjíríà? £10 is 20,000. Ṣe lè mú £10 dọ́jà? Ṣe tẹ̀lé 20,000 fi ra nǹkan ní Nàìjíríà? Bí ẹ̀ ra panla, ẹlòmíì ó ti jẹja panla jẹja. Èmi tẹ̀lé ẹ̀kẹ́ ẹja panla yìí, ó ti jẹja panla jẹja panla, tiẹ̀ ti ta. Kó ṣe pé nǹkan mi òun jẹ náà, kò lè afford ẹ̀ ni. Ẹ wá sọ pé Nàìjíríà is sweet. Tó bá mú £10 ẹ̀, tó bá mú dáza, tó mú dé àwọn ṣọ́ọ̀bù yẹn, wàá yìí ṣe shopping. Family of two, ẹ jẹ, ẹ lè jẹ fọ́sẹ̀ kan gan. Ò ní ra àwọn tó wọ́n tó wọ́n ni. Ṣẹ́rí ìlú yìí, wọ́n ṣe nǹkan tó bá jẹ́ pé bó bá ṣe fẹ́ ni, tó bá jẹ́ pé ètò cheap dáadáa ó wà. They want everybody to have a taste. They want everybody to have a feeling of it. Kò ń ṣe Nàìjíríà tó yẹ pé olówó lè máa wò lókè. Nǹkan tẹ́ ṣe máa ń worship olówó Nàìjíríà nìyẹn. Òun lè ṣe máa ń wà táwà ní diaspora. Tẹ́ bá rárá diaspora tó worship olówó, olórí burúkú ni, kò níṣẹ́ ni. I don't give, I don't, mo ò fẹ́ mọ̀ ìyá ẹ̀ náà. Ó bá jólówó, ó bọ́ mi ni. Òun lè ṣe máa ń wà aráàlú òyìnbó, wọn rán yín Nàìjíríà. Tẹ́ bá rí wèrè obìnrin kan àbọ́kùnrin kan tó ń sáré tẹ̀lé olówó kiri, ẹ lọ wò wọ́n dáadáa. Ọmọ àtẹ̀rọ̀fọwọ́lé ni wọ́n, olórí burúkú ni wọ́n, oníjẹkújẹ ni wọ́n. Because tí bá mo sọ fún yín, tí bá fẹ́ extra 1,000 next week, máa ṣiṣẹ́ overtime ló máa jẹ náà. Ṣe lè ṣe Nàìjíríà ni? Ẹ wo omi tí mo sọ pọ́ńtà fún yín ní Lẹ́kí, wọ́n ń ta bottle of water ní 50,000, omi tó ń tà ní £1.49 bíbá. Kí ló dé tẹ̀ nira yín lára ní Nàìjíríà? Why? Ìnira yẹn ti pọ̀ jù. Àwọn olórí burúkú á tún náà wọ́n ṣiṣẹ́ wọ́n tún máa fi ní mẹ̀kúnnù àwọn náà làwọn fẹ́ lò, àwọn ní class, àwọn ní kinní kan. Ẹ̀yin wèrè dédé, wọ́n ní Nàìjíríà is sweet. Àbí wèrè ni ẹ́? Ṣó bọ́ mi ni? Ó lè ní gbogbo ayé ò bọ́ mi náà, àbí mo tọrọ jẹ lọ́wọ́ ẹni? Torí ẹ̀ lè máa ṣe láwọn olórí burúkú ọmọ, àwọn ọmọ tó ń tẹ̀lé Ṣẹpẹtẹ́rì kiri yẹn, tó máa lick ass, tó yẹ pé wọ́n máa kọ́ wọn ní nǹkan tó máa ṣe. Wọn ò lè lo common sense wọn because they worship money. They worship money. No, ẹ lọ wọ àwọn aláṣọ yìí tó ń ta àwọn aṣọ tó wọ́n lórí social media. Àwọn olè rògbòǹgà, àwọn ará diaspora ni. Gbogbo àwọn tó ń polówó lórí Instagram yẹn, ṣé rò bá àwọn ará Èkó ló ń rà lọ́wọ́ yín? Diasporans ló ń rajà ní gbogbo ọwọ́ yín lórí Instagram yín, orí TikTok yín. Àwọn diaspora ló ń rajà jù. Tí bá sọ fún yín nǹkan tí mo ní báyìí, ok, ẹ wo Ninja blender mi. Mo ní Ninja, gbogbo yín mọ̀ pé everything Ninja, I have it here. Ninja ni Ninja. Àtúntìra ọdún yìí, New Year yìí, Christmas, àtúra Ninja oven, mini oven. Mo ní Ninja, full set Ninja. Mo tún rí ìlọta kan tán náà ta Naija red, tẹ bá rí Naija. Anything, people can afford it here. Àfẹ́ tí ò bá fẹ́, tí ò bá kọ́ òun kó rà. Ah, poor, we are not poor. A lè má ní rẹpẹtẹ, but we can afford anything we want to afford. No, ẹ lọ múyàn kan wá. Gbogbo àwọn tó ní, mo máa ń rí gẹ́ẹ̀kan tó máa ní òun ship ẹran sí Canada, òun ship ilé lọ sí London. Kò ṣe ship ẹ̀fẹ́ yìí tẹ́ wà Nàìjíríà. Ẹ wo gbogbo àwọn tó láwọn ń ta oúnjẹ, àwọn ń deliver oúnjẹ ní Dirty December. Àwọn aráàlú òyìnbó ló ń tà fún náà. No, gbogbo Airbnb yín tẹ́ lọ fowó kún, ṣèbí tó bá àwọn aráàlú ìlú òyìnbó ni, because we can afford it. Ẹ ṣe polówó fáwọn Nàìjà. Ẹ wá sọ pé Naija is sweet. It's only sweet because we are contributing our money there.
Àwọn olówó yín gan, wọn ò patronize ní Nàìjíríà. Abroad lọ tí lọ́ọ́ ra nǹkan. Ẹ wá ní Nàìjíríà is sweet. No, make it make sense. What is sweet about it? Ṣáwọn olórí burúkú ọmọ àṣànà tó ń dó kiri, ìyẹn ní Nàìjíríà fi sweet? Àbí àwọn mọ́tò wèrè táwọn wèrè tó ń gbé kiri tó fi ń tákà? I'm not talking about the celebrities. So Burna Boy can afford it, Davido can afford it. Àwọn yẹn lè afford it, àwọn tó lè afford it ńkọ́? Ẹlòmíín lọ fún interview, kò lówó mọ́tò, ó máa sọ pé òun rìn, òun rìn ni. Ẹ̀dẹ̀ ní Nàìjíríà is sweet. Káwọn ọmọ ṣetán school, kọ́ máa ríṣẹ́. Ìyá wọn struggle struggle tó fi rán wọn lọ school ni. Wọ́n ṣetán, wọn ríṣẹ́. Wọ́n ṣetán, wọn ríṣẹ́. Ó dẹ̀ sọ fún mi pé Nàìjíríà is sweet. Ọlọ́run á bá yín wí tẹ́ bá sọ pé Nàìjíríà is sweet. No, make it make sense. Naija is sweet, Naija is sweet. Àwọn ọmọ ṣiṣẹ́, wọ́n rọ́jú kàwé tán, nínú ìnira ló fi kàwé yẹn, ipa wọn fẹ́ jẹ́yàn. Ẹlòmíì ti kàwé tán sìn, òun lẹ ṣe ló fi mú Pella tó lóun employ graduate, and you are telling me Naija is sweet. Pella employ graduate, Pella tọ́ka ó employ graduate àtàwọn tó ń ṣiṣẹ́ fún, and you are telling me Naija is sweet. Ah, no, no, no. If those are your definition of sweetness, I better don't want to taste it. If all those lack. Ìlú yìí, ẹni tí ò ní mọ́tò, tó bá ti ra bus pass ọ̀sẹ̀ kan, bus pass yẹn o lè fi wọ train, o lè fi wọ bus. Má sọ fún yín, ẹlòmíì lè má ní ₦1 kó tó gbowó, kò ní kú, oúnjẹ ti wà nílé, ó ti ní bus pass. Èyí tí olówó ti repo sí mọ́tò, ó ti tán. Ṣùgbọ́n Nàìjà, ṣó lè wà kó má ní 10,000 lọ́wọ́? Ọmọ wà nílé tán máa jẹun, ọkọ wà, gbogbo ẹ̀ wà. Ṣọ́ ní kíyàwó mọ́ yín lára ni. Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú nínú ọdún yìí jọ. Tó ẹ̀ máa ń sọ, tó bá ní owó yẹn, japa. Kò ní dáfẹ́ tó bá ní kẹ́ má jàpá. Olórí burúkú àwọn politicians yín, ọmọ wọn mélòó ló wà ní Nàìjíríà? Gbogbo ọmọ wọn ló wà ní òyìnbó. Ọmọ wọn ló wà Nàìjíríà? Èyí tí ò sí ní òyìnbó, wọ́n ti ń prepare bó ṣe máa jẹ́ politicians, wọ́n ti ń prepare bó ṣe máa gbé House of Senate. Máa sọ gbogbo nǹkan tó bá ní láyé ni kó fi jàpá. Tó bá lè jàpá, gbogbo nǹkan tó bá lè ṣe, mo support ẹ. Tó yẹ mi ṣe sọ fáwọn tó ń sọ pé ẹ they tell us to come here, ẹ dúpẹ́, ẹ máa rí ìwé fi ṣiṣẹ́, because Naija tèmi wò yẹn kò lè dá o. Ẹ gbàgbé ẹ. Ṣẹ́ni tó bá máa dá, Naija ló gbàdúrà jù, Naija ló ti ń ṣe prayer jù, Naija ló ti ń ṣe gbogbo nǹkan jù. Ó jẹ́ kó ti dá. Ọlọ́run dídì fìyà jẹ Naija ni ìtorí ànífẹ́ ara wa. Ṣé ìlú yìí ń lọ ṣọ́ọ̀ṣì ni? Gbogbo ṣọ́ọ̀ṣì ìlú yìí, wọ́n ti sọ di pub. Gbogbo church ìlú yìí, wọ́n ti sọ di pub. Ṣe rí viral video kan, àwọn ọmọ Ìgbò kan tó fẹ́ lọ fún end of the year church ní London? Gbogbo àwọn Catholic church tó ń dé, wọ́n ti gbogbo church ni. Làwọn ọmọ yẹn sọ pé irú ìlú wo ni wọ́n ò ṣe end of the year church? Ẹ wò wá, ìlú yìí is one of the best in the world. Naija ló gbàdúrà jù. Tó bá gbàdúrà, tọ́lọ́run bá fẹ́ gbàdúrà ni, ó jẹ́ kí Naija ti dà. Ìyà lójoojúmọ́, ìyà, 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 ìyà. Ṣọ́dá wa fún ìyà ni. And Naija is full of milk and honey. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà ni. Ibo ló ń kó yẹn sí? Very greedy politicians, greedy pastors. Wọn ò ní bá wọn sòótọ́ ọ̀rọ̀. Wọ́n dẹ̀ súnmọ́ president, ṣùgbọ́n ò ní bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ìyàwó Tinubu, pásítọ̀ ni, pásítọ̀ ni ní Redeem. Pásítọ̀ Adébóyè ò ní bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ọlọ́run ti rí Nàìjà tán. Ẹ wá ní ó máa yìí dá. Lọ́dún wo? Lọ́dún wo? Bàbá Jẹsẹ̀ kú, ìyá rẹ̀ mi kú, kò dá. Ṣé tèmi náà tí bá tún fẹ́ rìgì jòbì, ìgbà wo ló fẹ́ dá? Ẹ jẹ́ ká máa sọ́ọ̀sìn kó lè dá fáwọn next generation. Ẹ wá ń sọ pé Àṣàbí kan fẹ́ kú sí Portable lọ́rùn. Ó máa kú sí lọ́rùn because kò lè dá gbé, kò lè dá jẹun, kò lè dá sanwó lé, kò lè dá tọ́jú ọmọ ìgbà tí ò níṣẹ́. Ṣọ́ bí Àṣàbí àti Portable dá kọjọ máa gbé mi. Àṣàbí gan ló máa ní kí Portable f off. Ẹ má ṣì mí gbọ́ o, obìnrin ò ń bọ́kọjà ń lu yìí o, àbí kò yẹ yín?
Obìnrin ò kọ̀ kí ń gbà ni. Kò dàbí Nàìjíríà tẹ́ máa fọwọ́ lálẹ̀ fóbìnrin. Kò yé yín? Ọkùnrin míì Nàìjà á tún gbé girlfriend wálé. Ìyàwó ẹ̀ ló tún máa bá pọ́nmi fún girlfriend. Ṣó ní nǹkan tó máa ṣe ni? Ó máa sọ fún ni, ìyàwó ìyáálé ẹ ti lóyún ta, kò sí nǹkan tó máa ṣe. Ẹ lè ṣe nǹkan kan. Ibo ló fẹ́ lọ? Mo sọ fún yín pé mo mọ bọ̀dá kan, 50 years old ní bọ̀dá yẹn, ó ń dún ọmọ 17 years old. Ìgbà táwọn ọ̀rẹ́ ẹ̀ bí pé kí ló tó ṣe máa fẹ́ mọ̀ ẹ̀, ó tún fẹ́ ọmọ yẹn sílé. Ṣe fẹ́ gbọ́? Ìyá ẹ̀gan ló ti kó lọ fẹ́ bọ̀dá yẹn. Ìtòrò gbalé fọmọ yẹn, ìyá ẹ̀ ń gbé bẹ́ẹ̀, àwọn àbúrò ẹ̀ ń gbé bẹ́ẹ̀. No, no, no. Ẹ wo girl yìí, girl tó ń fẹ́ bàbá tó ugly yẹn, politician tó ugly yẹn, kí ló kọ ẹ̀? Ẹ rán mi létí ọmọ yẹn. Kí ló kọ ọmọ yẹn náà? Ọmọ tó fẹ́ man tó ugly tó fẹ́ pa, kí ló kọ ẹ̀? Regina. No, in Regina's right sense, do you think Regina will settle for Ned if Regina was living here? Regina want to survive and bring láti la àwọn family ẹnu iṣẹ́. No, will any responsible, as young as Regina is, do you think Regina will settle for Ned if not for financial stability? No, tell me now. Ẹ wá sọ pé ó love ẹ. Irú love wo ni ẹ? Ẹ ṣọ́ra yín o. Many of Nigerian girls today, they are settling for less. They are getting married. Even some of them are marrying rich men, not because they love them, but because they are looking for financial stability. Òun lè ṣe máa rí pé many of them, wọ́n ń gbé ọmọ àlè wá fọ́kọ because wọn ò nífẹ̀ẹ́ ọkọ tó fẹ́. Wọ́n fi ọkọ yẹn because of financial stability ni. Kò ṣe pé wọ́n nífẹ̀ẹ́ ọmọ yẹn. Òun ló dífá fún Pastor Prick Okafor tó fún ẹ̀gbọ́n àtàbúrò mẹ́ta lóyún. Ẹ gbọ́ mi ṣá. Regina Daniels will not settle for Ned if not because of financial stability. On Regina's right senses, she will not say pé ṣe pé àwọn sugar daddy kan máa ń fine. Ẹ mọ̀ ṣá. Ẹ̀pà yẹn ò fine, ó ugly, kò tún máa rá mú, ó look dirty. Báwo lẹnu ẹ̀ kọ́? Ẹnu arúgbó dẹ̀ máa ń rùn. Ẹ jẹ́ àmọ́ àlọ́. Ọ̀rẹ́ mi ti lọ, ọ̀rẹ́ mi tó fún mi lówó ti lọ ní. Wọ́n yìí máa fún mi cut letter. Ẹ jẹ́ màá lórí ń fọ́ mi, ọmọ mi ti ń wò mí, ó nídìí súyà. Ṣé fẹ́ kí n jáde lọ́la? Ẹ sọ pé àbí kí n má jáde? Tí n bá ti jáde lọ́la, I will see you all in 3 weeks' time. Ṣé kí n jáde lọ́la àbí kí n má jáde? Orí ń fọ́. Èmi náà wọ́n ẹ̀pọ̀ ẹnu mi ò dá. Ọlọ́run, ẹnu arúgbó máa ń rùn. Ẹnu arúgbó máa ń rùn. Báwo ló ṣe ń kìsì máa yẹn? Báwo ló ṣe bá sùn tó bímọ gan? Ẹ akọ́kọ́ mu star ẹ àwọn wítọ́ wọ́n ló ń lo drug. Báwo ni ó ṣe ní lo drug? Pẹ̀lú ráìsẹ̀sẹ̀ aláàbọ̀lé ajẹ́ kí nẹ́ẹ̀dì yẹn kókó bọ̀ òun dì. Very BJ enter heaven, I wan see something. Ẹ jẹ́ máa lọ. Èmi náà mọ̀ pé mo nice, kò ní kẹsàn fún mi. I love you all. Ó tọrọ má dàbí ìsọkúsọ ni. Ẹ wo bọ́mọ yẹn ṣe rí. Ó wá wò pò rẹ ní sẹ́tù pẹ̀lú bàbá Ned. Ned bàbá bá ń gbé sí. Okó ò lè le mọ́ bó ti wù kó le tó. Òun ló mú àṣànà tó lọ fẹ́ Mohbad, kò nífẹ̀ẹ́. No, ẹ lọ ṣe tí wọ́n statistics, ẹ lọ Google statistics ní Naija. Wọ́n ní 90% of àwọn ọmọ tó wà Naija ń sìn, àwọn tó marry, sorry, 90% of àwọn married couple Naija, ọmọ àlè níyàwó wọn gbé wá fún wọn. No, the statistics came out 2 days ago. 90% of àwọn ọmọ tó gbé wá sílé ọkọ tó bí fọ́kọ, ọmọ àlè ni. Ìkọ́ṣẹlẹ̀ recently, ọmọ mẹ́ta tó bí fún bọ̀bọ̀ yẹn, gym instructor ló bí fún. Gym instructor ló lóyún mẹ́tẹ̀ẹ̀ta fún. Wọ́n fẹ́ travel ni, wọ́n bá ṣe mọ̀, wọ́n fẹ́ lọ sí America, wọ́n bá lọ ṣe test. Luckily for them, ọ̀rẹ́ bọ̀bọ̀ yẹn ni doctor tó ń lọ bá. Ṣó ti eyín?
Sorry, wọ́n travel, mo ṣe mistake. Ọmọ yẹn sick, wọ́n wá gbé ọmọ yẹn lọ hospital. Bàbá ẹ̀ ló gbé lọ hospital. Wọ́n wá fẹ́ ṣe test, wọ́n wá gba ẹ̀jẹ̀. Ọ̀rẹ́ bàbá yẹn ní doctor. Wọ́n wá lẹ́jẹ̀ yẹn ò bá ẹ̀jẹ̀ bàbá ẹ̀ mu, pé bàbá yẹn wá ní kí ló mìn, ó lóun kọ́ ló lọ́mọ. Bàbá yẹn wá lóun ò tí gbà. Ó wá kó àwọn ọmọ méjèèjì tó kù wá quietly, ó wá kó wá. Ṣé ń gbọ́ mi? Wọ́n wá ṣe DNA àwọn ọmọ méjèèjì tó kù náà, àwọn ọmọ yẹn ń ṣọmọ ẹ̀. Now bàbá yẹn lówó. Bàbá yẹn wá gba private investigator. Wọ́n bẹ̀rẹ̀ sí ní investigate. Ó máa tẹ̀lé ìyàwó yẹn. Àṣé gym instructor girl yẹn, òun ló ń dó girl yẹn, òun ló ní àwọn ọmọ yẹn. Ẹni báwo ni mo ṣe mọ̀? Bàbá yẹn ṣáà get 10 years, and this is a girl. Kò sí ìlú tí bàbá yẹn, kò sí ìlú tí girl yẹn ò tí lọ. Bàbá yẹn ra, ìgbà tó ṣe 40 ẹ̀, bàbá yẹn ra latest Range Rover fún. Ṣé ń gbọ́ mi? Ó ní big store. Bàbá yẹn, tẹ bá wo kíní yẹn, àwọn èèyàn kan kọ́ síbẹ̀ yẹn gan pé àwọn ọmọ ẹni. Ẹ máa gbọ́ o. Meanwhile, gym instructor ló làwọn ọmọ. Investigative blogger yẹn, sorry, private investigator yẹn, ó ṣàbà ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣe sí tape. Wọ́n wá fẹ́ ṣe 10 years anniversary wọn, 10 years tán marry nìyẹn. Ṣé ń gbọ́ mi? Wọ́n ti invite everybody. Ó sọ fún girl yẹn pé àwọn máa ṣe big party, òun máa fún ní òrùka míì, òun máa present ẹ ní big gift. Ṣé ń gbọ́? Wọ́n invite àwọn èèyàn. Ọ̀dà alcohol tó ti ṣe party yẹn ní Ìkẹjà, gbogbo àwọn èèyàn ti wà ń bẹ̀. Bó ṣe gbàdúrà fún wọn tán, wọ́n wá ní wọ́n fẹ́ play video. Ṣé ń gbọ́? Ipe láti sọ story wọn láti 10 years ago. Bó ṣe fi fídíò sí ibi tí gym instructor àti ìyàwó ẹ̀ tó ti ń jẹ ìtẹ́ ara wọn, tó ń dì mára wọn, wọ́n ní girl yìí fẹ́ kú. Meanwhile, ilé tán rà, bàbá yẹn ti ta, ó ti gba everything lọ́wọ́ girl yẹn, ó ti gba everything kó tó ṣe gbogbo nǹkan tó ṣe yẹn. Bó ṣe walk away nù kíní yẹn ni ó kọ́kọ́ travel out. Ọ̀nà wa ń pè wọ́n ń bẹ́ kó jọ ẹjọ́ sẹ́yìn lè gbàgbé. Òun mò ń sọ fún yín pé many of these ladies tó ń settle fáwọn ọkùnrin nísìn, they don't marry for love. I can assure you that 99.9%, especially in Nigeria. In diaspora, they marry for love because oníkálukú lè ṣiṣẹ́, oníkálukú ní owó ẹ̀. But 90% of Nigerian ladies tó ń settle down lẹ́ni, mo lè sọ fún yín pé they don't marry for love. They are marrying for the material things. They are marrying for the financial gain. I can tell you that for free. Kọ́ mú gbogbo wọn lọ sí ìdí ayélujára kọ́ lọ búra, 90% tí wọ́n lè máa rí pé wọ́n ò nífẹ̀ẹ́ ọkọ tó fẹ́. Tí gbogbo àwọn ọkùnrin bá sọ pé àwọn fẹ́ máa ṣe DNA lẹ́nìí, 99.9% ọmọ tó gbé wá kò ń ṣọmọ wọn. Lajú ẹ, lágbára Ọlọ́run, ẹ ní gbégun eléegun. Bone of your bone, flesh of your flesh. Ìwọ tó wá gbé ọmọ ọlọ́mọ, ọmọ àlè wá sínú ilé ẹ, ṣé kí wọ́n ṣọ́ọ̀kì àwọn ọkùnrin kan mọ̀ o? Wọ́n sọ pé àwọn ò lè ìmí wọ́n sọ pé torí òun ti ń náwó lórí ọmọ yẹn. Jẹ́ wá sọ fún ẹ lẹ́nìí, ọmọ àlè tó wà nínú ilé tí ò tí ì ṣe nǹkan, kò tí ì dàgbà ni o. Tó bá dàgbà, ìwà tó máa máa wo ò ní láìkẹ́. Abẹ́ ẹ̀gbọ́n mi, no, ẹ jẹ́ ká fi Àṣànà ṣe case study. Táṣànà bá nífẹ̀ẹ́ husband of her youth, ọmọ Mohbad tó ń sọ yẹn, abẹ́ get me ṣá. Ah ah. Ìyá arúgbó, ìyá 80 years kan kú, wọ́n béèrè pé kí ló pa màmá dèní. Ìyá Àṣànà ò sọkú tó pa Mohbad. Ó ti ń dóko, ó ti ń ṣoríṣiríṣi. Tán bá máa wá sọ, ẹ máa gbọ́ o, àwọn ọmọ olórí burúkú ìrọ̀lẹ́ ayé tẹ̀ ń fẹ́ sìn, tán bá máa wá sọ, ẹ gbọ́, ṣé kó má move on pẹ̀lú life ẹ ni? Ṣé kó má move on pẹ̀lú life ẹ ni? Ah ah, ọkùnrin tó fẹ́, tó nífẹ̀ẹ́ ẹlòmíì, ìjọ tọkọ yẹn bá ti kú ló ti di opó, kò tún dóko mọ́, kò tún fẹ́ ọkọ mọ́. Ẹ mọ̀ ṣá, many of àwọn ìyá wa láyé àtijọ́, ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe fẹ́ ọkọ nìyẹn. Tọkọ wọn bá ti kú àbí tó bá ti fi ọkọ yẹn sílẹ̀, wọn ò fẹ́ ọkọ mọ́. Ẹ mọ̀ ní because ìfẹ́ gidi ló ní sáwọn bàbá yẹn. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé ìsìn, ìtòrí ìlànà pẹ́lá yẹn ṣe ṣe mí òpònú tó fẹ́ para ẹ̀ torí obìnrin. Ìjọ tó bá kú yẹn, ọmọ yẹn máa dókó mọ́ ẹ lára. Àwọn ọmọ ọ̀sìn, ẹ̀yin ọkùnrin ẹ fẹ́ marry, don't marry because of beauty. Àwọn tí ò fine náà ń ṣaṣẹ́wó.
Má sọ pé torí beauty o. Just pray to God to give you your own. Pray to God to show you your wife. Ẹ ní gbégun légun. Wàá gbọ́, mo kàn fẹ́ bímọ fún ni. Mi láìkẹ́ kí n kàn bímọ ni. Tí n bá ti bímọ, máa dàrú pẹ̀lú ẹ̀. Àìmọye ó ṣẹlẹ̀ sẹ́nìkan tí mo mọ̀ nílùú yìí. Mo forúkọ bò láṣìírí. Jàpá lẹ́ni yẹn. Jàpá ni. Wọ́n sọ níbi tí mo wà ní mo gbọ́. Ẹni tó mú wá lùi àsọkọ kò like ẹ̀. Ìyẹn lè fẹ́ ìtorí yẹn like ẹ̀ ló ṣe ní káwọn jọ máa bọ̀. Bọ̀ kò like bọ̀bọ́ yẹn, ó dẹ̀ máa sọ pé tóun bá ti bímọ, òun máa filẹ̀. Ṣùgbọ́n mò ń sọ fún yín lẹ́nìí sẹ́ pé many of àwọn Nigerian girls tó bá jẹ́ pé ìlú Ìlọ́wà àbí diaspora tó lè ṣiṣẹ́, tó lè make owó fúnra wọn, I am telling you, many of them, wọn ò ní wà nílé ọkọ lẹ́nìí. Ẹ rí gbogbo wọn tó lọ ń marry at early stage, kò ń ṣe pé ilé ọkọ wọn lọ, financial stability ni. Kí ló ṣobìnrin tó wà ní 21, 23 tí ò tí ì lè make owó fúnra rẹ̀, kó ṣiṣẹ́, àbí oní wà òkè wáyé tó lè ṣiṣẹ́, kó wà òkè, kó dẹ̀ kí wọn náà wà òkè láyà rẹ̀ kó tó lọ settle down? No, ẹ sọ fún mi. Gbogbo àwọn ọmọ Nàìjíríà obìnrin tẹ̀ ń wò yẹn tó ń ṣe for better for worse, àwọn ti marry yẹn, ẹ jẹ́ ẹ wá fi ìlú òyìnbó tọ́ wọn lẹ́nu wò, you will see their true colour. Ẹ rí pọ́n máa gbé ọkùnrin yẹn ṣépè ní pé ta ló fẹ́, ogun ló fi fẹ́ mi, ogun ló fi fẹ́ mi, mi nífẹ̀ẹ́. Àní big example sẹ́, òun ni Ned àti ọmọ yẹn, ọmọ kékeré, ọmọ 18, ìgbà tó dẹ̀ fẹ́ yẹn 17, kó wá lọ fàdúrà arúgbó yẹn. Ṣé mi pé àwọn bàbá aláyé kan, àwọn arúgbó kan, àwọn fine tó yẹ pé o lè do without them, you like the arúgbó, wọ́n máa fine, wọ́n máa clean. Ẹ̀pà ò fine, ó ugly. Bí dẹ̀ ṣe sọ sẹ́, ẹnu arúgbó tún máa rùn. Arúgbó fọnu, wọn ò fọnu, ẹnu wọn máa rùn. Bọ́n bá jobi, wọn á jọ arúgbó, wọn á jọ orógbó. Báwo lọ ṣe ń kiss? Àwa wí tán, wọn ní ó mu drug. Ó mu drug láti lè fi dóni. Ṣé kò bó kọ̀ òun kó mu drug? Ó mu drug láti lè dóbò ni. Màá wá sùn, irú bàbá yẹn á sùn lèmi lórí kí a má lọ́kọ. Àwùjọ ní kinní kan, orí yín burú. Kò nífẹ̀ẹ́ máa yẹn, financial stability ló jẹ́ kó fẹ́, kò nífẹ̀ẹ́ tó ń ṣe ẹ. Àwọn náà wà òkè kóhun tó fẹ́ wà òkè o. Tó bá wà òkè, tó wá láti ilé rẹ̀, ò ní lọ fẹ́ pa, ò ní lọ fẹ́ bàbá yẹn. Báwo ló ṣe wù ú? Ẹ jẹ́ ká máa lọ, a rí yín lọ́nà. Èmi náà mọ̀ pé mo nice, mi ì dẹ̀ fẹ́ ṣe violent lọ́dún yìí o. Ẹ tún ti bẹ̀rẹ̀, ó dàbí mi ní wá sórí social media. Mo tó ìgbà tí mo lọ gbàdúrà end of the year, mo dídì sọ fọlọ́run, mo ní Ọlọ́run, mi fẹ́ violent lọ́dún yìí, mi fẹ́ bú èbú. Mo ti ṣé mo ti bú èbú lọ́sàn-án? Ṣé mo ti bú èbú? Ẹ sọ fún mi. Ẹni kí n come tomorrow. Ọ̀rẹ́ mi tó fún mi lówó nìkan ni máa come for. Gbogbo yín máa block yín, òun nìkan ló máa dáwó mi torí ẹ̀ fún mi nǹkan. Kí la tún fẹ́ sọ? Ó ti sún mi. Ọmọ mi, mo fẹ́ ṣe súyà fún ẹ pa ní ẹ pa ní ẹ bó ṣe very ugly. Àwọn aṣojú bojú asín, kò fine kankan. Mi mọ nǹkan tó fi mọ wọn yẹn. Ah, àwọn ọmọbìnrin kan try o. Èyí òbò kò lè dó dáadáa. Á mu Viagra, mu Viagra, mu Viagra. Pẹ̀lú Viagra àgọ́ yẹn ò lè le. Ẹ wá sọ fún mi pé love ẹ, abólórí burúkú ni love. Kí lẹ ń pè ní love Nàìjíríà yẹn náà? Èèyàn fẹ́ gbẹ grandfather ẹ̀ pàgọ́ ju bàbá ẹ̀ lọ, ẹ wá no love ẹ, àbórí yín burú ni. Àbí ó tún wá ń fẹ́ ìgbà tí ò expose ṣèbá tẹ̀ tún fún ẹlòmíì máa ń fẹ́ ugly man. Tó bá dénú ayé ugly man yẹn, gbogbo skin routine, skin care, atọ́jú ẹ̀, máa yẹn máa fine. Èmi o, tí n bá fẹ́ ọkùnrin tí ò fine, èmi ò tẹ̀lé fọkùnrin tí ò fine, but at least I wà average. Ẹ fún mi ní 2 months, ẹ máa níṣẹ́ ni ẹ ní ṣóúnjẹ tó dáa fún, tọ́jú ẹ̀, wọ jẹ́ kó wọṣọ tó dáa. Ẹ wẹ̀ pa yẹn, á lóun káwọn ọmọ jáde ìgbà tí gẹ́ yẹn ti filẹ̀. Á lóun á wọṣọ, aṣọ yẹn á dọ̀tí, gbogbo aṣọ yẹn á ti ká mọ́ lára, á roll mọ́ lára. Á olówó tó dọ̀tí bẹ́ẹ̀ yẹn. Ah, ẹ̀yin obìnrin kan try o.
Kò tún lè tọ́jú bàbá yẹn, kó fún ní skin care tó dá, kó jẹ́ kó máa dán. Ṣe ìpẹ́ lómi máa ugly, ó máa dán. Ẹ̀pà ò fine, kò dán, kò fine, kò wọṣọ gidi kan. Ó dàbọ̀ ní lọ́ọ̀yà lẹ́pa, ó dẹ̀ ti gbé bírí kó má wà fún mi ní court letter. Jẹ́ máa lọ. Ìró àti bùbá mo ètì jù láyé mi. Ẹ wo ìró yẹn ti rí yamayama lára mi. Ó ti rẹ̀ mímì tí ìjẹun látàárọ̀. Mounjaro mi 12.5 mò ń gbà ń sìn, so ó ti weak mi gan. Mi ì fi nǹkan kan kẹnu látàárọ̀, so kò ṣe pé bí ń pa mí o, but mo ti weak. Jẹ́ ká máa lọ, máa rí yín. Ewé láti ìsọ̀wọ́n mi torí ọlá kí ló ṣe? Ṣé yẹn ṣé rí? Mo ti sọ fún yín tó lọ́ yìí di níwájú Wàsíù. Bí Wùmí torí ọlá kọ́lẹ̀ sọ tó ń jó báyìí wájú Wàsíù bẹ́ẹ̀ tó ń dó àwa wí tán, ó ní Diary Kitchen Chef kò jẹ́ kóun wá bóun ṣe promotion lé òun. Ṣé tó bá yẹ pé Kitchen Diary ti jẹ́ kó wálé ẹ̀ náà, bó ṣe máa yí ìdí tó máa ṣèdí lójú ọkọ ọlọ́kọ ni. Ẹ̀yin ọmọ oní tíátà, ẹ ṣé wá dọ̀tí báyìí náà. Ẹ̀yin ọmọ oní tíátà, mo dẹ̀ ní mi fẹ́ bú yín lọ́dún yìí o. Ẹ̀yin ọmọ oní tíátà, kí ló ṣe yín náà? Wàsíù tún sọ pé mi ì fẹ́ wò ó, mi ì fẹ́ wò ó. Ó bá kúkú mú gbogbo ẹ̀ báyìí, ó bá yọ báyìí, ó bá yọ báyìí pẹ̀lú aṣọ ṣíìnì tó wọ̀. Mo fẹ́ fi violence bẹ̀rẹ̀ ọdún yìí ni. Ẹ tí rí fídíò yẹn ni, ẹ rí ó wọ fún rọbà, ṣé ń gbọ́? Ṣé mo pé ó nídìí, ó wá lọ́jọ́ wájú Wàsíù. Gbogbo yín tó bá gbé kọnu wèrè kankan wọn wá pé kẹ wá fún wọn lówó pé wọ́n sick, ẹ má fún wọn o. Ṣé ti róhun náà? Wàsíù tó ti yó, mo máa ń wọ àwọn tí ò yó tọ́nà fún Wàsíù. Wàsíù tó ti yó, ẹ wá gbé béèlì, ẹ máa ná fún Wàsíù. Èmi ò lè náwó fún Wàsíù. No, ẹ wò mí dáadáa. Ìgbà tí Wàsíù lọ kọrin fún àbúrò ọ̀rẹ́ mi tó fẹ́ ọmọ Àwùjalẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ follow mi Facebook, ẹ máa rí gbà yẹn ta lọ sí Ìjẹ̀bú Òde, ṣe rántí? Wàsíù ló kọrin ní engagement, àbí kò yé yín? Bí Wàsíù ṣe ń kì mí nì, mọ́mí ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ yà wà lórí stage, bó ṣe ń kì mí nì, mi ìná tẹ́ ń kọ̀bọ̀, ijó ni mo fi yẹ́ wọn sí. Báwo ni màá ṣe máa náwó fún Wàsíù? Make it make sense. Wàsíù, ẹ wá láwọn ọmọ ní tíátà tó yó tẹ́bi ń pa, táṣọ òpé méjì lọ́rùn wọn, àwọn amúbẹ̀lì. Èmi àdìgbà tá a ṣe patí tán, mọ́mí ọ̀rẹ́ mi fẹ́ fi mí ṣe yẹ̀yẹ́ pa. Wọ́n ní Búkì, ìjọ ló fi yẹ́ Wàsíù sí. Mo ní mọ́mí, ìbá ṣẹ́ńjì tí mo ní kí n ti lọ́nà fún wa, Wàsíù náwó fún jù mí lọ, òun ló jẹ́ kó náwó fún mi. Màá wá mówó mi. No, ẹ make it make sense. Adébẹ́ndẹ̀ mi òyòyò, àwọn Fẹ́mi Akínsanmi òyò, ibo náà wà lẹ́nìí? Ibo náà wà? Màá wá mú owó mi. Ẹ má ṣì mí gbọ́ o. Bàbá àrà mo lè ná Ajídára, gbogbo àwọn tó ń upcoming yẹn, máa náwó mi fún wọn. Èmi á wá mú owó mi. Wàsíù tó lè rà yá mi àti bàbá mi pa, Wàsíù tí ó mọ̀ bí yẹn náwó fóun, màá wá mú ṣéńjì 100,000 mi, màá máa ná 20 20 bill. Àbórí mi àá, orí yín ti burú o. Ẹ̀yin tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, agbáwọn tó ní fọ̀tọ́ ní èkánná, ẹ̀yin elébi tẹ́ ẹ̀ yó, aṣọ gidi ò sí lọ́rùn yín, bàtà gidi ò sí lẹ́sẹ̀ yín, báàgì gidi ò sí lọ́wọ́ yín, gbogbo ayé yín fake ni. Owó tó yẹ kẹ́ fi rán, owó tó yẹ kó fi raṣọ gidi sọ́hùn kó lọ́jọ́ Wàsíù. No, it's not about kó lọ spray. Ah, lọ dágbà padà. Tí n bá lọ party ńgbà yẹn, I don't need to spray for you to recognize me. Sórí nǹkan tó wọ̀ ló máa command respect. Ó mọ ní. No, ẹ lọ bí àwọn tó mọ̀ mí. I don't fight to go and dance in front of olórin. Ibi tí mo jókòó sí ni máa command respect, because ìrísí mi lásán wà wò pé no.
Olórin just because you want them to sing your praises. I don't do that. No, ẹ béèrè lọ́wọ́ àwọn tó mọ̀ mí. Mi irú àwọn Ajídára, àwọn upcoming musicians, mo lè ṣe fún wọn. But Wasiu Ayuba, Sunny Adé, àwọn ló máa náwó fún mi o. Wọ́n á kì mí pamọ́ ní lọ́tẹ̀ nǹkan. Ìyẹn tí bá tiẹ̀ wá tún dìde lọ jó. Ibi tí mo jókòó sí ẹni máa jókòó sí o. Àwọn gan ló máa wò ó lọ́ọ̀kọ́ pé ẹ lọ gborúkọ àǹtí yẹn wá, ẹ lọ gborúkọ àǹtí yẹn wá, because ìmúra mi ti command respect. I don't make noise. Máa lọ máa báyìí ní ṣéǹjì tí mo mọ bàá wà tí mo ṣe orí yìí burú. Adébẹ́ẹ̀dẹ̀ mi òyòyò ibo náà wà lẹ́nu iṣẹ́. Wùmí Toríọlá, owó tó yẹ kó fi raṣọ, ó wá mú yín lọ fi. Ẹ jẹ́ àmàlà. Ẹ̀yin ìṣàfẹ́ jẹ́ kí n violence ṣá. Fétíà náà náwó. Ó ṣí restaurant tàbẹ́òkúta kòtà, ó ṣí restaurant sí Èkó kòtà, òun náà ná bẹ́ẹ̀lì. Àwọn MC Olúọmọ kò fún un. Àwọn olóòmọ. Mo kórìíra behaviour yẹn. Ká gbé bẹ́ẹ̀lì dání, ká wá gbé bẹ́ẹ̀lì dání. Mo máa hate kìíní yẹn o. Ṣé èmi nìkan ni àbẹ́yìn kan wà tẹ́ ẹ̀ like ẹ̀ náà? Mo dislike attitude yẹn. Peradventure bí a mo wá lọ party, àwọn tajọ dúró kò yé yín, wọ́n gbé bill dání wà láìtàlá, wọ́n ń bèèrè yẹn ni máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan náà. Bó bá wọn kò kì mí, mi kúkú ní kò kì mí bí ẹni tó ń ṣe nǹkan ni mo lọ náwó fún. No, ẹ fi skoro yẹn lẹ̀, Adémọ́lá àbí ex Farida, ẹ fi yẹn lẹ̀. Owó tó ná fún Wàsíù, kó má lọ fi ra Mounjaro, kó má lọ fi ra Mounjaro. Ó nígbà táwọn blood pressure bá mú, ẹ bá mi pọ̀ sí ẹ̀ fún Adémọ́lá. Ẹ yọ ti dáríge ni. Mo rí ní party kan tó wọ bàtà obìnrin, ó wọ crocs obìnrin, ó wọ aṣọ obìnrin, ó gbá báàgì obìnrin. Ṣó ti dáríge ni? Ẹ bá mi kọ́ ọ̀tí ẹ̀kẹ́ bá ń fún skoro. Ẹni owó tó ná fún Wàsíù yẹn, kó lọ fi ra Mounjaro àbí kó fi gé ikùn ẹ̀, kí ọ̀rọ̀ Farida má wàá ṣẹ mọ́ lára, torí Farida sọ pé kò sóko lábẹ́, torí ikùn tí mò ń wò yẹn, mi ìrò bí nǹkan kan lè wà lábẹ́. Abẹ́ ẹ̀wọ̀n skoro ni ex Farida tó ṣe pepper den wedding, ẹ̀ rántí mọ́ ni tó ṣe pepper den wedding. Wọn ò ní fowó tẹ́ bá dẹ̀ dénú ilé, many of them ẹ ní lè mọ mi. Nǹkan kan tó ń pa Nàìjíríà kú nìyẹn. They are not comfortable, but they want to show off. Èmi màá náwó fún Wàsíù. Ẹ bá mi kọ́ tiẹ̀ sẹ́, ẹ bá mi mú bi tí Wàsíù ti ní mo náwó fún wọn. Ẹ bá mi kọ́ tiẹ̀ pé BJ sọ pé ẹ wá kọrin níjẹ̀bú Òde ní party ọmọ Àwùjalẹ̀, ó níjó lòun fi yẹ yín sí, òun ò náwó. Àdó ó fẹ́ kí mi pa. Búkì o, Búkì o, ọmọ bàbá mi Jésì o, ìjọ mi mọ́lá tọ́wọn. Wàsíù kọrin títí ó tún kọrin ìṣẹ̀lẹ̀ fún mi. Ọmọ bàbá mi ni o, mo mọ daddy ẹ̀ ní Makoko, daddy ẹ̀ ní bàbá kan o, bàbá dada, bàbá dada. Ijó ni mò ń jó, mo wá rẹ́rìn, mo jó tán. Wàsíù ya kẹ̀yìn sí mi, ó yà ń kí ẹlòmíì. Ṣé mo tiẹ̀ bá kọ́kọ́ gbé purse lọ ni? Mi ní gbé purse lọ sójú agbo. Tí n bá gbé purse lọ ló máa rò bówó wà ń bẹ̀. Ẹni tó ń ṣe nǹkan tí mo lọ yẹ́ sí, mo ti fún lówó. Wípé kí n máa spray ẹ̀ gan, I won't do it. I don't. Wọn ò fi kọ́ èmi. Purse lọ ló máa retí pé ó máa yọ owó jáde. Gbà tí n bá ọwọ́ bí ṣe máa ọwọ́ mi máa rí funfun lẹ́lẹ́ ní máa fi dówó ojú agbo. Ọwọ́ mi máa rí funfun lẹ́lẹ́ ní máa ṣọ́pá lọ, ṣọ́pá lọ, ṣọ́pá bọ̀, gbogbo ọwọ́ yẹn máa fi jó. Kó tètè mọ̀ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Wùnmí Toríọlá ó wá wọ last grade Temu full rubber, ó wá ná bẹ́ẹ̀lì fún Wàsíù. Ó ti dà àríra lọ́la. I love you. Kí ni mi ti fẹ́ tán? YouTube, ẹ̀yin YouTube, máa rí yín lọ́la, ṣẹ́gbọ́. Critically low. Ẹ jẹ́ kí n save ẹ̀, kí n end ẹ̀, kí n save ẹ̀ kó tó tán. Okay.